Prime Boy ò mọ nǹkan kan ju ibi tó sọ yẹn lọ. Èèyàn tí ò bá Hold on, please.
Olórí ẹbí.
Èèyàn tí ò bá wọn délẹ̀, tí ò bá wọn délé, kò lè mọ anything. Ìwọ̀nba bí tó mọ̀ dé ló ṣe ló sọ dé yẹn. Àwa náà dẹ̀ mọ̀ yí pé kò lè mọ̀ jù bẹ́ẹ̀ lọ because kò bá wọn délé. Tó bá kó bá wọn délé ni ọ̀rọ̀ yìí á tún yanjú ju báyìí lọ. Prime Boy á lè go deeper mọ́, kò lè go deeper délé. Ilé dẹ̀ ni wọ́n pa Mohbad sí. So Prime Boy ò mọ̀ ju ìtómọ̀ yẹn lọ. Tó bá dẹ̀ wàá mọ̀ later, tó wà tóun náà wàá gbọ́ later, tó sọjí later pé àwọn tóun náà, according to information investigation wọn àti lọ́ọ̀yà ẹ̀ náà, ó lè wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ̀, kò lè sọ because kò lẹ́ evidence láti back ẹ̀ up. Kò ní evidence láti back ẹ̀.
We are
Nǹkan tó bá dẹ̀ máa sọ tó lẹ́ evidence ẹ̀, báwo ló yẹ fẹ́ sọ?
We are on the same page, sir. On the same page náà lájọ wà. Kóun náà ro, kó ro deeply because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn, sir, neither wà nínú ilé, neither kò sí nínú ilé. He knows why these people are fighting before the kpain of Mohbad. Ó mọ̀ ìdí tó fi ń jà. So tó bá yí pé ìdí yẹn gangan ló padà wá lead to that death tó yóò dẹ̀ sọ ńkọ́, allegedly. Tó bá dẹ̀ wá jẹ́ pé ó mọ nǹkan kan náà tó wò ó pé ẹnu òun kọ́ náà ti máa gbọ́, allegedly. But the fact remains that ohun tó ti mú tí orúkọ ẹ̀ ṣì ń yọ, tó ti ń yọ, tó sì ń yọ, tó sì ń yọ at all time yìí, we should all think deeply.
Hold on. Hello. Hello. Good afternoon.
Yes, sir. You see, when we want to talk about this Prime Boy, we just have to be really, really careful. Because trust me, I want to be of the belief that Baba probably knows what he's doing. You know, the reason why I said this is this. Remember Prime Boy, when he came on Supreme platform, when Supreme was interviewing him, he said that when they got to Chief Priest Cubana's place, that Mohbad went in, then him and Wumi went to get food with this same driver. They went to get food and they came back. It was after they came back and they picked Mohbad up and they were heading back, they were heading to Ikorodu. That was when the fight started with Wumi. So now, what if Baba knows that there are some certain things that Mohbad must have told Prime Boy that Wumi didn't know? And while Mohbad was not there, Prime Boy told Wumi. Hence, Wumi got really angry and started fighting Mohbad. You remember, people also said that Wumi was speaking in favor of Prime Boy. That is it because you've grown so big? Is that why you're treating your friend this way? What if Baba knows that if Prime Boy didn't say those things to Wumi, Wumi wouldn't have fought Mohbad and all of this wouldn't have happened? Do you understand? I know that according to what we know, they said that there are some things that Mohbad felt comfortable telling Prime Boy because they are childhood friends that he could not say to anybody else.
Madam, this is what I was saying.
So
This is what I was saying. Prime Boy don't know much more than what he said.
Yes, sir.
He don't know more than that. That's all he knows.
I understand. I understand, sir. But what I'm saying is this, yeah. What if Baba knows that the whole situation, Prime Boy might not have idea of what went down in the house because he was not there. But what if the beginning of all of this fight with Wumi was because Prime Boy loose guarded and told Wumi what he was not supposed to tell Wumi, and all of this happened? Wow, what if Baba actually knows this? That's why he's bringing Prime Boy back. So let's just be patient and watch how this unfolds. Let us not really help Prime Boy to fight this fight. If we really want justice for Mohbad, let's just be watching and see where this leads us to. Thank you so much, sir.
All right, thank you very much.
Yes, sir.
Oníkálukú yín kàn ń that does not
The fact remains that olórí ẹbí.
Hold on, jọ̀ọ́, má bínú.
Ṣé kí n sọ̀rọ̀ àbí kí n
Má bínú, má bínú jọ̀ọ́, má bínú, màmá sí. Hello, àwọn ará Facebook ni. Hello.
Ẹ ra sà, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣe rí pẹ̀lú bí case ṣe rí, pẹ̀lú ọ̀sà, ṣe ń gbọ́ mi?
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ok. Pẹ̀lú bí case ṣe ń lọ, mi ní fẹ́ ká ṣáájú ẹlẹ́dẹ̀pẹ̀dẹ̀.
Kò jìnnà rárá. Tó bá jẹ́ wípé Prime Boy yìí ó ní n tó ń fi pamọ́ tí ò fẹ́ jẹ́ ká gbọ́, ó sì máa jáde síta. Ṣùgbọ́n pẹ̀lú bí tọ́rọ̀ dé dúró, I think Baba is just trying to bring him back into the case for distraction. That's what me I feel o. I don't know how true that can be. Ṣùgbọ́n ibi tí Prime Boy sọ̀rọ̀ dé yẹn, gbogbo wa rí wípé n tó mọ̀ ní èyí lọ sẹ́wọ̀n oṣù 4 kẹ́ni pé kó má lè sọ ohun tójú ẹ̀ rí níbẹ̀ tẹ́ pa máa tọrùn ẹ̀ bọ́ problem. I don't know if I'm making sense.
À ń gbọ́ yín.
Ìyẹn wọn ní pé kí n sọ sọ.
All right, thank you very much. All right, Mama T, oya round up ọ̀rọ̀ ẹ̀, má bínú.
The fact remains yìí pé
Báwa ṣe common common jọ.
Mohbad is giving everybody, neither wà nulẹ̀ o, neither sí nínú ilé o, neither irọ́ ni o, neither òótọ́ ni o. Mohbad is giving everybody pressure, all in the name of that òun need the justice. So it could come from anywhere. The only thing tí èmi náà máa advise that I will support is that Prime Boy should go and get a good lawyer, sue Baba, fight for himself. All we want is justice. Anywhere yòówù kó gbà wá, ìbájọ́dọ̀ Alọ́ba náà ló ti fẹ́ wá. All we want is justice.
All right.
That is my own opinion.
Thank you. On God. Onílé Onílé oya.
Okay. Olórí ẹbí, ẹ káàsán sá. Ẹ káàsán gbogbo panelist. Ẹ káàsán gbogbo comment section. Ah, olórí ẹbí, èmi rí ìgbésẹ̀ tí bàbá gbé bíi wípé bàbá ò tí ì really ready for justice. Gbogbo ìgbésẹ̀ tán ti gbé in the past, ó fi hàn wípé wọn ò tí ì really ready for justice. Now, Prime Boy ò sí nínú àwọn 15 people tó wà nínú ilé. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ní ìta, pátápátá ní ìta ní Prime Boy ti sọ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní party tán lọ, ní show tán lọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ while coming on the road, gbogbo bó ṣe fẹ́ lọ gba báàgì nínú ilé tí wọ́n ní kò gbọ́dọ̀ yọjú, gbogbo ẹ̀ ní Prime Boy ti sọ. Inú ilé ni wọ́n pa Mohbad sí. The only people we needed, and we still need them now, are the 15 people tó wà nínú ilé. They should come out and tell us exactly what happened nínú ilé nígbà tó dé ní àti show títí tí wọ́n fi pa Mohbad, tẹ́mi fi bọ́ lẹ́nu ẹ̀ títí dìsìn tá à ń sọ̀rọ̀ yìí. Bringing Prime Boy in and not listing Adura's name tó wà nínú ilé, mo rí i gẹ́gẹ́ bíi wípé àti ìmọ̀ nǹkan tá à ń ṣe àfẹ̀tẹ́lẹ̀, a sì ń palàpalàpà náà ni, which is the same thing ni bàbá yìí ti ń ṣe for the past how many days, how many years now. Kódà ó ṣe fáwọn critical thinkers, ó sì fa ìjà náà recently, and the same thing yẹn náà tó ṣe ń ṣe báyìí. Prime Boy, tó bá máa dárúkọ Prime Boy, kán dárúkọ ẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ níta. Ẹ lè dárúkọ ẹ onílé sí nǹkan tó ṣẹlẹ̀ ní Dublin. Ẹ lè dárúkọ Latisne sí nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Why Latisne is in Dublin and Onílé is in Nigeria? How possible is that? The 15 people in that house, their names should be listed in that petition written by Baba. Then we will know wípé yes, Baba ti dúró tán, ó ti mọ nǹkan tó ń sọ, wọ́n ti ready àtijà. But omitting one of the 15 people in that house, trying to replace by one person tó wà ní outside that house ní gbogbo àsìkò tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, is like wípé ẹ kàn mọ̀ọ́mọ̀ fi ojú ọ̀nà lẹ̀, ẹ kàn fẹ́ lead wa gbanú igbó tí a dẹ̀ ready àti wọnú igbó lọ. So Baba should just try and talk to his lawyer, kan ṣe right thing. Thank you, sir.
On God.
Yeah, ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ gbogbo àwọn member of the panel. Actually, nǹkan tí mo notice is Mr. Lati, the petition, ṣe pé petition yẹn gan, ó ní legal lapses. Because normally if you are petitioning anybody, Tó bá jẹ́ standardized petition no, tó dẹ̀ pé lọ́ọ̀yà tó mọṣẹ́ ló kọ́. Anybody you are petitioning, you list their name out. In petitioning, you don't use etc because there's no legal backing for anybody for you not to mention somebody to be in your petition. That is number one thing. So, ṣẹ́ni, with my own feelings o, personal personal feelings tèmi nìyí, mi sọ pé bàbá kọ petition gidi. He just wrote something pé nǹkan tẹ́ ní kí n kọ ẹ, mo ṣáà ti kọ, ó lọ kò lọ, kí ṣáà ti ẹ̀kan kankan. Owó tó wà lọ́wọ́ yín ni mo wà much more interested in. That is the way I see these things. Ìṣègùn bàbá yìí wà interested in the petition he wrote. He just put down something on paper so that kó ṣàfi owó tó wà owó 50 million tó wà ńlẹ̀ ni bàbá wà after. He's not after arrest. He is not, I mean, I'm not even sure he's submitting that petition, because that's not a petition. It's just like a write up. Because how will you make be using and so on and so forth fún homicide petition? It's not possible. If I when somebody who happens to be a lawyer that don't go through the what he wrote, we just conclude pé he just made a write up. It's not a petition. And this is officially because baba fẹ́ kán tún ṣìdáwó fún un kó lè rówó gbà. That is what he's after. So we don't really need to be wasting our time on what he has. He just did a write up that any student in secondary school can write, not a legal professional. Thank you, sir.
Burlington.
Káàárọ̀ sir, káàárọ̀ everybody.
Ọ̀rọ̀.
Hey, submission tí mo fẹ́ give nìyẹn tó ṣe sọ̀rọ̀ tán yẹn ṣe sọ. I think they just did this pé ẹ ṣáà jẹ́ ká fún wọn ní nǹkan kọ́kọ́ tí àti ẹ̀rí nǹkan máa sọ kán lè gbẹnu kúrò ní ọ̀rọ̀ wa. Because ChatGPT gan máa kọ better petition. Ẹ kọ etc ní sínú petition. Ẹ kọ orúkọ, you are petitioning somebody, you cannot put the person's full name. Ẹ wá kọ etc. So tó bá pè wọ́n, ṣé etc ló máa address lẹ́tà sí láti invite wọn? You address it as etc. Definitely these people are not serious. They are still taking us for a ride. I think they just did it láti láti mẹ́nu ayé kúrò.
Hello.
Okay, jẹ́ kí n mute káwọn.
All right. Ẹ ṣé gan. Àmì Yínká, mò ń bọ̀.
Sister Keji, thank you for the gift. God bless you.
Hello. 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 Àgbọ̀yìn o. Ọ̀gbẹ́ni ẹ̀. Àyà mi Yínká.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Good.
Mr. Lati.
Go.
Volunteer, are you done? Just finish your submission so that I can talk.
Yes, I was actually waiting for him to take that call. At this
Okay, please go ahead.
Oh, sorry.
Bóyá kí
Bọ́líǹtì, ẹ má bínú. Kọ́ yẹn ní ẹ jẹ́ ń gbé, ẹ má bínú. Bọ́líǹtì, ẹ má bínú.
Okay, it's alright.
Hello now. Ah, ẹni yóò sọ̀rọ̀. Hello. Hello.
Hello.
Hello.
Hear me?
Yeah.
Yeah, good afternoon.
Good afternoon.
Good afternoon. Thank you very much, Olórí Ẹbí. I just want to quickly chip in something about this Prime Boy of a thing. Has been said because this Prime Boy keeping a call on this case. I just want us to be truthful. We don't need to be sentimental at this point. What I'm thinking is that for Prime Boy to be on call every time in this case, I must tell you that maybe Prime Boy is not clear. All right?
Prime Boy is clear. Prime Boy is totally clear, madam.
Nobody should misquote me. I'm not saying that, Hello, sir.
I uncle.
I'm not saying that he is responsible.
But Prime Boy has been clear himself.
What is going on, all right? So, what I'm trying to
Ẹ wo bí ẹ̀yin tẹ́ bá fẹ́ pè é, má fún mi ní wrong narrative mi. Prime Boy ti exonerate rẹ̀, ó ti clear already. Ah, ó ti clear already.
Èwo wá ní pé bí Prime Boy wọ́n ṣe gbé wá, ó dà pé kò clear, kò clear níbo? Bọ́ọ̀lì tí mò ń gbọ́ yín jàre.
Okay. Ọlọ́run kúkú ṣe Prime Boy ní lọ́ọ̀yà tó dáńtọ́, lọ́ọ̀yà tó gbádùn. So kí Prime Boy náà bá wa counter sue bàbá àti gbogbo àwọn tó wà nílé pé ẹ wá sóòótọ́, kẹ́ yọ ọ̀rọ̀ yìí kúrò lọ́rùn, kó bá slam bàbá níbi 1 billion lawsuit. Bóyá yẹn gan á shake wọn. Because kí ni ọmọlọ́mọ ṣe? Ṣó bá wọn délé ni àbí ṣó kú ló ń gbé Mohbad délé? Tó bá jẹ́ òkú ló ń gbé délé kan jẹ́ àmọ́. Àṣà gbọ́ pé Mohbad fẹsẹ̀ rìn wọnú ilé ẹ̀ ni.
Abíroyà.
So at this point, kí Prime Boy kó bá a lo lọ́ọ̀yà ẹ̀, lọ́ọ̀yà ẹ̀ kúkú mọ question gidi béèrè, unlike temu lọ́ọ̀yà tán gbà. So kí Prime Boy má bẹ̀rù, kó carry go, public máa support ẹ̀, kò sọ̀rọ̀. Ẹ ṣé.
Ẹ káàsán gbogbo ilé, everyone, good afternoon. Mo máa fẹ́ sọ̀rọ̀ sí everyone ká take it back from the root where it all started from. I will just make a pinch, like touch, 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 and land back here. Do you all remember back in the days when Prime Boy was accused, was arrested in the vehicle? He was asked to ask question by that the presenter and the TV presenter, and he said everything he knows. Ó sọ gbogbo nǹkan tó mọ̀ nípa party padà sílé. Ẹ dẹ̀ wá gbọ́ ò, ṣé rántí pé àwọn kan wà ní party yẹn? Kọ́ máa ní pé kí wọ́n ṣe irú party yẹn ní odidi Ìkòròdú, Ìkòròdú of everywhere in Nigeria. Tó yẹ pé at this point you cannot even see a free land, a free space to walk on, that there is no building in Ìkòròdú. Kí wọ́n ní pé ìjà ṣẹlẹ̀ ní party láàrin celebrity kan sí àwọn èèyàn kankan, ká má rí ẹnìkan tó ní account nǹkan tó fa ìjà rí. It's not possible. That party, there were people in that party. In fact, Perkins said he was there. Mohbad vehicle moved in their presence. We are still dragging this boy. Baba Mohbad, that time he said anyone that is involved, including him mama wey born am, if na she dey behind am, make she go down. He said these things. All of a sudden, Baba become a preacher. Wunmi call am, Wunmi call am, ẹ bẹ́ ṣe pa ọmọ yín, ẹ fẹ́ pa Liam. Baba could not defend himself, could not fight back. Ìyá Mohbad ní Baba Josi ló ní kí Prime Boy lọ gún pa. Baba could not come and say yes or no. That was a lie. That was truth. Ìyá Mohbad, why? Where did you get that from? Let's bring it back to recently when there was chaos between us. Baba said, "I enjoyed the fight." Do you people still think this man is out there for you guys to come and tell him to find his son's justice? Mo kàn ń pinch ẹ̀ fún yín ní ẹ̀yin family, true true justice and good hearted people out there. Bàbá yẹn ò fẹ́ ọjọ́ kan fẹ́ justice for ọmọ ẹ̀. Let me now say it the way it is. The last time tí wọ́n ń dárúkọ bọ̀bọ̀ ọ̀rẹ́ Mohbad tí wọ́n ní sójà ni, wọ́n dárúkọ bọ̀bọ̀ yẹn, bàbá Mohbad bọ́ síta. Ó bọ́ síta. Ó ní bọ̀bọ̀ yẹn ò sí ń bẹ̀ yẹn o. Bọ̀bọ̀ yẹn ò sí nílé yẹn o.
Sọmọ.
Zomo, bọ̀bọ̀ yẹn ò sí ń bẹ̀ o. But when this guy name was mentioned, but Baba never one day said, "Ah, ṣebí show ni Prime Boy ti lọ sílé." Torí wọ́n ń jà ní show. Everybody tó wà nínú mọ́tò ní statement wọn, kò sí anybody wọn tó sọ pé àwọn witness ìjà. Nígbà tí ẹ witness ìjà, báwo lè ṣe wá gbàgbọ́ pé ìjà ṣẹlẹ̀? Gbogbo wọn nu mọ́tò látòrí spending dey every torí Wùmí. Wùmí ní wọ́n sọ fóun ni òun wà lẹ́yìn lẹ́yìn, òun ò rí. Everybody wọ́n ní wọ́n sọ fáwọn ní, but báwo ni ìjà ṣe ṣẹlẹ̀? Driver tún jáde, ó tún sọ pé Mohbad ló fìbínú gbá gíláàsì. Prime Boy dẹ̀ sá lọ sí sórí stage. Kò sí anybody wá tó rí tí driver yẹn mú dání. A ní bóyá wọ́n lọ bribe ẹ̀ kó wá sọbẹ̀ yẹn ni. Kí ló dé tó yẹ pé bàbá Mohbad, nígbà tó bá yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe, kí inú àwọn èèyàn tó ń tẹ̀lé, tó ń believe nínú capacity ẹ̀, Kí wọ́n follow kan ní yes, Baba is doing well. Ìgbà yẹn láwa kọ́ everybody that's no do. Àtúnà àtúnfàgùn bàbá ní a lè ọmọ ò lè burú tútù ká gbé sórí free. Ta ni bàbá ń pòwe fún? Lóòótọ́ àgbélé o. Àmọ́ àmọ̀rọ̀ now, like a lot of us did not live in the village, but at least we understand words and body language. Kí lẹ mí pé ọmọ ò lè burú títí kó ń gbé sórí free? Nígbà tó pé àdúrà wà nílé yẹn, Blessing mọ̀ nípa ẹ̀. Bàbá ẹ ní Blessing ló pè yín láago 10 Monday. Ó ti pọ̀ jù. We just need to understand that this man is a demon. God, please, I'm sorry everyone. I use that word, demon. What is happening with Adura? Baba is your son. You can take that boy any length. He will tell you. He will speak. Okay, now let's now go back to this recent one now. That thing, I said it earlier that day I saw it. I said, this is not a petition. This is like a note, a written note. Why is it a note? This doesn't indicate this thing is going to go to any magistrate or any court, because they will just scrap it. They will scrap it. About Mohbad, you came out and said, Brekete is good to you. Brekete is nice to you. He is a good person. He is the one that helped you. Baba Mohbad, why did you leave Brekete place when you've not gotten justice for your son? Baba Mohbad, why did you left him since he's a good person? What happened? You ran out of his place because people went there. Arifa and Co went there and they said, he said, come back. If you come back today, he will continue your son's fight. Why didn't you go back there? Alone need flight ticket, 175,000. Business class, 175. Tó bá wọ́n jù, 220. Baba, ṣé ẹ lè afford 220,000 ni? I don't understand. And we are still here agitating, talking, and some people are here saying Prime Boy is in what way now? Torí Ọlọ́run, ẹ bẹ̀rù ọlá fa ẹ̀yin Nigerians, ẹ bẹ̀rù ọlá, ẹ bẹ̀rù ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. It's karma, it will come back to you. It will come back to you. What has got Prime Boy to do with Mohbad's dead? He was just unfortunate to be a friend to such kind of a person. Prime Boy was unfortunate. That boy has a life. He has a career. Nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ bẹ̀rù ọjọ́ tá a máa sùn tá à ní jí mọ́. That boy has a family. He has a name to protect. Everybody is just here saying he may be involved. In what way? Kí lọ́mọ yẹn ṣe fún yín? Because he is Mohbad friend. Where was Baba Mohbad when that boy was drinking garri with Mohbad? Where was Baba Mohbad when that boy mother was feeding Mohbad for many years and months? Abá sọ lọ bọ̀ wọ́n ní àwọn single-handedly train Mohbad. In what way? You train the child to become a tout and you are proud of it. Why did the court blame Baba Mohbad? He said he didn't give Mohbad good upbringing. It's a slap to you, Aloba. And yes, saying you are proud of yourself. You train waiting. You train fire. Now you know if you train Adura. Now you use your mouth say Adura dey thief up and down. No be you, no be you tell me like that. From 6 years, Adura they still thief everywhere. And now in your hand dey. Because Mohbad can't rewrite his own destiny. Mohbad rewrite his own destiny. Can't find, can't luckily meet better people for life. You dey try take the glory. You didn't even train that boy. You fucking fuck that boy's life. You fuck that boy's life up. You destroy those children. What are we talking about here? Prime Boy is fucking innocent. This boy went to police. A police was telling him, better accept you are the one that used this dagger. The boy came and said that Nigeria helped me out. These people are trying to force dagger in my hand. That I should accept what I don't know about. None of us cry for that boy justice. That boy get life now, God. That boy get tomorrow. I even if he said na juju they use all us kick for this Mohbad matter. I feel Uncle Lati, Uncle Lati.
Yes.
Àwọn ará pé bàbá busy.
Mò ń gbọ́.
Bàbá.
Mò ń gbọ́, yes.
Mo ní èmi feel pé oògùn náà fi dìwà mú sósódò ọ̀rọ̀ Mohbad yìí.
Kò í ṣoògùn, ó kàn rí bẹ́ẹ̀ ni.
Wọ́n láìsà because àwọn èèyàn tó nídìí justice yìí gangan gangan wọ́n wà láàárín wa á fún wọn náà. They are all suffering in our means. Àwọn tó nídìí ìrànlọ́wọ́ pé let's stand by, let's secure this person. We're not giving them the attention. Mohbad nìyẹn, ó ti degungun, ó ti dry up. But we are still here shouting, "Mohbad, Mohbad, Mohbad." The father is busy eating life the way he likes. The family are living a good life now. Wretched people. Kò fẹ́ dá fún yín ní alọ́ba. Kò fẹ́ dá fún ìrandíran yín ni. Wretched people, animals.
Àṣẹ.
Now they begin to keep us here. We are not the ones suffering. Psychological trauma, no phone for public now. Psychological cocoa trauma ni now. Let me tell you guys something. Since that day that I saw that chat, one I said I will never talk about Mohbad again. Look at me here. I don't even want to come up. I have to go and call Uncle Lati. When I realized he's not picking me up, he's not picking my call. I came back here. And now the same me wey say I don't want to talk again. I am done talking about Mohbad. And then go and bury that dry bone.
Na that spirit of Mohbad na him enter your.
I'm telling you. They say, come back. If you come back today, I will take over the case. Arifa was there last week. Arifa was there. Baba Mohbad, why didn't you run there? Some people say they will pay your fee. Some say they will pay transport. Some say they can buy you ticket. The ticket you want business. Okay, let's go first class. Go highest 350. Tó bá le jù first class to Abuja. Tó bá wọ́n jù gan 350 ni. Baba Mohbad, say you don't have 350,000. People are willing to pay.
He said he don't have money. Ṣùgbọ́n ló wọ aṣọ ló tó wọ̀n tó fi ṣe.
Okay, we are going to pay. Baba, public want to pay. Go back to Berekete. Tí wọn bàbá bá ní tú àṣírí ẹ. They will, everyone, in conclusion, Baba Mohbad is not mentioning these people's name because he knows if he mention their name, they will mention his name. They will expose his own crime. Baba is covering his wife, his daughter, his son because they all know everything that happened to that boy. One thing Mohbad ṣe ètùtù ilé wọn ni. They use Mohbad cleanse their family ni. Because if you not do it like that, I don't know why we are still here. This man, you know who to arrest. First of all, carry Wumi, carry Darosha, carry Iya Mohbad. That it's not hidden, it's open. Now, what you must not even do? Your lawyer is there petitioning Prime Boy. Now, what did Prime Boy did? What did that boy do wrong for being your friend's son? Well, the boy should fight his fight, oh, and that's that all. I rest my case, sir. Thank you.
Thank you. Thank you very much. Anu.
Ẹ káàárọ̀ ìpínlẹ̀ ẹ̀gbọ́n láti àkó ojúmọ́ ẹ̀mí ọ̀ àkó Monday.
Ẹ káàárọ̀.
Báwo làwọn family àwọn ìyàwó mi gbogbo ń gọ́ ṣáájú rẹ̀? Àlàáfíà gbogbo ọmọ wa kò láṣẹ Ọlọ́run. Àkúṣe ọmọ àní fi wú èyí gbà Ọlọ́run san gbogbo alẹ́ rè. Ọ̀rọ̀ mi ló lọ sọ́dọ̀ bàbá Mohbad àtàwọn supporter bàbá Mohbad àtàwọn public, ó jẹ́ ó pín sọ́nà mẹ́ta. Bàbá Mohbad, ẹranko èèyàn ni, ó fa owó èèyàn bóra ni, ẹranko ni. Kò sì kì í ṣe abiyamọ, ẹlẹ́ṣẹ̀ ẹ̀dá ni, alára múre jẹ ni, ó lè pààyàn púpọ̀ yẹn, ó lè pààyàn torí ayé tiẹ̀ because kò náànú ọmọ làkejì ló sì ń títí fọwọ́ fọmọlọmọ ló rí bẹ́ẹ̀ fún wa, títí tí ń rí bẹ́ẹ̀ fún àwọn ọmọ tiẹ̀ ló rí bẹ́ẹ̀ fún wọn lérí àrọ́mọdọ́mọ ẹ̀ ni wọn ní ráyé gbé because ìmọ̀ nǹkan tó ọmọlọ́mọ ṣe fún un, ó fẹ́ bọ ọmọlọ́mọ jẹ́ kí ràgà bo tiẹ̀. Ayé ò ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé wọ́n fẹ́ wá justice ju justice lẹ̀? Ẹ wo nǹkan tó ń gbé kalẹ̀, ìwọ ló ń wo ojoojúmọ́. Ẹ̀gbọ́n láti ìlú òyìnbó lẹ̀wẹ̀ níbí lẹ̀ ní life kẹ́yìn náà fẹ́ make nípọ̀lẹ̀ ti wà lórí black cap ń wá òun ṣe 1 hour, òun rí owó wá ṣe bí gbé náà ni gbogbo èèyàn ṣe ń rí ni.
Lórí pọ̀ mẹ́ Ọlọ́run ó san fún un ìtòlù ọ̀rọ̀ pẹ́ńbọ̀ yìí báyìí ní gbomi ẹkún lójú èèyàn. Ọlọ́run ó san fún un, Ọlọ́run á nìyẹn kò ní lọ, ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jí ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ tí ẹ débẹ̀ àṣẹ ọ̀rọ̀ tí ẹ ṣe ń ká máa dára láàmú lórí ló pẹ̀sẹ̀. Àwọn sọ̀pọ̀tà bàbá Mohbad, ẹ̀yin náà bímọ o, ẹ bímọ o, ẹni tí ò sì bímọ Ọlọ́run ó ṣe ló bímọ o. Ah, ohun kẹ́ ẹ máa ń ṣe, àwọn ọmọ yín ò rí o. Ìgbà tí ọ̀rọ̀ pẹ́ńbọ̀ yìí bọ̀ tà ń gbé yẹ kẹ́ ẹ ṣe nígbẹ́, ah, no, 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 àlè support bàbá yìí sórí nǹkan tí ń ṣe yẹn. Ẹni pé bàbá yìí tì í wọnú gbó lọ ni o. Bàbá yìí kò sí ni o, ń ṣe yìí ò bójú mu o. Lóun yìí ṣọba àká o, onígbẹ̀bí fáláre o. Prime Boy Yorùbá níyàn tó lọ́lọ́run o, ó lẹ́lẹ́dẹ̀ẹ́ o. Èyí supporter bàbá Mohbad, ẹ má jìjà dáa díjú o. Ìjà kéjà yìí báyìí ó dàbí pé ẹ ń díjú fi jà ni o. Wọ́n ní ká díjú kéèyàn burúkú kọjá, kéèyàn ró fi kọjá àní mọ́ o. Jọ o, èyí báyìí èyí sọ̀rọ̀ jà mọ́ òkè sọ wá bí amọ́ ní ká bára sọ lórí ọ̀pọ̀ ẹ̀bọ̀ yìí o. Tẹ̀yìn nìyẹn, àwa public, ẹni tó bá jábí amọ̀ tó tọ́nu wa wà láìtàláì, Prime Boy bá bẹ̀rẹ̀ bá jẹ́ bá yìí sọ̀rọ̀ báyìí, ṣé ń dùn mí sí Prime Boy bá gbọ́ta wípé òun lẹ́yìn òun wá public, I'm the first one. Ẹja gbogbo owó tí bàbá Mohbad ò rí rí láti fi support ọmọ yẹn, because àwa náà nù mọ ìjà kò sẹ́ni tí òun bọ́ ọmọ ẹ̀yìn òun mọ́wọ́ kù mẹ́sẹ̀. Kí wọ́n di ẹ̀wù tí ó ṣe tiẹ̀ má di sí ẹni wá support wọn. Gbogbo nǹkan tí bàbá yìí fẹ́ ṣe ká fi hàn pé ayé ti padà lẹ́yìn òun, pàápàá ti padà lẹ́yìn ẹ̀. Mẹ́jà ju ọmọ bọ̀bọ̀ yìí lẹ̀, òun náà ní láìfẹ̀ fẹ́ láìfẹ̀ bọ̀bọ̀ yẹn jẹ́ bá ṣe bá tọmọ wọn jẹ́, bá ṣe bá tọmọ wọn jẹ́ ni. Mr. Lati, ibi tẹ́ jẹ́ ká sọ̀rọ̀ sí nìyẹn, ká fi gbé àwọn pípò yìí báyìí kí wọ́n bá tọmọ yìí jẹ́. Ṣé mo ṣe nìyẹn, mo sọ̀rọ̀, àmọ́ sọ̀rọ̀ nísì, ó bá ṣẹlẹ̀ tán ní sáà mọ̀ ní à ọmọ yìí ti sọ ó ti kí bọ́ta o, má jẹ́ kán bá tọmọ yìí jẹ́. Ní bẹ́ẹ̀ mi fẹ́ sọ nìyẹn. Ẹ ṣeun gan, Mr.
Thank you.
Lati.
Ẹ ṣé gan. Tó ń bọ̀. Olólùfẹ́ mi, I'm coming, one minute.
Ok.
Hello.
Olórí ẹbí.
Ni o. Ah, alẹ́ àná ni mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé wọ́n ti sue Prime Boy. Tí Prime Boy bá wà níbí báyìí, kó jọ kó bá mi sue Josie padà. Àwa public a máa wà lẹ́yìn ẹ̀. Because Josie ti sọ, ó ti sọ̀rọ̀ jìnnà. Ó kàn fẹ́ mọ̀ọ́mọ̀ báyé Prime Boy jẹ́ ni. Ó dẹ̀ mú àdúrà, ó mú tiẹ̀, ó kó sábẹ́. This is a pure target. And as we public, this was what they did to Mohbad. Mohbad didn't see people that stood up for him. Bí kí lorúkọ ẹ̀ Josie ṣe ń ṣe fún Prime Boy, ó fẹ́ pa á ni. And Prime Boy has gathered enough information to counter sue Josie lọ́wọ́ yìí. Torí Prime Boy ò sí níbi bẹ̀ nígbà tí Mohbad kú. Àṣírí ti tú lọ́pọ̀lọpọ̀, so gbogbo àwọn kinní yẹn ni kí Prime Boy fún lọ́ọ̀yà ẹ̀. Wọ́n pile up gidi kan sue Josie because Josie ní òun mọ ẹni tó pa ọmọ òun, àlè ló pa ọmọ òun. Tó bá ti ṣe DNA, lòun máa sọ. Ṣe rí pé èèyàn burúkú ni Josie, olórí burúkú ni máa yẹn. Ó mú tiẹ̀ á pariwo Wùmí Wùmí, ṣẹ́ mọ̀ bóyá owó àdúrà gan ni Mohbad dá mọ́ ibi tí ìyẹn ti ń parí ìjà pẹ̀lú òun àti Wùmí. Àṣírí ibẹ̀ má ṣe bò títí di èyí tó ń jẹ́ káwọn ọmọ aráyé mọ̀. This man is so mean. Prime Boy, wọ́n gbé pamọ́ for how many months? Wọ́n gbé wọ́n tẹ̀lé lé lórí. Josie ò bọ́ tako advocate fún Prime Boy for one day. Wọ́n kàn dárúkọ Zomo ní the next minute Josie fò bọ́ta lórí midnight lórí live chat tó bẹ̀rẹ̀ sí ní ṣe live chat. This is a slap for that Lati. We should all rally behind Prime Boy at this stage. A rally because Josie fẹ́ bayé ọmọ yẹn jẹ́. Ọmọ ẹ̀ amúgbó àdúrà olè kò ever gbérí, kò ever mention orúkọ ẹ̀. Josie ló ń ba justice jẹ́. Òun ló ń ba justice jẹ́. Bọ́dá láti mú wọ́n yàn lọ sí pàǹtí nígbà tí 3 seconds video bọ́ta yẹn. Wọ́n ní family ò wá justice. Òun lábọ̀ lè fi bú mi tó fi sọ wípé kí ni mo mì tó mọ̀ pé mo rán yàn lọ síbi bẹ́ẹ̀. Fálànà tán láwọn ń lò yẹn ní lọ́ọ̀yà tèmi tó ń handle property tèmi lẹ́kọ̀ọ́, àwọn ọmọọṣẹ́ Mi kàn fẹ́ dárúkọ ẹ̀ ní, mo lè fún yín ní nọ́mbẹ̀. Òun lè ní rán lọ tí bá pè é sí òun yìí pé lọ sẹ́yìn díẹ̀, she will go for me. Ó láwọn family yìí ò wá justice. So ẹ jọ, ẹ̀yin public, if we have to stand behind Prime Boy to face Joseph Aloba because he has done more damage than good. Ó fẹ́ pa bọ̀bọ̀ yẹn ni, ó fẹ́ pa ọmọ yẹn ni. Kí ló dé? Ọmọ tí ò sí nínú ilé, never for once, because you see more atrocity tó ń commit lọ́jọ́ Monday kan pè pé ọmọ ẹ̀ kú tó bò mọ́lẹ̀, torí ẹ̀ ni kò ṣe ever petition any of àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ yẹn tó wà nínú ilé, torí ọmọ ìpàṣírí máa bẹ́ kalẹ̀. CCTV wọ́n mú, wọn yọ gbogbo ẹ̀, wọ́n bẹ́ẹ̀lì ẹ̀ títí dé ní òun àti Múyìwá, wọ́n bàjẹ́. Àwọn tó yẹ kó fún wa, wọn ò fún wa, torí wọ́n mọ̀ pé àmàrí ìyá Mohbad, àmàrí màmá Mohbad, àmàrí gbogbo wọn àti Kàrímọ́ nínú ẹ̀. Ẹ jọ, is enough. Prime Boy, you need to get up. Enough is enough.
All right.
Baba Mohbad is bullying you. Thank you, everybody.
All right. Olólùfẹ́ àbí olúfẹ́mi àbí kí ni?
Olórí ẹbí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, sir. Àwọn èèyàn wọn ti sọ a lot. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé Prime Boy, kó má fi ṣe kinní o, kó jà takuntakun, kó wá lọ́ọ̀yà gidi, kó dẹ̀ sọ gbogbo nǹkan tó ju ẹ̀ rí lọ́jọ́ yẹn, ọjọ́ tóun àti Mohbad tó ríra nígbà tó wà ní Kòròdú. Kó má fi ẹ̀tẹ́ lẹ̀, kó máa palàpalàpà, kó má jẹ́ kí Joseph Alọ́ba kó gbé sórí ẹ̀ o, kó gbèrú látẹ̀yìn o, kó jà takuntakun. Even if he can sue every one of them, àti Josie, àtàdúrà, àti Blessing, àti Fọláṣadé, gbogbo wọn pátá ni kó sue, every one of them, because bàbá mọ ikú tó pa ọmọ ẹ̀. Bàbá ẹ̀ fẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ ń pa làpálàpá ẹ̀. Ẹ̀yin lẹ́sùn wa débi bíbá yìí. You don't want this justice for Mohbad kó tán lẹ̀. Owó ó mu ó jẹ yín lógún. Even though Brekete is asking you that you should come to Abuja, you refuse. Ó náà lówó mọ́tò, but ó lè lówó aṣọ ẹ. 2 weeks ago sí, ó ní nǹkan tó sọ fún Shodamite wípé career ìwọ ló jẹ́ lógún. So justice for Mohbad kò jẹ́ lógún, kò jẹ́ lógún. Baba is not looking for justice. He is wasting his own time. Kò kí ń ṣe time tèmi ló ń waste. So where are the rest of the people tó wà nínú ilé? Why tó ṣe mú Prime Boy? If you want to waste that guy career, ọmọ yẹn, music career wà ń bẹ̀. Ọmọ yẹn kò tí ì ní kankan nínú ayé. Ó ṣe bẹ̀rẹ̀ láìpẹ́ ni. Ó tún lọ gbé Prime Boy, ó tún fẹ́ gbèrú látẹ̀yìn. Ẹ́ Prime Boy, kó jà takuntakun, má jẹ́ kí Jòsí kó ba life ẹ jẹ́. At least 4 months tó lọ ló ń bẹ̀ yẹn, ìwọ gan lè witness nǹkan tó ju ẹ rí. Ó ń ta mí, ó ń ro mí, ìwọ ló mọ̀, because àwọn ò bẹ́ẹ̀ débẹ̀ nígbà ẹ̀tọ́ kọ́kọ́ gbé ẹ. So ojú lalákàn fi ń ṣọ́rí. Kó shine your eyes, kó jà takuntakun, má jẹ́ kán gbèrò ẹ látẹ̀yìn, má jẹ́ kí Jòsí kó ba ayé ẹ jẹ́. Nǹkan tó bá mọ̀, kó sọ, kó sọ. Kò jù yẹn lọ, lórí ẹbí o.
All right.
Ẹ ṣé sà.
All right. Finance.
Bọ́dà láti.
Hello, sir.
Send sí yín sìn. Ẹ rí i pé kàlà àwọn other side wa yẹn, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí fa Prime Boy sìn yìí o. Orí ọmọ yẹn lọ́fẹ̀ẹ́. Kí lọmọ yẹn ṣe fún wọn gangan? Kí ló gbà lọ́wọ́ wọn? Ẹ wo submission tí lady yẹn give bẹ́ẹ̀ yẹn, ẹ play fáwọn èèyàn pé yẹ káwọn èèyàn gbọ́. Kó dà náà after ìgbà tó ti exonerate ọmọ yìí, kó dà. Kí lọmọ yẹn rà ń gba bàbá yẹn tí ò sanwó?
Oya, finance.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ gbogbo lé. A ní ṣe láṣetì lórúkọ Jésù. Báàlà tí ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á dúró tì ìdílé yín náà.
Hello.
Gbogbo bẹ ṣe ń jà fún justice for Mohbad yìí, Ọlọ́run ò wá ní fi ṣe ẹ wípé ẹgbẹ́ ẹjọ́ ẹlẹ́jọ́ rù ẹ̀fà títí yín lọ́wọ́ lórúkọ Jésù.
Máa bọ̀ lókè àwọn èèyàn fẹ́ dá
Gùrẹ́sì mo kọ́kọ́ fẹ́ bá ní ọ̀rọ̀. Gùrẹ́sì tó bá ń gbọ́ níbikíbi tó bá wà, torí mo mọ̀ pé phones wà lọ́wọ́ ẹ̀.
Tí ó bá jẹ́ pé ní òtítọ́ ni Prime Boy mọ̀ nípa ikú Mohbad, òun náà kò ní pẹ́ láyé. Ṣùgbọ́n tí ò bá mọ̀ ń pa ẹ̀, gẹ́gẹ́ bí bó ṣe sọ lórí platform mi tí mo fetí gbọ́ láàárọ̀ yìí, tó sọ wípé ó mọ̀ wípé ọmọ yẹn ò mọ̀ kankan nípa ikú Mohbad, pé ṣùgbọ́n àwọn àṣírí kan wà ní ọwọ́ ẹ̀ tí ẹ fẹ́ kó wá sọ tí Mohbad tọ́jú sí lọ́wọ́ tí ò sọ sí gbangba, pé torí ẹ̀ lẹ ṣe ń drag ẹ̀.
Ṣé kán wá drag ẹ̀ ló máa fi sọ ni?
Ọ̀run á fìyà jẹ gbogbo yín pátápátá.
Ṣé kán wá drag ẹ̀ ló máa fi sọ? Ṣé kán tó bá drag ẹ̀ ló máa sọ?
Ọ̀run á fìyà jẹ gbogbo yín pátápátá. Gbogbo ọmọ yín, àsìkò tó yẹ kí oríire wọn náà kó máa blow, ayé máa gbé ẹni tó máa jẹ́ látakò fún wọn ni láṣẹ Èdùmàrè. Ìkà ní gbogbo yín o, ọ̀dájú abiyamọ sì ní yín pẹ̀lú. Kí ló dé? Ṣé torí pé òun àti Mohbad jọ jẹ́ childhood friend, does that mean pé tí ọba bá kú, abọ́bakú gbọ́dọ̀ bá kú ni? Kí ló dé tẹ́ fi fẹ́ pọmọ lọ́mọ kúrò? Ẹ ti lọ wo ògo ẹ̀, ẹ ti rí i pé ògo ẹ̀ náà máa dàbí ògo Mohbad tó ṣaláìsí. Sọ ẹ wá fẹ́ ní pé kóun náà kó kúrò ńlẹ̀ fún yín kó má bàa rógòlò. Irọ́ lẹ pa, ẹ kàn ń ṣe lásán ni. A ti kọ sílẹ̀ fún Prime Boy wípé ó máa débi ìlérí ògo ẹ̀, ó dẹ̀ máa mú dání, á rí lò ní àṣẹ Èdùmàrè. Ìwọ Gùrẹ́sì, sign kékeré ni Mohbad yìí ṣe fún ẹ o. The next accident tó ń bọ̀ yìí, if care is not taken, ó ní bá wọn wọ 2026 tó bá dẹ̀yìn nínú iṣẹ́ ibi tó ń ṣe. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ ní àárọ̀ yìí. Kọ́ sí ọwọ́, má fi jẹun, lọ́ fi lọ àwọn tó mọ̀ pé wọ́n wà nínú ìjìnlẹ̀ ẹ̀mí wípé wọ́n sọ̀rọ̀ kan nípa ẹ ní àárọ̀ yìí. Lọ kọ́ sílẹ̀ o. Tó bá jáwọ́ nínú iṣẹ́ ibi tó ń ṣe kiri ní abẹ́lẹ̀ tó hàn sí gbangba Elédùmarè, ọ̀run ṣetán láti fi ẹ́ rúbọ o. Lọ kọ́ sílẹ̀ ìyẹn fún ẹ. Joseph Alọ́ba, jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ wo ni ìran ìdílé Prime Boy ṣe fún ẹ tó fi fẹ́ gbẹ̀san ikú oró ọmọ ẹ lára wọn? Ṣé òun ló ní kí Mohbad má tọ́jú ẹ? Ṣé òun ló sọ fún Mohbad tó yà yín ni? Torí kò tí ì yé mi. Career tó dẹ̀ ń build yìí, tó sọ pé òun lé, òun lé, òun lé, òun lé, ó kàn ń lé ní, ó lè débẹ̀. Ògo tí ò tàn láti bí dé Mushin ló gbé dání. Tabára àwọn tó ń tì ẹ́ pó jẹ oúnjẹ alẹ́ ní gbogbo oògùn àwọn abiyamọ nínú òtútù, nínú òòrùn, kọ́ lọ ṣiṣẹ́ 16 hours, 18 hours, 12 hours, tó dájọ́ pé kò lè fi gba justice fọmọ ẹ̀, tó kó yẹn pamọ́ torí pé o fẹ́ fi ṣe ọjọ́ alẹ́. Iṣẹ́ owó, iṣẹ́ téèyàn ò ṣiṣẹ́, iṣẹ́, I mean, iṣẹ́ owó téèyàn ò ṣe kò lè báyàn kálẹ̀ o. Lọ kọ́ sílẹ̀. Either you are 57 years or 58 years, less I care, but mo mọ̀ wípé owó yẹn ò lè bẹ́ẹ̀ wọ 60 years. Go and write it down. Kò sáré ju bẹ́ẹ̀ lọ. Kọ́ tẹfá lé ẹ lórí, kí wọ́n tẹ òdù ọ̀pẹ̀lẹ̀, kọ́ sa ìsà 16 lé ẹ lórí, kò lè ṣe nǹkan kan torí òun ṣe ẹni Ọlọ́run. Ó kàn ń lọ sílé Ọlọ́run ni, ò mọ Ọlọ́run. Tó bá mọ Ọlọ́run, ò ní dájú ọmọ tí ó fi àtọ̀ ẹbí délẹ̀ pé torí pé kò tọ́jú ẹ nígbà tó wà lọ́wọ́ ẹ̀ láyé. Ṣebí gbogbo ayé ti gbárùkù tì ẹ́, wọ́n ti tún ẹ ṣe, wọ́n ti tún ẹ mọ́, o ti ṣe rí láwùjọ. Kí ló dé tó dájú ọmọ yẹn tó yẹn? Káwá náà, ọmọ ẹ̀gbọ́n ńkọ́, àbọ̀mọ ará àdúgbò, kí ni ká sọ nípa wọn? Ẹ̀kọ́ ọ̀la rèé o. Díẹ̀ ló sì sún tí gbogbo ayé gbárùkù tì ẹ́. Àsìkò tó máa súnnù kọ̀rọ̀ tí ò ní séèyàn tó máa bẹ́ẹ̀, ó ti sún mọ́ wájú, ó ti kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n fún ẹ. Joseph Alọ́ba, ìbá dára kó ṣe àtúnṣe, ìbá dára kó ṣe àtúnṣe. Ìkà ọ̀dájú abiyamọ ló ń hùwà báyìí. Gbogbo àwọn ọmọ tó wá bí, gbogbo yín wá gbé omi ọ̀dájú sójú. Kò kàn yín, ìlú kò kàn mí, kò kàn mí ni gbogbo yín lù. Mohbad ti lọ, àbí? Àti tó rán nílé ìwé tó jákọ̀bí, àti tó mú tira kúrò nínú ewu nígbà tó fẹ́ pa, tó lọ jalè, tíyẹn wá, I want to follow his legacy, ajé 100. Ṣé yẹn la fẹ́ máa gbọ́ music ẹ̀ kiri?
Nǹkan tọ́lọ́run ò bá kọ mọ́yàn, tí yàn bá fagídí wa, ó máa lulẹ̀ ni, ó máa lulẹ̀ ni. Ó lè lóyin lóhùn o, kó máa kọrin nínú church. Tí Ọlọ́run ò bá sọ fún ẹ pé òun pè é sí gbàgede pé kí gbogbo àgbáyé máa gbọ́ ẹ káàkiri, kó lọ ṣoògùn awọ́rò jù bẹ́ẹ̀ ló máa bàjẹ́. Lọ bèrè lọ́wọ́ àwọn tó fi agídí kọ́rọ̀ jọ jòsí. Ẹ lọ sùn kàkà oorun mẹ́ta tí ọmọlúàbí ń sùn, kẹ bá ìṣẹ̀dá yín sọ̀rọ̀ pé níbo lọ̀rọ̀ mi kùn sí. Ẹ má jẹ́ kí Sashitu kó tì yín wọgbó. Sashitu know the right thing. Ẹ ti jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ fún. Kí ló dé tẹ̀ ń drag ọmọ yìí? Ẹ fẹ́ bà mental health ẹ jẹ́. Ẹ mọ̀ pé tẹ́ bá ti lè bà mental health ẹ jẹ́, kò ní wúlò fún ìṣe rere tó wá ṣe lórí ilẹ̀ alàyè mọ́. Kí ló dé ta yọ̀ọ̀dà ojú? Ẹ mọrú ikú tó pọ̀ ọmọ yín, ẹ mọrú ibi tí ọmọ yín tọwọ́ bọ̀ nínú ayé láti ọjọ́ orí ẹ̀ tí ò yẹ kó ṣe. Ó ti kọrin síwájú ní àbámọ̀ òun ò bá má ti ṣe, òun ò bá má ti sáré ọlà, tóun bá mọ̀ wípé ọlà yìí máa fòun lára òun. Gbogbo ẹ̀jẹ̀ ló hàn sí yín gẹ́gẹ́ bí gbólóhùn nínú interview tẹ fún ara yín ṣe ní ìjọ́ kejì tí wọ́n sin Mohbad, tí wọ́n á kí yín nulẹ̀. Ẹni ibi tẹ́ ẹ̀ ń gbèrè o, kọ́wọ́ lé bàbá celebrity, wípé ẹni tí wọ́n ń rò pé ó pa ọmọ yín nígbà yẹn, Naira Marley, ẹnu bá wí ni. Ẹ̀yin kan náà lẹ sọ wípé àlè ló pọ ọmọ yín, wọn ò kẹtọ nídìílé yín. Owó DNA olórí burúkú wo lẹ wá ń wá kiri nígbà tẹ́ ti mọ̀ wípé ọmọ yẹn ò kì í ṣọmọ yín, kò ń ṣọmọ ọmọ yín, kò ń ṣẹ̀jẹ̀ yín? Owó olè wo lẹ ń wá kiri lọ́wọ́ gbogbo àgbáyé kó tún dá fún yín lórí DNA? Over 200 million was in your position. Ẹ lè account fún. Where is your conscience, Joseph Olabamiwo Aloba? Where is your conscience before the people? Kí ló dé? Kí ló dé tẹ̀ ní wá lára? Àwọn ẹlòmíì pa ẹbí wọn tìtorí pé wọ́n fẹ́ fight justice fún ọmọ ẹ̀. Ó fi ibi ṣú gbogbo wọn, ó ti ká bọ̀ kọ́kọ́ nú wọn lójú, ó pè wọ́n ní gewédú, ó pè wọ́n ní pátá pupa, ó pè wọ́n ní baálé orí afẹ́fẹ́. Gbogbo àwọn tí wọ́n ń dìde tó fi ṣe tiwọn sílẹ̀, tí wọ́n lọ ń jà lórí toxicology lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, kí ló fi san wọ́n fún wọn? Ẹbú wọn náà ni èbú ara lẹ́ka fún wọn, èbú tí kì í ṣe titi wọn. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ rántí ọjọ́ àtisùn lórí gbogbo ohun tá a bá ń ṣe. Kò tí ì kọjá lọ o. Tó bá lè bọ́ síta láti sọ òtítọ́ wípé lóòtítọ́ ni Blessing sọ pé ọmọ ẹ ti kú rí ikú tó parí, aṣọ ẹ̀jẹ̀ tó rí ń jọ́ sí, tó bá ń dìnnà ipò tún rí mọ́, kó sọ fún àgbáyé. Lọ gbé ọmọ yẹn kó lọ sí ara ní ìtókù nínú ara ẹ̀ nílẹ̀. Ẹ jẹ́ kí ìmísí ẹ̀ kó wọlé lọ, kó lọ sinmi. Ọ̀dájú ni ẹ o, Joseph. Bó dẹ̀ ṣe ju báyìí lọ, píìnì tó tún yọ ẹ̀dá àlàyé kan ò lè dá fún ẹ mọ́. Lọ kọ́ sílẹ̀, padà lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó lọ ṣèdájọ́. Ẹ jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé gbogbo yín níkọ̀ọ̀kan, kẹ́ lọ sọ̀rọ̀ ẹnu yín, kẹ́ lọ sọrí ikú tẹ́ fi pọ̀ ọmọ yẹn. Ẹ fi ọmọ yẹn dájọ́ ni pé kẹ́ lè fi ṣe oríire, kó tẹ́ lè rí bẹ́ẹ̀. Ẹni tó bá kú nípa idà, ipa idà náà ló máa pa wọ́n. Kẹ́ kọ́ sílẹ̀. Whether you like, shield on Àdúrà, Darosha, Blessing, Bọ́sẹ̀ àti wàrẹ̀ lága àti wà gángan alára jù bẹ́ẹ̀ lọ, idà ìdájọ́ Ọlọ́run ó máa bá yín ní kọ̀ọ̀kan láṣẹ Èdùmàrè. Mi ò ní sọ̀rọ̀ tán, mo dákẹ́ báyìí. Mo dá láti ẹ máa bẹ́tò lọ.
Ṣé mo lè sọ̀rọ̀ náà?
Oyè. Eh?
Ẹ lè drop me, sir.
All right, Oyèdá Oyèdé.
Ẹ káàsán, ẹ káàárọ̀.
Bọ́dá bí rẹ̀ ẹ kọ́ sọ̀rọ̀, Oyèdè máa ń pariwo.
N pariwo ariwo mo pa ìbẹ̀rẹ̀ tí ń dá lọ́gì ni. Ẹ káàsán gbogbo ilé.
Uncle àti ẹ drop me, sir.
Àrí àánú gbà. Bọ́dá láti ẹ kú iṣẹ́ o, ẹ ní fọmọdé lágbọ́ Ọlọ́run. Ibi tí mo tẹ̀ tí kọ́kọ́ fẹ́ mú ọ̀rọ̀ mi ni èsì tí lọ́ọ̀yà Wùnmí fún bàbá Mohbad ìgbà tó petition Wùnmí. Kẹ́ lè mọ̀ pé ìkà ni bàbá Mohbad. Lọ́ọ̀yà yẹn sọ fún bàbá Mohbad yìí pé nígbà tó petition client òun sìn, ẹ̀gbọ́n olóògbé ńkọ́ àti ọ̀rẹ́ mẹ́rin tó wà nílé pẹ̀lú ẹ̀. So point láàrin bó jẹ́ ká kọ́kọ́ mọ̀ yìí pé inú ilé ni Mohbad kú sí, ọ̀rẹ́ mẹ́rin dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Wọ́n dẹ̀ claim èèyàn méjì fún wa pẹ̀lú nurse Àdúrà, nurse Wùnmí àti DJ Báyà Victor lọ́pẹ́. So lọ́ọ̀yà yẹn fún wa lésì inú petition yẹn padà yìí pé ọ̀rẹ́ mẹ́rin àti ẹ̀gbọ́n olóògbé ṣe bọ́ wà nínú ilé pẹ̀lú ẹ̀.
Kí ló dé tí orúkọ àwọn ọ̀rẹ́ mẹ́rin yẹn kò wá sínú petition tí bàbá Mohbad kọ? Torí ohun tó fi lè mú lọ́ọ̀yà yẹn sọ bẹ́ẹ̀ fún bàbá Mohbad, so bàbá Mohbad mọ̀ pé ọ̀rẹ́ mẹ́rin wà nínú ilé pẹ̀lú Mohbad ìgbà tó jáde láyé. Inú ilé dẹ̀ ló kú sí. Ó ti fi wọ́n láàrin yẹn gidigbe pé inú ilé ni Mohbad kú sí. Wọ́n wá ń gbé case yẹn lórí Prime Boy, Prime Boy, pé bàbá yẹn ń petition bọ̀bọ̀ yẹn, petition bọ̀bọ̀ yẹn. Ṣùgbọ́n kan tèmi ń rò báyìí ni pé bóyá Mohbad náà ló wá ń kó sí bàbá Mohbad nínú láti lè máa petition Prime Boy, so Prime Boy á lè petition gbogbo àwọn tó wà nínú ilé yẹn, àṣírí wọn á lè tú. Nǹkan tó yí Prime Boy wá need láti ṣe fáwọn public sí ni pé kó jọ kóun náà wá petition ogun wọn láti A to Z. Bí àgbà tó bá padà kó gbogbo wọn, bí àṣírí gbogbo wọn á lè tú ní ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà jáde, torí ọmọ yìí kò ní ìkọ̀kan, kò ó ti sọ̀kan tó mọ̀. Ibi tó dẹ̀ sọ dé yẹn, ọlọ́gbọ́n ló máa yé, òmùràn ló máa mọ̀ wípé bọ̀bọ́ ibi tó mọ̀ dé ló ti sọ dé yẹn. Ẹ bí àṣírí kan wà lọ́wọ́ ẹ̀, tí àwọn Mohbad bá mọ̀ pé Mohbad fi àṣírí kan sọ́wọ́ Prime Boy lọ́wọ́, kí tí kò ṣe pé látìgbà tí wọ́n ti ti bọ̀bọ́ yẹn mọ́lẹ̀, kó ti pé wọ́n náà wọ̀n ọ̀ṣà náà, wọ́n jọ wà ní pẹ̀lú ọmọ ẹ̀ ní kékeré tó ń jẹ nílé wọn tó mu, kó ti pè é pé kí ni ọmọ mi sọ sí ẹ lọ́wọ́, kí nìkan báyìí, kí nìkan báyìí. Kò pé kò sọ̀kan tó jọ bẹ́ẹ̀. So nǹkan tẹ́mi fẹ́ sọ kò jù bẹ́ẹ̀ lọ pé bàbá Mohbad mọ̀ pé èèyàn mẹ́rin wà nílé pẹ̀lú ọmọ òǹgbà tó jáde láyé, ó dẹ̀ ń petition Prime Boy. Ọlọ́run á ṣèdájọ́ fún wọn. I rise my case.
Thank you very much. Abigail.
Okay, oh, everyone, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, my family, my good family. Mo kí every one of us.
You're welcome.
Actually, tí bá ṣe ń sá sẹ́yìn, màá tún máa sá padà. Mo ti sọ last time, mo ní ọ̀rọ̀ justice for Mohbad yìí, mo fẹ́ máa yẹra díẹ̀díẹ̀. Ṣùgbọ́n á tún máa wọ̀yàn lára, á máa káyàn lára, èèyàn á tún máa gbẹ́nu wọlé. Ọlọ́run kó ṣàánú. Mo wo show bọ̀bọ́ yìí ní àná. Bọ̀bọ́ tó mú pẹ̀lú àrífà yìí, máa ń gbàgbé orúkọ ẹ̀ tọ́jọ́ tí wọ́n mọ́lé. Kí lorúkọ ẹ̀?
Veron.
Veron. So lára nǹkan tí mo lè pick nínú ọ̀rọ̀ ẹ̀ tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé ọ̀rọ̀ justice yẹn, jọ, ẹ má jẹ́ kó fi dà wá lórí rú, ní pé bàbá Mohbad àti Wùnmí, wọ́n sọ, àwọn camp Wùnmí, wọ́n sọ pé wọ́n ti settle àwọn méjì lẹ́yìn, to the extent pé wọ́n ní pé Wùnmí sọ pé káwọn tòun má kọ́ má call anybody out, pé the more tó bá ṣe ń call anybody out, inú máa máa bí àwọn side ọ̀dọ̀ àwọn bàbá, débi pé wọ́n tún máa máa fi pèèyàn pé wọ́n ti settle kínní yìí lẹ́yìn, which means tó bá rí bẹ́ẹ̀, wọ́n wá wò ó pé ta làwọn máa lò, èèyàn kan ṣáà lọ máa múlẹ̀ tó máa rope gbogbo kínní yìí mọ́ òun lórí wọn fi wá burú ìyẹn bàbá tó fi wá yí padà sí ọ̀dọ̀ Prime Boy. Nǹkan tí mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ nínú ọ̀rọ̀ yìí ni pé I'm talking to gullible people in this justice for Mohbad, which is àwọn side ọ̀dọ̀ àwọn bàbá ni mò ń bá wí báyìí. Ok, ìgbà tí wọ́n mú Prime Boy, ṣé kò jẹ́ kẹ́yìn tẹ́ ẹ̀ ń support bàbá kẹ́ wá jókòó, kẹ́ ronú báyìí pé nínú ẹni tó wà níta àtẹni tó wà nínú ilé, èwo ni kíní ẹ̀ gbé weight jù? Because àbúrò Mohbad gangan gangan tó wà nínú ilé gbà tó pa ẹ̀gbọ́n ẹ̀ nínú ilé tọ́jọ́ wà àti cousin ẹ̀, ó gbé weight ju ẹni tó jẹ́ pé witness ẹ̀ ìta ni wọ́n náà jà. Ṣó ti yé? So tẹ́yìn ò bá ti lè ronú bẹ́ẹ̀ fún bàbá Mohbad ní pé èwo ní tí Prime Boy tó wà níta, tábà tiẹ̀ kọ́kọ́ fẹ́ dárúkọ èèyàn, ẹni tó yẹ ká kọ́kọ́ dárúkọ òun ni Àdúrà àti uncle Àdúrà. Ẹ ṣe yẹn, ẹ yàbàrà síbi Prime Boy. Ṣùgbọ́n gbogbo abiyamọ tó wà nínú justice for Mohbad, èmi ọkùnrin abiyamọ wà ó, pèmí sóbi abiyamọ, nítorí pé gbogbo àwọn obìnrin la fi ìdí wa àtẹ̀yí tó tí ìbí tó sì máa bí ògbò yìí la máa fi ni ọmọ fi jáde lára wa. Àdẹ̀mọ́ pains ta go through táwọn ọmọ yìí fi jáde. Tí ẹ bá jẹ́ abiyamọ gidi, tí ẹ bá fẹ́ lò bàbá yìí pẹ̀lú ọ̀rọ̀ Prime Boy, gbogbo ọmọ yín pátá báyìí, gbogbo ìdààmú tó ń gbé bá Prime Boy báyìí, gbogbo yín pátá ẹ máa rí tọmọtọmọ, because this is very obvious. Ẹ rí òótọ́ ọ̀rọ̀ lẹ̀, ẹ lè sọ nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ justice for Mohbad yìí nìyí. Ok, ẹ jẹ́ kí tí wọ́n padà sórí bàbá Mohbad. Ẹ pera yín lábíamọ bàbá. Ẹ wo ẹ̀yin ẹ̀wọ̀n ìyá mi àti bàbá mi tẹ̀ wọ́n bíbí báyìí. Ìkọ́kọ́ mo fẹ́ kẹ́ mọ̀ ká máa lẹ́nìí nínú justice for Mohbad, kókó ṣe pé ká kọ̀ máa wò, ká máa listen. Àwọn ọmọ tẹ bá fìdí yín bí ẹjọ́, ẹ gbọ́dọ̀ fi ìrẹ́pọ̀ sí wọn láàrin àti nǹkan tó ń pè ní ìfẹ́ ni mò ń sọ fún yín. Ìrẹ́pọ̀ àti ìfẹ́ ó ṣe pàtàkì gan nínú ayé àwọn ọmọ tá a bá bí, nítorí pé kí ni ìrẹ́pọ̀ àti ìfẹ́ yẹn ó jẹ́ kí àbúrò Mohbad àti ẹ̀gbọ́n Mohbad, Blessing, kọ́ ló fún Mohbad ní àsìkò tá a wà yìí. Even kí bàbá fẹ́ gbàbọ̀dè, tí ìfẹ́ àti ìrẹ́pọ̀ bá wà, Àwọn ló yẹ kó ja ìjà yìí ní kíkankíkan, but bàbá Mohbad ti fail, ó ti fail láti lẹ̀ tí ò tọ́jú àwọn ọmọ yìí pẹ̀lú ìfẹ́ àti ìrẹ́pọ̀. Àwa wí tán, wọ́n gbé Father of the Year fún wọn. Àwọn stupid gbà tó pé bẹ́ẹ̀ náà ṣe ń tọ́ àwọn ọmọ yín nìyẹn. Èmi ò rí ìfẹ́ táwọn ọmọ mi ò ní síra wọn o. Tí wọ́n bá bá àwọn ọmọ mi jà, tí wọ́n bá bá kan náà àwọn ọmọ mi jà, àwọn yòókù ready láti dúró kọjọ jàjà yẹn. Gbogbo nǹkan tó yẹ ká máa kọ́ àwọn ọmọ wa, ẹ̀kọ́ ìfẹ́, ẹ fi sí wọn láàrin. Ẹ pera yín pásítọ̀, ẹ tọ́ àwọn ọmọ mẹ́ta tì, ó wá wà, ó wá wọ̀n nínú ayé yín. Ìgbà tọmọ kan kú, ìkan ò lè dúró fún kan, ìkan nítorí pé òun ṣẹ̀, òun má rì, òun ò lè gbèjà ẹ̀gbọ́n òun tó náwó sí ẹ lórí. Tí ò bá tiẹ̀ náwó, nǹkan tó pè ní ìfẹ́ yẹn, ó jẹ́ kó wà bẹ́ẹ̀. Fún bàbá Mohbad, ojú gbà mí tì fún yín. Ibo lẹ fìfẹ́ àwọn ọmọ yín sí nígbà tẹ̀ ń tọ́ wọn? That means it shows that ẹ wà responsible. Ànìkan tí lọ́ọ̀yà ìjọ́jì yẹn pè yín gangan lẹ jẹ́. Tíyàn bá wò ó dáadáa, kíyàn má fi sentiment kankan sí. So àwọn tó ń support tó wà gullible, ẹ kọ́kọ́ lọ ronú kẹ́ lọ jẹ̀yẹn ná. Lẹ́yìn yẹn, kí wá tún padà sórí Prime Boy. Mo tún repeat ẹ lẹ́ẹ̀kan sí, ẹni tá bá bí nínú obìnrin tó fìdí gbé ọmọ síta bí tí ò tí ì bímọ, tó mọ̀ pé òun sì máa gbé ọmọ bọ́ta nínú òbò òun, tó bá dárúkọ ọmọ Prime Boy yẹn sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo ọmọ yín, ìdààmú tó ń kó bá Prime Boy, ó máa gorí ìkọ̀kan nù yín ni. Nítorí pé kí ni? Bàbá Mohbad, nǹkan tiẹ̀ wà lára ẹ. Mọ̀ pé bàdà láti mo ti sọ kọ́kọ́ lórí platform yìí rí ìgbà tọ́rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo ní pé mo ní sample èèyàn kan, mo fi ṣe sample fún yín.
No. No.
Mo ní pé tó bá ń jà, mo ní ó possible, mo ní èèyàn kan tó ti jà rí, tó forí ìyàwó ẹ̀ gbà débi pé àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ lọ dá sí. Mo wá sọ pé tí ọ̀rẹ́ ọkọ ẹ̀ tó dá sí yẹn, tó ń na bọ̀bọ́ yẹn, tí bọ̀bọ́ yẹn bá kú mọ́ wọn lórí, gbogbo wọn jọ máa rope pé káwọn parọ́ pé bọ̀bọ́ yẹn dákú ni o, wípé kò sọ àwọn ló ti ṣẹlẹ̀. Nǹkan tẹ́mi ń rò nínú àwọn ọ̀rọ̀ àwọn Mohbad yìí ni pé ó lè jẹ́ ní truly bóyá Wùnmí ń bá bọ̀bọ́ yìí jà ń tòótọ́, bọ̀ ibi tó ti ń làjà burúkú, ìṣẹ̀lẹ̀ òṣì kan ṣẹlẹ̀ lọ́wọ́ wọn, bóyá by mistakenly bọ̀bọ́ yìí gbabẹ̀ lọ. So therefore, gbogbo wọn máa rope ara wọn ni, because even tí èyí tó bá sọ pé òun ló ti ṣèṣì, báwo ló kí ló ti bẹ̀rẹ̀ lọ́ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, wá ní ẹ eléyìí ló ń bàjà. So definitely ẹni tó ń bàjà yẹn náà, òun náà máa wà nú ẹ̀. Gbogbo wọn bora wọn láṣìírí ni. Á jẹ́ pé òun ni bàbá Mohbad náà cover àdúrà wípé kó má go down on it. Their own is on in this. Àkọ́ tó dẹ̀ ń ṣe bàbá Mohbad ni pé irọ́ ni gbogbo nǹkan tí bàbá Mohbad pa. Blessing lè pè wọ́n o, ṣùgbọ́n wípé bóyá ikú yẹn wọ́n ti mọ̀ ní day one. So therefore, ìgbà tó ti bọ́ síta, tó ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn mọ̀ day one, definitely nǹkan tó ti kọ́kọ́ kọ sílẹ̀ ó ti yàtọ̀ sí nǹkan tó wà lẹ́sìn. Definitely ọmọ akọ́bà ara wọn pé bàbá ẹ̀yin náà ṣe parọ́ fún ọmọ aráyé pé ẹ̀mọ́ kọ́kọ́ ṣe tẹ̀lé mọ́ gbogbo ẹ̀. So gbogbo wọn, this time around, they helping themselves out of this thing. Wọ́n fẹ́ dà lórí èèyàn kan ni. Ọlọ́run á dẹ̀ mú yín. Bẹ́ẹ̀ ṣe ń dààmú gbogbo ọmọ aráàlú, tẹ́ ń dààmú ọkàn wa, Ọlọ́run á mú yín. Àṣírí yẹn, bẹ́ẹ̀ ṣe ń bò ó yìí máa padà tú náà ni. So nǹkan tẹ́mi yóò fẹ́ sọ kò jù bẹ́ẹ̀ lọ. Everybody, ẹ ṣe.
Adult class. Ìdán gangan. Arifa. Hello. Hello.
Hello?
Yeah, hello.
Salati.
Yeah, báwo ni sọ̀rọ̀?
Sorry, my background may be a bit noisy. How are you? How is everybody on the platform? Mo kàn fẹ́ sáré react quickly to one thing. Number one, Àyàmínká sọ wípé Mr. Joseph Aloba pé ó ní ìdánwò flight láti lọ sí Abuja. Ẹ jọ̀ọ́, ta ni Mr. Joseph Ọlábàmíwò Alọ́ba tí ó lè wọ mọ́tò lọ sí Abuja? Ẹ jọ̀ọ́, is it a must wípé ó gbọ́dọ̀ gun plane láti lọ sí Abuja ni? I want us to realize one thing. Nǹkan tí èèyàn ò bá tó láti ṣe, èyí gbọ́dọ̀ máa ṣe náà. Tí ò bá kí ń ṣe pé ìbàjẹ́ àti pé àwọn public àti bàmá yẹn jẹ́. Why will he be telling us pé òun ò ní owó láti go gbé flight lọ sí Abuja? Kí ló ṣe mọ́tò? Kò sí bọ́ọ̀sì tó lọ sí Abuja ni. Most people tó lọ protest ní Abuja last time tí wọ́n lọ, Madam Munjola, Mama T, ṣé flight lọ gbé lọ ni? Kò kí ṣe Ọ̀nà náà gbà lọ ni kí ló ṣe ohun tí ò lè fò sọ́nà tó bá ká lára kó lọ síbi tí wọ́n ti bá tí wọ́n ti yàtọ̀ fún ọ̀rọ̀ ọmọ ẹ̀. Rubbish ni yẹn na. We should stop indulging this man and we should not actually be encouraging or promoting his stupidity on our platform. No. Tó bá jẹ́ pé ó fẹ́ rìn á ìgbà tí when Buhari became the president, some people were working for Buhari tó fẹsẹ̀ rìn lọ sí Abuja now. Who cares? Tó bá wù kó máa fẹsẹ̀ rìn lọ, ṣé wàá rán ni? Now, ọ̀rọ̀ ti Prime Boy. I listened to the beginning of that show ní ọ̀dọ̀ QH lánàá. In fact, it is very, very absurd and I don't know. Ó bad gan, appalling. Prime Boy said, ẹ má nǹkan tó ń pe ara ẹ̀ ní daddy Mohbad láti sẹ́. I hope ṣe ẹ listen sí part yẹn.
Of course.
Ẹ máa rí i pé ẹ̀tẹ́ ó ti ń dé bá máa yìí, ó ti tẹ́ ara ẹ̀ gidi gan. For Prime Boy to have said that pé máa nǹkan tó pera ẹ̀ ní bàbá Mohbad. So ẹ lè imagine yẹn. Ẹ jẹ́ kí n dákẹ́. Let's continue with the program. Mo sorry láti take little time. Thank you.
All right. Thank you. Lagata. Lagata. Kò sí ń bẹ̀. AY. AY. Ìyẹn náà sí ń bẹ̀. Ìyábọ̀dé. Ìyábọ̀. Greet everybody. Ṣé ẹ̀gbẹ́ ẹ̀
Ọmọ láti ṣé àyà mi ń kàrọ̀ tí Kofi sọ tó ń sìn, ṣé àyà mi ń ká wọ́n ń ṣeré ni àbọ̀n mìíràn ẹ̀ pẹ̀lú pé bàbá Mohbad ní ìdòwò?
No, kò ní nídìí owó.
Àwọn kan sọ̀rọ̀ ní ọ̀sọ́pọ̀ ní.
Sọ̀rọ̀ ni.
Ok.
Mo like bọ̀dá láti pé kọ́ máa mú Prime Boy sí ọwọ́ ń bíbà.
In as much as you keep coming for that man,
Ẹ́.
Mo ní mo like nǹkan tẹ́ ẹ ṣe yẹn, tẹ́ ẹ gbà kọ́ mú Prime Boy sọ́wọ́ ń bíbà, because ó wà obvious, like ọ̀dẹ̀ èèyàn ló máa rí gbogbo nǹkan yìí tó wà obvious nǹkan ọmọ yẹn. Ṣé èèyàn máa lọ sí irú ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn? Kò ní dé, inú máa bí, gbogbo nǹkan tó bá mọ̀ ló máa sọ jáde. Ẹni tó lọ jẹ ẹ̀wà tó tẹni ẹlẹ́ni tó expect ẹ̀ ṣẹ̀wá rò pé kó dé kó keep secret? Irú secret wo ló fẹ́ keep? Ó máa tú gbogbo nǹkan tó mọ̀ ló ti tú yẹn man.
In as much as you keep coming for that man, òun ṣépè fúnra ẹ̀ ni, because ẹni tó bá tó bí mi tó déjẹ̀ lé ọ lórí, ó tó sọ òun ṣépè fún, tó ń bù, tó ń ṣépè fún, tí ò ṣe kankan fún ẹ, òsì tó ṣe lè exonerate ẹ. Based on coroner inquest verdict ni wọ́n ṣe submit nǹkan tó submit yìí, and you're there, ó wà ní coroner inquest, ó lọ sọ ohun tó mọ̀. So definitely they will mention your name and the names will involve the people that comes to that inquest. Àwọn 15 people tí ogun wa ń pariwo yìí, àmọye wọn tán. Wùmí ló sọ bẹ́ẹ̀ fún wa. N tí gbogbo wa jẹ́ hammer lé lórí nìyẹn. What if tí o bá sí 15 people ńkọ́? What if tí o bá sí 15 people? What if tó bá péyàn márùn péré ni àwọn tó wà nílé? What if tó bá péyàn mẹ́sàn-án péré ni wọ́n? We don't know. So tá bá fa gbùrù gbùrù afagbó, tá bá fa àwọn tó wà nínú ilé tó dárúkọ ní coroner inquest, automatically táwọn èèyàn mi bá wà ń ta, they will tell us, they will let us know láwọn èèyàn kan ṣì wà níbì kan. But you now coming for that man all the time, going from one radio station to the other, you are not helping yourself. You are not even helping your situation, because kò sí anybody tó fẹ́ help ẹ. Wọ́n ti mọ̀ pé ọmọ yìí, ọmọ burúkú ni. Olóhùn jà fọ́ọ̀rẹ́ ẹ̀. Eventually bàbá ọ̀rẹ́ yẹn ló ń bú, ló ń ṣe interview torí
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́.
Ṣé ó yẹ kí bàbá máa fa ọmọ yẹn síta kí ọmọ yẹn má sọ̀rọ̀ ní lady yìí ń sọ ni? Lady tẹ́ ń play yẹn, ó ní bàbá ọ̀rẹ́ ẹ̀ ló ń bú. Bàbá lè fà á síta tó tó yẹn sẹ́nu kìnìún, kọ́mọ yẹn dẹ̀ dákẹ́ kó má sọ̀rọ̀.
Á lanúlẹ̀ kí bàbá ọ̀rẹ́ ẹ̀ bá yé ẹ̀jẹ̀, kó ba yé ẹ̀jẹ̀ sí débi pé kò ní wúlò mọ́. Á lajúlẹ̀ kí bàbá ọ̀rẹ́ ẹ̀ bá yé ẹ̀jẹ̀. Ẹ mọ̀ pé bàbá ọ̀rẹ́ ẹ̀ ń táyé ẹ̀ ṣe ni.
Kí ni wọ́n pé àwọn òwe ẹ mọ́ o, you are no more wanted, but they didn't do that for you. Wùmí tó dárúkọ ẹ mọ́nu case, ò lọ fèsì ẹ̀ kó lọ kó pẹ́.
Ṣé Wùnmí ló kọ petition fún? Ṣé ẹ ti rí i? Ṣé Wùnmí ló kọ petition fún? Wùnmí ló petition ẹ̀.
Wùmí ò ṣe petition ẹ̀, Wùmí ò petition ẹ̀, ẹ̀yin lẹ̀ ń petition ẹ̀. Ṣó wà nù ilé ni? Ṣé Prime Boy wà nù àwọn tó wà nù ilé?
Lórí wọn ti gbálẹ̀ bọ́dà láti ṣèbóbìnrin ló ń sọ̀rọ̀. Mo ti fún wọn lépèsè, gbogbo ọmọ wọn náà máa rí dààmú tí Prime Boy rí. Àdàbí tí ọmọ yẹn bá mọ̀ pé nípa ikú ọmọ yẹn nìkan ló kù, lòun náà máa jẹ́nu ẹ̀. Ṣùgbọ́n tí ò mọ̀ tẹ́ ń da láàmú, gbogbo yín báyìí tẹ́ ń sọ̀rọ̀ tí ó yẹ pé orí yín, ọpọlọ yín kò sí lórí yín, inú ìdí yín ló wà tẹ́ ń sọ̀rọ̀ òṣì, gbogbo yín báyìí ló máa mọ́ lágbára Ọlọ́run.
Petition Wùmí gangan fúnra rẹ̀. Ìyá Mohbad tó sọ pé bá mi wá Prime Boy o, ó ti sá lọ o, Prime Boy ní òun àtọ̀rẹ́ ẹ̀ ní o, petition Prime Boy gangan fún ìyá Mohbad gangan fúnra wọn. Bàbá lòun hámà.
Torí pé ó ti gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn wòlíì. Wọ́n ti jẹ́ dòdò, kò lè sòdodo mọ́.
Bálàtì ọlá ń pé Prime Boy ti bú bàbá wọn. Ṣé Robert láti ọlá pé Prime Boy ti bú bàbá wọn pé ṣé kò ṣí èrè, ṣé nǹkan tó fi mọ̀ èmi mọ̀ kọ́ máa wá fún Prime Boy.
Èmi náà mọ̀.
Ìbọn tó ti fi bú bàbá Mohbad yẹn báyìí, mọ̀ kọ́ máa wá fún ni. Ọpọlọ ẹlòmíì báyìí, abẹ́ bàtà wọn ló wà. I swear to God, èèyàn ń wo ẹ̀wọ̀n níwájú ẹ̀ báyìí, ẹni kó má gbé ogun wọn ṣépè. Ẹ ń ti ọmọlọmọ síbẹ̀ bí ẹ̀wọ̀n.
Mo sọ pé kó wá sí.
Ah, irú àwọn people yìí, ṣé ọ̀nà ọbí wọn ṣá.
Ọpẹ́ ètò sà.
Lórí first note tá à ń play yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, gbogbo ọmọ tó o bá bí nínú ìṣẹ̀dá wọn máa gbà bọ̀dẹ̀. Ìwọ obìnrin tó dúró mọ́ Fine Boy tó ń sọ̀rọ̀ nínú voice note yẹn, gbogbo ọmọ tó bá tara ẹ jáde, ìṣẹ̀dá wọn máa gbà bọ̀dẹ̀. Ọ̀rọ̀ tí wọn ò mọ́wọ́ tí wọn ò wẹsẹ̀ náà máa dìlé ọmọ ẹ lórí. Ẹ̀yin tẹ́ ti ya wèrè tó ti jó lórí burúkú ni yín, ọmọ ọlọ́mọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, gbogbo yín dẹ̀ dúró mọ́. Èyàn pé ìyàwó ẹ̀ pé òun fẹ́ wá gbé báàgì òun, ìyàwó ní wọ́n ti wà ní ìsìn ojú gbogbo yín fọ ẹ̀rí wọn. Ọmọ yìí kò gbé fọ́ìsì, kò gbé sáàtì yẹn jáde. Ẹ wá ẹ sáàtì fẹ́ dúró mọ́ ọmọ yẹn kó ọmọ yẹn mọ̀ pé ìwọ obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, ṣẹ̀dá ọmọ ẹ máa gbà bòdè. Gbogbo ibi tó ọmọ ẹ bá rí sí, wọn máa rógun àkóbá níbẹ̀ ni. Èyí tẹ́ ti ya wèrè tẹ́ ẹ bá bàbá yín sọ̀rọ̀ yìí, ẹ máa bẹ́tò lọ́sàn.
All right, ẹ ṣé gan.
Dáhùn láti ẹ fún mi one minute. Mo mọ̀ pé ń wò wá báyìí. Tí gbogbo yín tó bá ṣúọ̀ fún gbogbo yín tẹ́ ẹ̀ support bàbá, tí ẹ mọ̀ pé tòótọ́ bàbá wá justice ní wákàtí yìí, ẹ gbé, ẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ pé arrest, kí ló ń porúkọ ọmọ àdúrà. Ẹ wá wò pé bàbá máa dúró tì yín. Tó bá bí yín da, ẹ sọ pé arrest àdúrà now. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ kéde máa gbé àdúrà ṣépè. Gbogbo nǹkan tẹ́ ní ẹ̀ wá ìkẹ́ bóyá bàbá yìí máa dúró tì yín. Ibẹ̀ lẹ máa mọ̀ bóyá bàbá yìí wá justice. Ìgbà tá à ń sọ tàdúrà, ẹ gbàdúrà ṣépè tó yìí o, gbogbo yín ò bọ́ta fún ọwọ́ abú bàbá yín, ẹ wá ń bọ́ta. Ọmọ yín wá fẹ́ lọ sẹ́wọ̀n, ẹ máa ní pé kó dúró. Ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fàdúrà. Ẹ sọ pé arrest àdúrà náà, ẹ wò bóyá jòsì máa dó fún yín.
Lagata Sotide, AY pumping, AY pumping.
Olórí ẹbí o, ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ó ti ya wèrè. Ìṣẹ̀dá Prime Boy ló dẹ̀ máa dáa fún un. Prime Boy gan, ó try ju bàbá tó ń claim pé òun ni bàbá ọmọ. Prime Boy ó try jù lọ́nu case yìí. Ẹ ti ṣí èrè. Wọ́n sọ wípé ẹ̀wùn mi ló sọ wípé èèyàn 15 ló wà lé bàbá. Ṣé bàbá náà sọ pé òun béèrè púpọ̀ ńgbà tóun délé? Kò ṣe máa dárúkọ gbèrò tó pọ̀ yẹn tó sọ pé ẹ̀wùn mi ló sọ bẹ́ẹ̀. How are we going to believe that? Wọ́n fi àdúrà sílẹ̀, wọ́n fi spending lẹ̀, wọ́n fi dàrósà lẹ̀, wọ́n fi àyàn lẹ̀. Àwọn táwọn àtàgọ́ àlè dárúkọ gbogbo àwọn tó wà nílé yẹn fún wọn. Ń ṣí èrè. Even ẹlòmíà kọ̀ rí pé ẹrù ẹlẹ́rù lòún máa forí ara wọn rù. Gbogbo wọn dẹ̀ tí wọ́n ti ń forí ara wọn rù. Àwọn ọmọ wọn tọkọ̀ fẹ́ fi tiwọn kó bá òun ló ń dùn wá, torí àwọn ilé wọn ti bọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́, wọ́n ti bà ọjọ́ ọ̀la wọn, wọ́n ti bà á jẹ́. Ṣọ́rọ̀ ló ń jáde lẹ́nu lẹ́nu eléyìí ẹ́.
All right, expander.
Àwọn olórí burúkú.
Expander.
Olórí ẹbí, bàbá mọ̀gánà.
All right.
Ẹ̀mọ̀kásán.
Ṣé wà?
Mo kí gbogbo panelist pátápátá, mo kí gbogbo lérò, mo dẹ̀ kí commenters àti àwọn tó wà lójú window. Ṣẹfẹ́ píkọ́ yẹn?
No, ẹ máa sọ̀rọ̀.
Ok, now ṣe rí
Ẹ wọ, ẹ jẹ́ ẹ sáré sí lọ. Ẹ ó dọ̀nà, ẹ ó dọ̀, ẹ jọ, ẹ má bínú. Ẹ ló.
Ok.
Ẹ ló gbọ́dọ̀ láti.
Yẹ.
Ẹ̀lẹ́ kásán.
Ẹ káàsán.
Ṣé rí bàbá Mohbad, mo pè wọ́n, mo message wọn. Mo ní kí ni reason tẹ́ fi kọrúkọ Fine Boy wípé ẹ ipò wà lára tó pa Mohbad. Ó ní kí n pe lọ́ọ̀yà wọn. Mo ti ṣèpè fún bàbá Mohbad. Mo ti pè wọ́n, mo ti sọ̀rọ̀. Ó ní kí lọ bá lọ́ọ̀yà. Mo ní ṣe bí kò tẹ̀ sọ fún lọ́ọ̀yà. Òun ni lọ́ọ̀yà fi kọ
Ló fi kọ orúkọ Fine Boy. Èèyàn parọ́ mọ́ Fine Boy. Mo ti ṣépè fún bàbá Mohbad, ayé bàbá Mohbad ò ní dáa. Ṣé Fine Boy wà nínú ilé nígbà tí Mohbad kú ni? Kí ló fẹ́ kọ́ máa yí ẹjọ́ lórí ọmọ ọlọ́mọ o. Ẹ jẹ́ ká support the Fine Boy gan, kọ́ máa yí ẹjọ́ lé o. Kò tẹ̀lé Mohbad wọnú ilé ìgbà tó wọ́n pa Mohbad o. Kò dárúkọ Dàrósà, kò dárúkọ Spendi, kò dárúkọ Sobo, kò dárúkọ Dàró Àdúrà, kò dárúkọ Ìbùkún. Gbogbo wọn tó wà nínú ilé, àyàn gbogbo wọn, Zlatan, gbogbo wọn tó wà nínú ìgbà tí Mohbad kú, kò rẹ́yìn kọ̀kọ̀ petition. Kí ló kan ti Fine Boy bíbẹ̀? Ẹ jẹ́ ká sùn bàbá Mohbad. Ó ní pé mo ti sọ fún wọn pé ṣé Mohbad ẹ, ṣé Prime Boy wà bẹ́ẹ̀ ni? Ó ní pé kí ó ní pé ẹ̀ẹ́dẹ̀ pé lọ́ọ̀yà mi ẹ̀ kó bàbá olórí burúkú ni.
All right. Thank you.
Olórí burúkú ni. Màá tí ẹ̀ náà bẹ̀ kiri, wọ́n máa fún lépè lọ ni. Bàbá òfò, olè.
Àìsàn, ẹ má bínú jàre.
Ah, not at all. Ṣe rí tọ́rọ̀ bá rí báyìí, nǹkan tèmi máa ń fẹ́ ká wò, tá a bá dẹ̀ lè act lé lórí, then báwo la ṣe fẹ́ act lé lórí? Ká pe Prime Boy kó ṣègbésẹ̀ lé lórí. Yes, it's enough pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ o, but I think the best bet, one minute please. Ṣègbésẹ̀ lé lórí. Yes, it's enough pẹ̀lú. So I think the best bet we should go on this time on this issue is to go back to coroner inquest. Mi ní pé ká lọ dá coroner inquest sílẹ̀ o. Ṣẹ́rí kínní yẹn, planned work ni. Wọ́n dẹ̀ ń tẹ̀lé script tí wọ́n kọ sílẹ̀ láti lẹ̀ tẹ́lẹ̀. Òun náà ni wọ́n ń tẹ̀lé. How do I mean? Tá a bá lọ wo report coroner inquest, ibi tí gbogbo wa ò ti tètè fura nìyẹn. Nígbà yẹn lọ́hùn, people were saying, "No, it was a mistake, it was a mistake." Ibi tó yẹ kí lọ́ọ̀yà Prime Boy kí wọ́n ti dìde àti Prime Boy fúnra rẹ̀, ibi tó yẹ kán ti dìde kí wọ́n ti tètè jà nígbà yẹn nìyẹn, but wọ́n overlook ẹ̀. Ṣẹ́bí nínú report yẹn, nígbà tí wọ́n fẹ́, a lot of mistake wà ńbẹ̀, mistakes pọ̀ gan bẹ́ẹ̀. Nígbà tí wọ́n fẹ́ dárúkọ Spending nínú report yẹn, orúkọ Prime Boy ni wọ́n dá. So àwọn èèyàn ní mistake ni. Meanwhile, kò kí ń ṣe mistake, planned work ni. Torí irú èní yìí, òótẹ́ni tí ń bá máa ṣẹlẹ̀, wọ́n á lè fi fa Prime Boy wọlé instead of Spending. So kíní yẹn, planned mistake ni mo pè é. Kò kí ń wọ́n mọ̀ọ́mọ̀, kò kí ń ṣe pé mistake tí ó kàn déédéé wáyé. Ẹ wá wo ẹni tó sọ̀rọ̀ tán sí yìí, ẹnìyẹn kí ọ̀rọ̀ mi lẹ́yìn. Ibi tó dẹ̀ máa gbé ọ̀rọ̀ yẹn sí nìyẹn. Nígbà tán pé bàbá wọn ní bàbá ní kàn pé lọ́ọ̀yà wọn. Tán bá lọ bá lọ́ọ̀yà bàbá, the only thing tí lọ́ọ̀yà yẹn máa sọ ni pé nǹkan tó wà, orúkọ tó wà nínú report coroner inquest sí DPP, orúkọ yẹn tó wà ńbẹ̀ lòún copy, and that will be it. Nígbà tí wọ́n ti ṣe mistake yẹn jọ yẹn lọ́hùn, ó yẹ kí lọ́ọ̀yà Prime Boy ti dìde, ó yẹ kí Prime Boy fúnra rẹ̀ ti dìde kó ti pe lọ́ọ̀yà ẹ̀ pé bóyá mistake nàbí mistake kọ́ o, bóyá ọmọ right coroner inquest àti DPP ni o, kí wọ́n ṣe correction orúkọ yẹn, kí wọ́n correct ẹ̀, kí wọ́n put it right. But wọn ò ṣe nǹkan kan to the best of my knowledge. But tó bá ṣe nǹkan kan, I don't know. But tó yẹ kó ṣe nǹkan kan, ó yẹ ká rí result nǹkan kan tó ti ṣe yẹn, kí wọ́n ti change orúkọ yẹn, because the only thing, according to woman tó náà pé bàbá Mohbad tó ní kán lọ bá lọ́ọ̀yà wọn yìí, n tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà máa ní orúkọ tó wà lórí kíní report. Meanwhile, Spending náà ń sọ̀rọ̀ ẹ̀ bọ̀. Ìgbà tó máa dárúkọ ẹ̀ nìyẹn, orúkọ Prime Boy ni wọ́n kọ síbẹ̀. And quite other mistakes tó wà nínú report coroner inquest yẹn, nígbà tí jargons ti pọnú kíní ẹ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n ti call attention, kí wọ́n tún kíní yẹn ṣe, kí wọ́n tún kọ, kí wọ́n tó gbé report yẹn jáde finally, kí wọ́n tó gbé final report jáde pé mistake wà ní gbogbo ilé yẹn níbi jáde báyìí o. Wọ́n á ti dá padà, wọ́n á ti lọ tún ṣe. Bọ̀ ó pàtẹ́ anybody ò sọ̀rọ̀, lọ́ọ̀yà yẹn máa ní report yẹn lòun tẹ̀lé, orúkọ tó wà ní report yẹn lòun kọ́. So tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, ẹ lè blame ẹ̀, but kò kí n ṣe mistake. It was a planned mistake, it was a planned one.
Wọ́n mọ̀ mọ́ replace orúkọ Prime Boy instead of orúkọ ọ̀gbẹ́ni yìí ni. So whatever tá a bá sọ ń bíbá yìí, a máa sọ náà ni bọ̀. Kí ni action tó yẹ kí a take lé lórí? Kí Prime Boy dìde, kí lọ́ọ̀yà dìde, kí wọ́n write to the DPP and coroner inquest, kí wọ́n tún nǹkan yẹn ṣe, kí wọ́n yọ orúkọ ẹ̀ kó ń bẹ̀, kí wọ́n fi orúkọ ẹni tó yẹ kó wà ń bẹ̀ síbẹ̀. Then táwọn yẹn bá fẹ́ file anybody, wọ́n á lè kọ orúkọ right person síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn nǹkan tó yẹ kí Prime Boy náà ti ṣe, kò ṣe wọ́n. A lot of people náà, àwọn people yìí ló yẹ kó ti sue personally, including Lagos State Police Command. Ó yẹ kó ti sue wọn. Nígbà tí gbogbo àwọn nǹkan yóò ṣẹlẹ̀, àwọn náà máa gbé gbèsè mi, wọ́n máa fi nǹkan míì tí ò yẹ kán fi rẹ, wọ́n máa fi rẹ lára. So eléyìí nísìnyìí, in a nutshell, ó yẹ kí lọ́ọ̀yà Prime Boy ti dìde lórí nǹkan tí wọ́n kọ sínú CC report DPP yẹn láti coroner inquest, advice wọn fún DPP. Ibi tí mistake ti wá nìyẹn, wọ́n dẹ̀ plan ẹ̀ síbẹ̀ ni. So kò sí nǹkan tí anybody máa ṣe, kò sí nǹkan tí lọ́ọ̀yà máa ṣe, á lórúkọ tó wà mẹ́rin lòún copy. Ìgbà tó ti ka ọ̀rọ̀ yẹn jọ yẹn lọ́hùn, everybody ti rí pé mistake ni. White lọ́ọ̀yà Prime Boy ò dìde. Àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tá a máa ní kò need, kò need, kò need, àwọn consequences ẹ̀, àwọn ló jáde yìí. So me, I won't blame anybody except Prime Boy's lawyer. Nígbà tó ti rí mistake yìí nígbà yẹn lọ́hùn, tó ti kà jáde, ló yẹ kán ti take action, ló yẹ kán ti correct, kán ti fight láti correct kìíní yẹn. Tó yẹ kán máa gbé wọn lọ sí court nígbà yẹn gan ni, kán gbé wọn lọ court kí wọ́n ti correct abnormality yẹn.
Expander lè ó ti work on it, we never know until tó bá béèrè lọ́wọ́ Prime Boy gangan.
So Ẹ tán bá ṣe, tán bá ti work on it, wọn ò ní ìgbà tí wọ́n fẹ́ sue yìí, because lawyer yẹn máa claim fún yín pé nǹkan tó wà nínú report yẹn, orúkọ tó wà níbẹ̀ lòún gbé jáde. Ẹ̀wọ̀n ẹni tó sọ̀rọ̀ ń sìn tó lóun ti pe bàbá, bàbá ní kán lọ bá lọ́ọ̀yà òun. Lọ́ọ̀yà náà, tẹ́ bá lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà bá ní ó mì pé wọn ò work on it, ọ̀tán bá ń work on it, iṣẹ́ yẹn ò tí ì parí ni lọ́ọ̀yà yẹn sì lè fi lo orúkọ yẹn.
If I may ask you, but it is not only Prime Boy name ló wà níbẹ̀. So why only Prime Boy ló ń fi sísè? That is number one. And number two, ṣé bàbá gangan fún ara wọn, ìgbà tí ó rí pé lọ́ọ̀yà fi sí, tó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò síbẹ̀, ṣé bàbá gangan ò lè sọ fún lọ́ọ̀yà pé, "Okay, we can't put this name"? Is the question.
Ẹ máa no, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Bàbá ò lè sọ pé we can't put this name. Ṣé rí, èmi máa ń fẹ́ ká máa fèsì bọ́rọ̀ bá ṣe jáde, ká dẹ̀ tackle ẹ̀ bó bá ṣe wá. Ẹ má yẹ ká fi sentiment or emotion ká má kì bọ̀. Nígbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ gbàrà tí wọ́n ti ka kinní yìí, àìpé lot of mistakes wà tí wọ́n ti gbé orúkọ síra wọn. Ìgbà yẹn ló yẹ kí lọ́ọ̀yà ti dìde, kán ti right, kán dẹ̀ ti ṣe mistake yẹn. Tí wọn ò bá wá tí ì ṣe náà, it's never too late. Lọ́ọ̀yà Prime Boy ní láti dìde kí wọ́n lọ make correction yẹn. Correction yẹn ò sí lọ́wọ́ bàbá, kò sí lọ́wọ́ lọ́ọ̀yà. Ká ní ní final day yẹn, lọ́ọ̀yà Prime Boy wà ń bẹ̀ tí wọ́n ka kinní yẹn, tí wọ́n gbọ́ bó ṣe ṣẹlẹ̀ yẹn, ló yẹ kó ti raise objection, kán dẹ̀ ti make correction bẹ́ẹ̀ yẹn or there about. But tí lọ́ọ̀yà ò bá sí mẹ́jọ yẹn, then they need to do the needful. That's the way out. Ẹ pick call yín, bàbá.
Hello, sir.
Hello.
Expander, with due respect, olórí burúkú ni Jòsí. Ó ṣe sign ẹ̀. Ìgbà tí wọ́n dárúkọ àwọn ìyàwó ẹ̀ àti àwọn ọmọ ẹ̀, ẹ̀ rí nǹkan tí Jòsí tẹ ṣe ni, ó tẹ ojú gbogbo wọn mọ́lẹ̀. Ìgbà tó wá mú orúkọ Prime Boy sí, kò pin. Kí lẹ fẹ́ pé kò lè sọ̀rọ̀? Ó mọ̀.
Ah, call ti já. Hello.
Hello, bọ̀dá láti.
Hello.
Ìyá, ẹ káàsán, ẹ kú ṣó.
Ẹ káàsán. Ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, bọ̀dá láti? Ẹ káàsán.
Yẹ gbogbo àgbáyé ń gbọ́ yín.
Ẹ̀lẹ́kú jẹ́ mẹ́ta. Ẹ wò ó. Bọ̀dá láti, ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ dá sí. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
Wọ́n ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ kọ́mọ́kọ́mọ́.
Hello, sir. Okay.
Ẹ ṣe kọ́mọ́kọ́mọ́.
Ṣe rí Ṣe rí bàbá Mohbad yẹn, ó mọ̀ nǹkan tó ṣe. Ṣe rí Ìkòròdú náà lèmi náà ń gbé. Mo dẹ̀ máa rí bàbá Mohbad dáadáa. Nígbà tí lẹ́tà petition yìí jáde síta, kan mo máa ń bá bàbá Mohbad sọ̀rọ̀. A jọ lọ sí church kan náà. Mo wá sọ fún bàbá Mohbad pé, "Ah, bàbá Mohbad, kí ló tẹ ṣe máa fi orúkọ Prime Boy sí nǹkan tí ẹ kọ yìí?" Bàbá Mohbad sọ fún mi ní pé ṣèbí Prime Boy ló bá ọmọ òun jà tí wọ́n fi pe nurse. So in my mind, mo wò pé, ah,
Bàbá yìí mọ̀ kan tó ń ṣe, ó kàn ń tán àwa public ni. Bàbá sọ fún mi pé Prime Boy ló bọ́mọ òun jà tí wọ́n fi pe nurse. Tó bá ń ké mo ní nọ́mbà Prime Boy lọ́wọ́ ni, mo bá pe Prime Boy pé bàbá ó mọ̀ kan tó ń ṣe tó fi forúkọ ẹ sínú petition yẹn. Tàbá sọ pé bàbá ò mọ̀ kan tó ń ṣe, tí bàbá máa parọ́ pé as a capital, irọ́ ni o. Bàbá gbọ́n, ó mọ̀ kan tó ń ṣe dáadáa. Ṣe rí tí Prime Boy bó ṣe wà yẹn, tó bá mọ̀ kan tó ṣe, kó gbé ìgbésẹ̀ lórí bàbá Mohbad, because àsìkò fẹ́ rán Prime Boy lọ sẹ́wọ̀n, nǹkan tó ò ṣe tó fẹ́ dì mọ́ lórí.
Ẹ bá mi ṣe aṣọ yìí fún Prime Boy, bóyá ó lè mi jẹ́ wo bóyá mo ṣe ní time.
Tó bá mọ̀ kan tó ń ṣe, kó tètè tètè agbé ìgbésẹ̀ lórí bàbá Mohbad, tó fi lè fi orúkọ ẹ̀ sí petition, tí bàbá Mohbad fi lè make statement yẹn fún mi pé Prime Boy ló bá ọmọ òun jà tó fi pe nurse, definitely bàbá mọ̀ kan tí wọ́n ṣe.
Alright.
So ẹ kó ètò sá.
Ẹ ṣe gan. Ọmọ tí o lè pè padà. Ẹ mò ń gbọ́ yín pé expander Verity, ṣé ti sọ̀rọ̀ tán?
Yeah, Very in conclusion, kí má take more time ni pé, like I said initially, ẹ tó bá gbọ́rọ̀ mi láti bẹ̀rẹ̀, mo ní planned work ni, because script tí wọ́n ti ń kọ́ bọ̀ láti lẹ̀ pé Prime Boy ló bàjá, wọ́n fẹ́ maintain kìíní yẹn. Òun ni mistake tó wá láti coroner inquest yẹn, kì í ṣe mistake, it's a planned work.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹni tó last caller ti sọ gbogbo ẹ̀ already sir.
All right.
Ó mọ, ó ti mọ nǹkan tó ń ṣe, ó ti crown ẹ̀ already.
All right.
Ó ń target Prime Boy bàjẹ́bàjẹ́, so Prime Boy needs. I just want to beg everyone. I know Prime Boy has offended some people on this platform and everywhere on justice movement. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká má filẹ̀. Nǹkan kí jókòó kó fọwọ́ ara ẹ̀ gbẹ́rù ara ẹ̀. Ẹ ṣé gan sir.
All right. Verity.
So ẹ jọ̀ọ́, one minute. Ṣé ní nǹkan tẹ́lẹ̀ kọ́ sọ finally náà ni pé lọ́ọ̀yà bàbá mọ̀ nǹkan tó ń ṣe o, bàbá ò mọ̀ nǹkan tó ń ṣe o, planned work ni. Script yẹn ni gbogbo wọn ṣe tẹ̀lé. Lọ́ọ̀yà Prime Boy ni kó dìde.
Ẹ jẹ́ bá a power tap, ẹ bá a power tap, ẹ bá a power tap.
Ẹ jẹ́ kí n fi mọ́ bẹ̀ yẹn, kí lọ́ọ̀yà dìde, kán ṣe nǹkan tó yẹ kán ṣe, tó bá ṣe tó yẹ kán ṣe, kán lọ correct yẹn. Tí bàbá wa sọ lọ́wọ́ sí wa sọ pé ẹ torí òun ló gbọ́ mọ́ ọjà, then àwa mú evidence ìjà yẹn wá, tán bá dé the court. Ilé tó ṣe lásán, Prime Boy kan lè sue ẹ̀ straight away. Bàbá wa mú evidence pé o ibi tí mo ti bọ́ mọ́ yín jà, ó yá, bring the evidence, and that will just be it. So thank you.
All right.
Ẹ pé Prime Boy, ẹ pé Prime Boy.
Verity.
Okay. Good morning, good afternoon, everybody. Just a very quick one. Nípa ọ̀rọ̀ Prime Boy náà ni. I think the last time, I think I've said something like, okay, the last time tí Prime Boy rí Mohbad was after the show. Kò tẹ̀lé wọn délé, bẹ́ẹ̀ ni mi ò bí ó dé bí ìgbà tó ń bury ẹ̀. So from there, wọ́n bẹ̀rẹ̀ sí fly different narratives against him. Okay, from that narrative, from that blackmail, ó di pé ó lọ sí ẹ̀wọ̀n lé lórí. Ó jáde láti ẹ̀wọ̀n. I feel like lawyer yẹ kó ti ṣe the needful long time ago. Bó ṣe jáde lẹ́wọ̀n ló yẹ kó ti counter. So everybody, I made mention of his name. Everybody, even while the coroner inquest was going on. They're okay. Ká ní bí wọ́n gbàgbé àbí whatever, or maybe he's still trying to get his information or something like that. Wọ́n tún wá ṣe coroner inquest, wọ́n gbé gbogbo àwọn verdict wọn jáde. Kí ni lọ́ọ̀yà tiẹ̀ ṣì ń dúró ṣe? You should have sued them based on the report of that coroner inquest pé, ah, nǹkan báyìí báyìí báyìí. DPP gan náà tún ṣe kí ni, wọ́n tún clarify pé kí o kò mọ́wọ́ kò mọ ẹsẹ̀. Those are the things, àwọn ìgbésẹ̀ tó yẹ kó o ṣe nìyẹn, not to come into TikTok máa kọrin, máa ṣe kíní kan, because you still know that wọ́n fi ẹ́ lẹ̀. Ìyẹn ò mean pé wọ́n lè sue ẹ padà, wọ́n lè reopen case yẹn kan tó accuse ẹ again. But when you counter sue them, that means you're actually on the right path, number one. Number two, tóun náà bá fẹ́ bá ara ẹ̀ jẹ́, mumsy ẹ̀, ìyá ẹ̀ náà, I don't know if the mother is still alive or maybe his parent is still alive, kán bọ́ síta with the help of the public àtàwọn tó nífẹ̀ẹ́ nítòótọ́. Let them go out. Ìgbà tí Wùmí tó jáde after 2 years, tóun náà lọ grant public interview, kí òun náà àti ìyá ẹ̀ kan gbéra aṣọ ẹ lọ grant interview. Tí ìyá mi wọ́n, I don't know how well learned the mom is, bóyá ẹ máa wá àwọn interpreter gidi lórí TV station tó máa ṣe gbogbo àwọn ìgbésẹ̀ yẹn.
Let them do it for you. Kò jù yẹn lọ, kò ju ìyẹn lọ, because àwọn bàbá tó wà lẹ̀, ó sì sọ pé wọ́n ní kó bá mi ní ọmọ mi kò dénú ọlọ́mọ.
Lọ ṣé ńgbà tí Ṣé ńgbà tí Prime Boy bá Mohbad jà, ṣé immediately ni Mohbad kú ni?
Ó ti sọ̀rọ̀ yẹn tipẹ́.
Tí bàbá Mohbad sọ wípé Mohbad ló bá Prime Boy ló bọ́mọ òun jà kẹyìn gbẹ̀yìn, ṣé immediately ni Mohbad kú? Mohbad sì délé.
Ṣe mistake, Prime Boy kọ́ ló bọ́mọ ìjà gbẹ̀yìn. Tá a bá máa follow kan tí driver sọ.
Ó bàjá o. Ẹ máa
Driver sọ pé no, driver sọ pé Wùnmí bàjà tó fi délé ni. So maybe after gbà tí Prime Boy bàjà, the next person tó bàjà náà, àwọn náà ara ẹ̀ ní. So a máa follow kan tí driver sọ.
Ẹ máa gbọ́ ẹ Máa gbọ́ nǹkan. It doesn't matter bóyá ó bàjá o, kò bàjá o, he's still part of the witness regardless. Ẹni tó bá wu lọ́ọ̀yà bàbá Mohbad, because it's actually obvious pé Sanshito ò ṣiṣẹ́ fún public, wọn ò ṣiṣẹ́ fún Mohbad, is working for bàbá Mohbad and his family. It's obviously clear. So ẹni tó bá ṣì wà in denial or ẹni tó ṣì wà deluded, kan ṣí ojú wọn, kan ṣí àwòrán tó fi bò wọ́n lójú. So anybody ní Sanshito lè ṣe kí ni ló lè sùn, because he's working in favour for Baba Mohbad. It's now left for Prime Boy, if he is innocent, to take the needful action. Because, and number one, number two, ẹ má rí i pé DNA náà ṣì wà lọ́wọ́, ó ṣì ń lọ́nlẹ̀. Okay, why tí Wùmí àtàwọn yòókù tán ṣe ní gbé Prime Boy níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? If tó máa mọ̀ pé yes, so is to silence him, is to keep him shut, and that's exactly what they are trying to do, even with this DNA issue. Wípé ah, ó ṣe kò ṣe, bọ̀bọ̀ yìí ló close mọ́ Mohbad, and then kò dẹ̀ sí bí ó ṣe fẹ́ bóyá fẹ́ hide irú nǹkan báyẹn, pain ẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́mọ sí Prime tó ẹni tí ò ní mọ̀ tọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà dẹ̀ ni Naira Marley. So that's why they have to use those two people as a victim to shut them up, to intimidate them, and that is exactly the game they are playing. So tóun bá smart, gbogbo ètò ń sọ̀rọ̀ bí ẹni tó kó tó tẹ̀yìn fọ́mọ nínú ipe kínní is not the time, because number one, you have to think regarding his future. But because but ẹ clear pé innocent, you still need to counter sue them, because this is your future, this is your career. O ò lè fi rẹwé Naira Marley. Naira Marley is an upcoming artist. Òun ti make orúkọ ẹ̀. He came outside on his platform with evidence. You wanna say your truth with evidence on public space, and how can you do that? Oh, they should the platform, because not everybody that knows you. Go to reliable TV station that you can grant an interview that could also, and then kó bẹ àwọn blogger, àwọn tó nífẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ gbé viral, kó lọ fà, kó dẹ̀ ṣe ní fún èyí ò kí rojọ́ nìkan, rojọ́ pẹ̀lú kíni, with a good backing, with a good step. Tèmi nìyẹn. Sanṣítù kò bá sue ìyá bàbá Mohbad, kò káyé, kò bá sue anybody, kò káyé. Is working for the favour of Baba Mohbad, not for the favour of Mohbad, not for the favour of Prime Boy. So kí Prime Boy àti ìyá tiẹ̀ gangan gangan tó bá ṣì wà láyé kán bọ́ síta, kán ro ẹ̀yin aráyé o, ẹ gbà mí, ẹ ṣàánú mi o, bó ṣe rí nìyẹn. Ìyá Mohbad náà bọ́ síta, òun náà rojọ́ tiẹ̀. So let them also come outside. This is not matter pé èèyàn kankan ṣe kinní kan, ẹ oní respect kan fún àwọn eléyìí ò kọ̀ kan bá yé ẹ jẹ́ o, torí wọ́n ní pé bá mi ná ọmọ mi kò dé inú ọlọ́mọ, wọn ò lè gbà kí ará àtakò ná ọmọ tiwọn o. Bó ṣe rí nìyẹn. Thank you very much.
Láfikún, sister mi, mo máa fi kún fún yín kó tún lo lọ́ọ̀yẹ̀ náà kọjọ lọ fi grant interview yẹn náà as well, so kó má jẹ́ òun nìkan.
Of course ma, bẹ́ẹ̀ ni ma.
Ilé Damlog, ẹ coordinate o.
Oh, ok, mi mọ̀ pé olórí ẹbí ti kúrò mẹ́. Wọ́n ti dé padà. Ẹ ǹlẹ́ sà.
Ah.
Bàbá kan mú wa ṣeré ní jàre. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ ju pé kí Prime Boy náà kó voice out bó ṣe ń voice out yẹn, kó sọ̀rọ̀ sókè. Kò sí nínú ilé rárá. Ó yẹ kí orúkọ àdúrà, ó yẹ kó máa jáde gàdàgbà gàdàgbà nínú lẹ́tà tó bá ń kọ ni.
Tó bá tiẹ̀ jẹ́ pé ńgbà tó kọrúkọ Prime Boy, wọ́n tiẹ̀ kọrúkọ àdúrà, wọ́n kọrúkọ ìfẹ́ àwọn ọmọ tó kù bíi mélòó kan sí i, àwọn èèyàn ní react sí báyẹn. Ẹ wá mú ẹ yọ orúkọ ẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe fẹ́ ẹ̀ ń wá selective ẹ̀ ń wá selective justice, ẹ̀ ń wá selective justice, ẹ wá ń yọ àwọn kan, ẹ̀ ń bá a ṣe ń kọ́lẹ̀ ń parẹ́.
Bralati. Ṣèbí kì í dọ́ pé káwọn
Bá a ṣe ń kọ́lẹ̀ ń parẹ́. Ó sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá fẹ́.
Tí bàbá Tí bàbá Mohbad bá ní Prime Boy ló gbọ́mọ wọn jà, ṣé Prime Boy náà ló kán railing sílé wọn? Bí bàbá Mohbad wà ń bẹ́ẹ̀ Saturday, railing sílé yẹn ò kàn. Ṣé Prime Boy ló kán railing sílé yẹn? Ẹ̀jẹ̀ tí bàbá Mohbad lóun rí
Ṣèbí èyí tí àwọn critical.
Damlog, one minute. Ẹ̀jẹ̀ tí bàbá Mohbad lóun rí, ṣé aṣọ, ṣé ìjà tó ń jà láti ibi tí Prime Boy ti bá jà yẹn, òun náà ni ẹ̀jẹ̀ ni bàbá Mohbad ṣẹ̀wá rí njọ́ yẹn ni? So best thing tí Prime Boy lè ṣe, kí lọ́ọ̀yà dìde kan sue àwọn bàbá, simple, straight away. Bó ṣe lè yọra ẹ̀ nìyẹn. Àtàwọn tó ṣe mistake orúkọ ẹ̀, kan sue wọn, wọn correct ẹ̀, and he will be a free person. So go on, Damlog.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan. Ṣèbí èyí tí àwọn tí ń ká kọ náà ní ilé ẹ̀ríṣẹ́ táwọn tí ń ká fẹ́ kọ náà lélẹ̀ ẹ́ rọ́lá tí.
Mi rò pé òun lélẹ̀, mi rò pé òun lélẹ̀, mi rò pé òun lélẹ̀, because reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí kò fi ń ka report yẹn, nígbà tó débi orúkọ Prime Boy, òun gan, she was surprised.
Ṣó yàtọ̀ ni?
She read it like two, three times, if not more, pé ah, Prime Boy báwo? Ó tún tún kà, Prime Boy, ó tún tún. So tó wáyé pé ìtàn kọ ni, ó máa mọ̀ pé Prime Boy wà ń bẹ̀. So mi rò pé ìtàwọn yẹn kọ ni. Reason tí mo sọ bẹ́ẹ̀ nìyẹn.
Nǹkan tó mi béèrè bẹ́ẹ̀, expander, because ẹ mọ̀ pé nǹkan táyé àjọ tọ́jọ́ ń fà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ká tó lè máa kémi tó lè sọ pé bóyá bàbá kan máa ń fẹ́ kọ́kọ́ mọ̀ bí àwọn èyí tí àwọn critical thinkers wọn kọ tí bàbá fi ọwọ́ lù tájọ́ ń drag ẹ̀wẹ́. Bàbá sọ pé kọ́ ju àwọn orúkọ kan kúrò ń bẹ̀, bí àwọn orúkọ tó kù tọ́gbé jáde ní, which means àwọn critical thinkers ló kọ petition ilé. Ẹ ṣe understand? Nǹkan tí mi kọ́kọ́ fẹ́ mọ̀, bí àwọn ló kọ ilé ni o, àbí ti lọ́ọ̀yà àti bàbá. Nǹkan tí mi fẹ́ mọ̀ nìyẹn.
Tá bá tún wo àwọn tó sọ̀rọ̀ nísìnyí, dáńgbà, tá bá wo àwọn tó kọ́ nìyẹn tó náà, wọ́n béèrè lọ bàbá, bàbá ní kán lọ bá lọ́ọ̀yà wọn. So tó dẹ̀ mí pé àwọn critical thinkers yẹn, lọ́ọ̀yà bàbá kọ́ ló kọ́.
Hello,
So I think it's a different one.
Expander.
Sorry to disturb once again. Look, something crossed my mind. Mo ṣe ní kí n béèrè. Ẹ jọ̀ọ́, expander. Petition tí bàbá Mohbad, tí Mr. Joseph Aloba kọ, ta ni wọ́n kọ sí, ẹ jọ̀ọ́?
Well, wọ́n ló file petition.
Attorney General ni wọ́n kọ sí.
Bẹ́ẹ̀ ni, Attorney General ló kọ́ sí.
Ẹ ti gbọ́.
Hello?
Ẹ ti gbọ́ ní pé the same one o.
Attorney General ló kọ sí.
Mi ò gbọ́.
A lè bú bàbá ju òbí àwọn tó kọ́ ni a máa bú o.
Àánú ti dáhùn.
Damlog, wait, Damlog, wait.
Ló kọ sí.
Okay, good. Now, this same Attorney General previously stroke Attorney General stroke DPP, wọ́n ti already exclude Prime Boy, Naira Marley, Sam Larry from àwọn tí ó wà chargeable in Mohbad's crime. Now, what sense does it make now? Nígbà tí lọ́ọ̀yà bàbá àti bàbá tó wá tó include orúkọ Prime Boy in their petition, is it not the same thing? Case tí wọ́n gbé lọ sí court, tí court sọ fún wọn wípé wọ́n lè review, wọ́n lè, how will I put it, overturn decision DPP stroke Attorney General. Is this not an exercise in futility? I'm just asking, I don't know. Maybe people should view it from that angle and we'll be able to know if this petition even holds water. Ká tó bẹ̀rẹ̀ sí ní máa disturb ara wa wípé àti ẹ̀ ń discuss issue yìí gan. So nǹkan tó cross mind mi nìyẹn.
All right.
Pẹ̀lú yẹn, bàbá, nǹkan tó ń mú àwọn bàbá Mohbad tí wọ́n lè sue DPP.
Ní kẹ́ bèrè lọ́wọ́ Prime Boy, bọ́dà Láti. Bọ́dà Láti.
Get tí ò make sense.
Ká má sọ̀rọ̀ jù, ẹ hold on, expanded, má bínú, ká má làágùn jìnnà, kí gbogbo wa má fún wa ní ẹ̀dùn. Ẹ ṣe pé Prime Boy, bọ́dà Láti, ẹ ní nọ́mbà náà pé bóyá àwọn kọ̀ọ̀kan fún wọn, bóyá àwọn Prime Boy ò receive ẹ̀.
Because ó tọ́ ni nǹkan tí Kofi sọ sí is true. Wọ́n ti gbé wọlé, wọ́n ti release ẹ̀ pé kò sí part of them with Naira Marley. How come tó yẹ pé the same person ló máa wá send kìíní sí tó máa tó accept ẹ̀ fún wọn? You understand? You should ask Prime Boy himself as well.
Olórí ẹbí, ẹ má bínú, mo kàn ní 2 minutes, ẹ jọ̀ọ́, ṣe lè gbà mí láàyè? Mo ń ṣe nǹkan lọ́wọ́ ni, mo kàn ní kí n sáré sọ̀rọ̀ ni.
All right.
Ok, ẹ ṣe. Mo kí everybody lórí panelist. Eh? A máa ń pè nǹkan kan ní technicalities of the law. Okay, technicalities of the law. And one technicalities of the law means is that èmi tí mo ṣe nǹkan, mo mọ̀ pé kinní kò ní rí light of the day, okay, but torí pé mo wà involve, èmi jẹ́ lawyer, mo dẹ̀ fẹ́ ṣe nǹkan tí client máa fi ṣe kíni, tó máa fi ní sympathy or tó máa fi rówó gbà àbí tẹ máa inú nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So I will do that thing, okay, and you as a client, in this case Baba Aloba, can go to the public with this. But me tí mo ṣe, mo mọ̀ pé kinní yìí is going to be thrown out based on technicality of the law. I know it is going to be thrown out. But that does not mean pé you will not submit it. There's nothing you take to court that court will not accept. They will stamp it, give it a date, give it a lawyer, give it a judge, give a judge to it. Tó bá di jọ́ first hearing, pé a fẹ́ mention ẹ̀, then the judge can look at it as, okay, this cannot fly because of the technicalities of the law, and they will throw it out. Don't forget that before I go to that, ẹ ti máa dá owó, màá ti gba owó, màá ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. So I don't want the public to be dissuaded about this. This is a plan that will never see the light of the day. Ẹ má jẹ́ ká gọ̀, okay? Because there has been a judgment of the law that says these people, these people, these people are out. You cannot go back and write a petition against them again. It's going to be thrown out on the mentioned date. But at the end of the day, owó á ti lọ, wọ́n á ti gba nǹkan tó nígbà, everybody á ti lọ ní tiẹ̀. I just want to bring this to everybody's attention. Ẹ ṣé.
Okay, Chairman, don't go yet. Don't go yet, sir. Let me just add this. And perhaps if you have anything to say on this, exactly what you said is correct. Okay, but the angle I'm looking from which I'm looking at it is this. Tẹ́ bá ka report yẹn, wọ́n ní ẹni tó pe nurse, and that is where the foul is. Ibi tí mo fi pa àwọn èèyàn pay attention sí nìyẹn. Tẹ́ bá ka kíní yẹn, ẹni tó pe nurse, the person that called the nurse to the house, orúkọ yẹn
Wọ́n wá fi orúkọ ẹlòmíì sí.
Wọ́n wá forúkọ Prime Boy sí. Orúkọ yẹn supposed to be spending.
All this see, Ẹ̀yin public ni ò lè understand bí lọ́ọ̀yà ṣe ń ṣiṣẹ́. Àwa táwa in the game la mọ̀ bó ṣe ń ṣiṣẹ́.
So it's a planned one. Exactly, it's a planned one.
So you understand? So please, everybody, come out for fún kìíní yẹn, man. Ẹ má fọ fún. It's a we I'm see, if a lawyer wants to do a thing, they know what to do. They know how to put something in your case and make the case worse. Wọ́n dẹ̀ ti gbowó lọ́wọ́ ẹ. Okay? So expander, ọ̀rọ̀ yẹn yí ẹ. So brother Lati, ẹ má fọ ẹ gbàgbé ẹ.
So that is it.
All right.
So planned work.
Àṣà ni ẹ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀.
Àṣàní kì í sọ̀rọ̀, bùrọ̀ láti o.
Mo kí chairman àti expander àti gbogbo ilé àti comment section. A kó atótónu gbogbo ẹ̀ náà. Ẹ yẹ ká ti fura pé àwọn people yìí náà wọ́n ti wá gbé wa débẹ̀, a kò pay attention.
Olórí ẹbí, mo busy, mo busy, mo busy.
Expander, ṣé wà pẹ̀lú mi, expander?
Ìjà ayé yín á lò
Mo wà ń bí, mo wà ń bí.
Ẹ má mute ẹ̀ àti chairman. Ẹ ti gbàgbé pé ní 2 weeks ago, nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ sí í jáde, báyìí ṣe wá gbọ́ pé ẹnìkan ló ní kọ́ máa sign kinní kan gbà kan tó gbórúkọ ẹni yẹn jáde.
Okay, no worries.
Táwa lẹni yẹn? Ẹni yẹn ní agbẹjọ́
Alájà.
Queen Alaja. Queen, I'm not dragging you, I'm just analysing your point, right? And he said, she mentioned that òun lòun máa ń fún Báyọ̀ ní information Òun dẹ̀ máa ń bá Sanshitu sọ̀rọ̀. Ṣé ti understand? So for me, from the moment that mistake, pé mistake kan wà, wọ́n dárúkọ Prime Boy níbi tí Spending wà, that's bullshit. So òun ló fẹ́ mi ní closure pé láti ilẹ̀ tó ti agree gbogbo nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti pa, wọ́n ti kún already. So wọ́n mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe Ẹ̀hẹ́n, nígbà tọ́rọ̀ African TV náà ṣẹlẹ̀ nígbà yẹn, tó ní pé bí ó fẹ́ lọ ṣe one year anniversary Mohbad, even though wọ́n mọ̀ pé òun ò lè win case yẹn, but wọ́n kàn fi ṣe láti wọ́n ṣe application yẹn láti kọ̀ waste time.
It's a planned one.
But any application tó bá ṣe náà, lọ́ọ̀yà máa gbowó ẹ̀, right? Gbàtọ́ náà fẹ́ wọ́n fẹ́ kọ, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ appeal DPP decision. Ṣebí Sanshitu fúnra ẹ̀ ló jáde tó sọ fún wa pé kò sẹ́ni tó lè boycott or tó lè override power DPP, because Nigerian constitution law ó fún wọn láṣẹ pé ó supersede anybody ni. So kí wàá làwọn sọ gbàtí ẹni tó jẹ́ tó ní òun ara èèyàn Spending tó ti ń cover Spending láti bàtà mọ̀ pé ó ń jà fún, tó ń jà kitakita lórí Spending gbà yẹn, òun ló ń bá bàbá sọ̀rọ̀, ló ń advise bàbá. Even the critical thinker, York Daddy, was saying that he wants to find out if it's true Baba is speaking to Queen Alaja, and they asked Guresi that question. Guresi could not answer that question that day. He said, "I will go and confirm." Like he does not know that Baba speak to Queen Alaja. Guresi, you know now pé Baba máa ń bá Queen Alaja sọ̀rọ̀, and you ó pretend pé o mọ̀. O àwọn béèrè lọ́wọ́ ẹ̀ lórí panel ìjọ yẹn wá ní ẹ, "I will go to Baba, I will go and find out." Ǹjẹ́ pàtó find out, ìyẹn sọ fún wa pé o ti find out? Tó padà wá sọ fáwọn èèyàn pé o ti find out pé Ẹ̀hẹ́n, bóyá lọ́la, torí pé nǹkan tó ti mọ̀ tẹ́lẹ̀ ni.
Bóyá lọ́la.
So ẹ jẹ́ ká rò ó lọ síbẹ̀, ká rò ó kanlẹ̀. Ṣẹ́rí ọ̀rọ̀ Prime Boy yìí, brother, àti ẹni tó pè lẹ́ǹkan tí mo fi pè wọlé yẹn, ẹni yẹn dáwà kíláàsì ní tíìmù àwọn mi ló ti wá. Mo dẹ̀ láì bẹ́ ṣe ní better understanding pé wọ́n ti Prime Boy has been removed. And last week àbí 2 weeks ago náà ni, brother àti Queen Alaja came out and said that she has all the files and statements of everybody with her. And she said, and I quote, that Spending has been free from the case. She said it. Mi mọ̀ bí èmi nìkan mo gbọ́.
Èmi gan gbọ́.
Ẹ̀hẹ́n, ó ní Spending ti wà, ó ní ó sọ tó ẹ̀mẹ́ta gan pé Spending ti wà free from kí lẹ wí sà?
She said it. She said it. She said it.
Ẹ̀hẹ́n, so Ẹ̀hẹ́n, nǹkan tó sọ làwa ń sọ, Queen Alaja o.
Bẹ́ẹ̀ ni dán, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó bá dẹ̀, nǹkan tó bá sọ làwa máa sọ o. Nǹkan tó bá tá a bá gbọ́ àní sọ. And according nǹkan tó sọ fún wa, ó náà ti yọ Spending kúrò pé kọ́ yé dárúkọ Spending mọ́, and that we are not the one that is advising Baba or Sanshitu not to sign that thing. As a matter of fact,
Prime Boy náà wá fẹ́ fi replace Spending.
Queen said that Queen said that òun encourage Baba àti lọ́ọ̀yà Baba láti sign ni, pé ṣe pé òun nǹkan tóun ṣe nìyẹn, pé York Daddy ń parọ́ mọ́ òun.
Ó sùn mí o.
Èmi ò lè, èmi ò ń ṣọ̀dẹ̀ tí màá follow yìí pé Prime Boy nìkan mú. Èmi ò ń ṣọ̀dẹ̀, èmi ò ń ṣọ̀dẹ̀ rárá.
And then ó sọ pé òun lòun máa ń fún Báyọ̀ ní information, òun lòun máa ń advice Báyọ̀, Báyọ̀ máa wá gbé lọ bá àwọn critical thinker. So all these things, most of them gan might not even know that they have been played. Ẹ understand, expander? Ẹ ti get game yẹn?
Yeah.
So nǹkan tèmi mọ̀ nìyẹn, but gbogbo eléyìí distraction náà ni, distraction ni.
Ṣẹ́rí Lagata.
Wọ́n mọ̀ pé àwọn public ń bínú pé ẹ bàbá ẹ kíní kan kíní kan, because if not, bàbá have already told us that tí ó bá jẹ́ pé ìyá àwọn gan ló wà ní ìdí case yìí ni pé kọ́ gbé kọ́ kó wọn. Ìyá Mohbad náà ti sọ pé ẹ kó everybody, but don't forget pé ọ̀rọ̀ orí àwọn lásán náà ni.
Irọ́ pọ̀.
Èèyàn lè jáde ní kó wá sọ pé òun pilot lòun, tó lè jẹ́ pé agolo ló ń ṣà, tó ń ṣe pé pilot ni ṣe get. So just because Baba said that does not mean that he actually meant or wanted to happen like that. So our public dem, àwọn tó wà nílé, according to the CTC statement wọn, àmọ́ àwọn tó wà nílé yẹn, Àdúrà wà ń bẹ̀, Darosha wà ń bẹ̀, ẹni Dre wà ń bẹ̀, Spending, kínní driver jáde. Ó nígbà táwọn dé láti ṣó òǹjọ yẹn, ó ní epo ti tọ́nu mọ́tò òun, òun ò lè drive. Òun dẹ̀ ní pé kọ́ fóun lówó kóun, wọ́n ti fọ́ glass pé kínní, wọ́n ní pé mo ti sùn. So ó lóun dúró dè wọ́n tí wọ́n fi wá lóru ni.
Ó ní kò sepo ní mọ́tò òun, pé òun park síwájú ilé yẹn, géètì yẹn, pé gbogbo àwọn tó wọlé yẹn, tó wọnú ibẹ̀ yẹn, kò sí èyí tó jáde nù wọn. So what are we now saying? Eh, what are we saying? So èmi, àwa kan wà, èmi ò gbogbo ìtàn sọ yìí. Prime Boy, lọ́ọ̀yà ló ti fà á nígbà tó ti rí pé wọ́n kọ orúkọ ẹ̀ níṣẹ́ tó kọ orúkọ Spending ẹ̀ jáde, kẹ wá ṣe, kẹ wá ṣàtúnṣe.
That is my point.
Ẹ wá ń dúró sí wọn á sọ pé wọ́n kọ orúkọ ẹ̀ ìwọlé ẹ̀kọ́ ti tó Initiative ẹ̀ náà, expander, nígbà tí kíní yẹn jáde, a analyse ẹ o.
That is it. Yeah, now.
Lórí app yìí, a sọ pé ah, irọ́ o, Spending, àwọn ọkọ̀ yẹn káwọn èèyàn rò pé mistake lọ ṣe ni. Ẹ̀gbọ́n, kò ń ṣe mistake.
Mistake kọ́ mi, deliberate mistake ni wọ́n mọ̀.
Kò ń ṣe mistake. They know what they are doing.
They know exactly what I said.
So Prime Boy, if I were you, it's not just by It's not just by shouting or ranting.
Wọ́n mọ̀. Ibi tó ti plan kìíní yẹn nìyẹn.
Farabalẹ̀, lọ ṣe press conference, kó pa àwọn TV station, newspaper, kó jáde sí wọn, kó ṣàlàyé, kó explain, kó dẹ̀ go viral. Ó ti yẹ.
Tí lọ́ọ̀yà dẹ̀ gbégbèsè.
Advice mi nìyẹn fún ẹ o. Thank you very much, sir.
All right, thank you. Monjọ́lá. Monjọ́lá.
Bámu wá ń bì olórí ẹbí, mo kí yẹn kú iṣẹ́ sà. Gbogbo ilé, mo kí o damlog omi má gbà lé wọn adult class onílé abiroya mube vespanda. Ẹ̀ka sàn, happy new week o. Ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa ní rí dààmú. God bless you, ma. Mo kọ́kọ́ fẹ́ bá Prime Boy sọ̀rọ̀. Prime Boy, number one, ọ̀nà mẹ́ta ní pele irọ́ tó pọn amọ́ ẹ̀ tó fi máa gbèjà ara ẹ̀, ọ̀nà mẹ́ta ló já sí. And if you can hear us this afternoon, màá fẹ́ kó gbégbèsè spiritually. Kọ́kọ́ lọ dìde lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kọ́kọ́ lọ dìde ìgbéníjà fúnra ẹ̀ lọ́wọ́ tó wà, lọ dìde ìgbéníjà gan, torí pé ẹ ẹ wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ibì kan ló lanú lẹ̀ tó gun yẹn fi wọlé, because I can't imagine kán máa parọ́ mọ́yàn repeatedly, kó máa bọ́ kán dẹ̀ tó sọ pé ànírọ́sẹ̀ ò ní bọ́ máa fà wọnú ogun yìí. Gbogbo bá ti ń jẹ́ tọlọ́run, tá a bá rẹni tó fogun wọnú ayé àwọn ọmọ wa tàbá wà, ogun yẹn ni kó pa wọ́n, kó kú sínú ẹ̀, kó má bọ̀ nínú ẹ̀ lórúkọ Jésù. So that is ìpele one. Ìpele two ni pé, Prime Boy, you have to go back to your lawyer. Like I just said earlier, you will go back to your lawyer, countersue baba, countersue ìyá Mohbad, countersue Wùmí, lọ sue Wùmí. O need àti sue Wùmí nínú ọ̀rọ̀ tó wà lẹ̀. You need to sue Wùmí. Wàá sue Wùmí, wàá sue ìyá Mohbad, sue gbogbo wọn. Má dẹ̀ sue wọn lówó lówó kékeré tó jẹ́ pé ẹ̀rù akọ́kọ́ bà wọ́n, àyà wọn ajá, because I can't imagine a man that has been exonerated tá dẹ̀ sì dúró lórí pé sẹ́ àníṣe ò ní lọ́sẹ̀ àló àjọ máa ja ogun yìí ni. Ọmọ tí ò bá yín délé, ó wà nù mọ́tò fúnra Mohbad ló ní kó bọ́ sílẹ̀. Wọ́n ní Mohbad fúnra ẹ̀ ló gbé gbogbo àwọn tó rojọ́ pátá. Wọ́n ní Mohbad ló gbé ẹ̀ṣẹ́ yẹn sókè tó fẹ́ gba lẹ́sẹ̀ tó dọ̀jì ẹ̀, kò bàjá. Everybody ló dẹ̀ sọ pé kò sí any physical fighting láàrin àwọn méjèèjì. So gbogbo kíní wọ̀nyẹn ti prove pé ọmọ yẹn ò lọ́wọ́ nínú nǹkan tó ṣe ọmọ yẹn. Then thirdly, ọmọ yẹn ò bá yín dénú ilé yẹn, kò sí nínú ilé yẹn, kò mọ nǹkan kan tó ṣẹlẹ̀ rárá. Wọ́n dẹ̀ tún wá sọ, ó tún wá gbé proof wọ̀nyí bíi tí Wùmí ó lóun fẹ́ wá gbé ẹrù Wùmí ní "Don't come to the house now." Ẹ wá dúró, bàbá, ṣé tí ń dùn yín ni àbẹ́ ò rí pé Wùmí ló dá lóhùn pé kó má wá sínú ilé yẹn lọ́wọ́ báyìí? Ọmọ tó ní kó má wá sínú ilé, tó jẹ́ pé òkú ti kú sínú ilé ńbẹ̀ tí Mohbad ti kú, tó ní kó má wá, tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ẹ̀ka ta sùn ẹ̀ kó máa mú un pa kú ọmọ yín. Ṣẹ́yìn fúnra yín gan, ṣé kò yẹ kán sùn ẹ̀yìn náà? Bẹ́yìn fẹ́ sọ fún wa pé ẹ mọ́kú tó pa ọmọ yín ni? Bàbá, ẹ mọ́kú tó pa yín náà, ó yẹ kán kanta sùn ẹ̀yìn gan, kán sùn ẹ̀yìn gan. Orúkọ yín gan yẹ wà nínú àwọn tó petition yẹn, because ẹ̀yin fúnra yín gan mọ́kú tó pa ọmọ yín. Kẹ́ sùn ìyá Mohbad, ẹ̀ wá ń gbé ẹ̀tẹ̀ sẹ́rẹ̀ àsì. Ṣe rò pé fools làwọn àgbáyé tó ń dá sọ̀rọ̀ ọmọ yín ni? They are not fools, and I'm still saying it. Baba, don't take it as a pé bóyá pé is your priority. No, they are just showing love, the love they have for Mohbad. Òun lẹ rò pé òun lẹ rí tó transfer wá sí yín. Ṣé ẹrẹ́ nìkan kan kó déédéé fún yín ní 200,000 rí nígbà tí Mohbad wà láyé? Because they don't know you. Now that you have been known, wọ́n ti mọ̀ yín nípa orí ọ̀fẹ́ ọmọ yín pé yes, ọmọ yín ti ṣaláìsí, wọ́n dẹ̀ ti wá mọ̀ yín. Kí ló dé tẹ wá fẹ́ ya aláìmoore?
Kí ló dé? Ṣèbẹ́ dénú lébẹ̀ ẹ ráṣọ ẹ̀jẹ̀. Mo wà ní kóòtù náà, bàbá ẹ̀ bá sọ ní kóòtù pé àní mo ráṣọ ẹ̀jẹ̀ sẹ́ẹ̀, wọ́n pa ọmọ mi. Kẹ́ máa dìde, kẹ́ máa jẹ́ kádájọ́ ẹ̀ mọ̀ sẹ́ pé àní wọ́n pa ọmọdé yìí ní sẹ́. Wọn ò ní pa ọmọ tiwa lórúkọ Jésù. Kẹ́ máa dìde, kẹ́ máa sọ pé wọ́n pa ọmọdé yìí ní sẹ́, àní mo ráṣọ ẹ̀jẹ̀. Bọ̀ bàbá ẹ̀ sọ bẹ́ẹ̀ náà, ẹ̀ sọ bẹ́ẹ̀ rárá rárá. Ẹ̀yin kan náà lẹ kọrin síta, tẹ bọ́ síta, tẹ kọrin fún wa pé ẹ ká sọ díẹ̀, ká gbẹnu dákẹ́. Ẹ lè dáṣẹ́ náà. Tẹ bá lè dáṣẹ́, you won't come back out and tell us pé ẹ lówó tẹ máa fi wọ plane lọ sí Àbújá. Bàbá, 2 years ago, ṣe lè dábàá pé máa wọ plane lọ sí Àbújá? Bí mo wà bẹ́ẹ̀ yàn ní kí n wọ plane lọ Àbújá, máa wọ mọ́tò, máa kó change pamọ́, máa fi tọ́jú àwọn ọmọ mi ni. Ẹ wá ní pé torí pé ẹ tí ì rówó plane, ibo lẹ kó gbogbo over 200 million tán sọ s'account yín? Níbo lẹ kó wọn sí? Ìkan náà jáde tà jáde, oní bàbá ti broke. If you are broke, what is our business? Ṣé so are you thinking pé òkè iṣẹ́ tiwa ni láti máa jókòó síbi tó jẹ́ pé ẹ broke? Ṣèbí iṣẹ́ kan lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé gbogbo eléyìí, ẹ ti ṣí studio, ẹ ti nílé, ẹ ti ra, ẹ ní túkẹ́túkẹ́ tẹ̀bí ń pawó, ẹ wá lẹ broke.
Wọ́n ní block industry.
Ẹ dẹ̀ tún ní block industry and you are coming out to tell us you are broke. Ah, bàbá, ẹ wà, mo wà disappointed o. Ọba tó ní ayé ń gbọ́, ọba tó ní ẹ̀mí àwa gbogbo tá à ń jà fún justice yìí, Ọlọ́run mọ̀ pé inú yín ń bí wa, ẹ̀ ń dóòrùn pa wá, ẹ̀ ṣe bí abiyamọ tòótọ́ rárá. À ń sọ̀rọ̀ pé ọmọ yín, wọ́n pa ọmọ yín, à ń jà fún ọmọ yín, ẹ̀ ń jáde, ẹ̀ ń bú wa. Náà kí lẹ tún lọ fa Prime Boy padà wá sínú ogun yẹn fún? Ẹ ṣe sọ pé òkè driver sọ pé àwọn mẹ́ta jáde, kẹ́kọ̀ọ́ kanta kẹ́kọ̀ọ́ sùn àwọn mẹ́ta yẹn náà, àwọn mẹ́ta tó jáde lóru láago 3 yẹn, kẹ́kọ̀ọ́ ní pé ẹ fẹ́ mọ àwọn mẹ́ta yẹn náà. Mo béèrè question kan lọ́wọ́ driver lọ́jọ́ ẹ̀, Mr Fidelis. Mo ní, ó ní Wùmí ló kọ́kọ́ jáde, ó lóun ti wà ń bẹ̀ láti àti òru tí gbogbo wọn ti wọnú léyọ yẹn. Ó lóun wà ń bẹ̀, ó ní Wùmí lòun rí ní after 11. Ó nígbà tóun dẹ̀ rí, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé nígbà tí Wùmí wá bá yẹn tó ní pé à òun ò mọ̀ pé géètì ló ń sùn, pé ìbáyẹ kó wọlé. Ó wá ní pé à géètì lòun wà, pé kinní kan. Ó wá béèrè pé à pé òun fẹ́ gba owó lòun ṣe dúró. Ó wá ní kó ní sùúrù, kóun lọ sókè, kóun lọ gba bá ọkọ òun láti bá gbowó wá. Èmi wá béèrè lọ́wọ́ Fidelis yẹn, driver tó wọ Prado Mohbad. Mo ní pé ṣé ó lajú rí Mohbad títí lọ́jọ́ yẹn kó tó kúrò ń bẹ̀? Ó lóun ò lajú rí Mohbad. So definitely something has happened to that boy lóru. Bàbá náà dẹ̀ débẹ̀, ẹ wá dúró síta, ẹ wá sọ̀rọ̀ ayé di gbajúmọ̀ gbajúmọ̀. Ẹ̀yin tó yẹ kẹ́sì máa wọṣọ ọ̀fọ̀ kán ní kẹ́ wọṣọ, kẹ́lẹ́ ní wọṣọ. Mo rí ẹlòmíì tí ọmọ ẹ̀ máa ṣaláìsí tó jẹ́ pé for good years wọn ò ní pààrọ̀ aṣọ kan tọ́wọ̀. Ẹ wá ń ṣe bó ṣe wù yín, ẹ ní conscience rárá rárá, ẹ ṣe bí abiyamọ tòótọ́. Ẹ fi Prime Boy lọ́rùn sílẹ̀ o. Prime Boy ti dúró. Prime Boy sọ̀rọ̀ kan, ó ní wọn pa ọmọ yẹn. Ó ní lọ́jọ́ kan, ó ló lọ ṣiṣẹ́ lórí ní Àpápá. Ó lóun dẹ̀ wo story building tí bọ̀bọ̀ yìí ti ń kàn kan. Ó lóun dẹ̀ wò pé ah, tí ẹsẹ̀ bá lè tàsé lórí ibẹ̀ yẹn, ilẹ̀ ló máa dáhùn tá a dẹ̀ kú. Kò pa ọmọ yín gbà yẹn. Èrò tó ń rò sọ ọmọ yín dáadáa nínú ìwọ̀nba oúnjẹ tí ìyá ẹ̀ ń tà ló fi bọ́ ọmọ yín bọ̀ nípò ibi tó yẹ kẹ́yìn dúró. Wáyé tẹ́yìn ń jà fún Sòmó bàbá? Ṣèbẹ́yìn ilẹ̀ dìde tẹ́ dúró pé láyé Sòmó kọ́, Sòmó kọ́, àní Sòmó kọ́. Wáyé tó wá jẹ́ bàbá ẹ̀ Prime Boy làwọn fi sẹ́nu wọn náà? Wọ́n ní Sòmó wà ní fídíò tó ti confess pé òkè o, àwọn ní three, àwọn ní fídíò níbi tí Wùmí àti ọ tó ti bá ọkọ ẹ̀jà, tọkọ ẹ̀ ti ṣaláìsí. Ẹ wá gbọ́ yẹn bàbá, ẹ wá wọ́n wá níta lẹ́nu ìkẹta tó wà nù fídíò. Ọmọ yín Àdúrà wa sọ pé Sòmó ló wà bẹ́ẹ̀. Ẹ wá bẹ́ jáde bàbá, ẹ ò lè sùn. Aago 1 òru lẹ lọ sọ́dọ̀ Bukky Jesse, tẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ tẹ̀ ń làágùn. Àbí nǹkan tí mò ń rò ní, ṣé kìí ṣe pé ẹ mọ̀ ń pa kú ọmọ yẹn gan sef? Ẹ má bínú, omi ìwà insult yín o, because I don't know why tẹ́ fi lè jáde ní 1 o'clock òru tó dárúkọ Sòmó. Wọ́n náà rí tí Blessing sọ ògùn sínú po inú sàárè àbúrò ẹ̀. Bàbá, ẹ jáde, ẹni Photoshop ni. Báwo lẹ ń ṣe báyìí? Ṣe fẹ́ kárí justice fọmọdé yìí ni, or you are enjoying the fame? Ṣé fame yẹn lẹ enjoy, lẹ ṣe fẹ́ bá lẹ ṣe fẹ́ kọ́ ẹ ká ẹ ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ gbé gbèsè? Wọ́n sọ̀rọ̀ CCTV, ẹ lọ bá bẹ̀ jẹ́. Ẹ went ahead láti lọ threaten gbogbo àwọn tó wà ń bẹ̀. Adẹ̀ ń tẹnu wọn lójoojúmọ́, à ń sọ nǹkan tó dùn wá, ẹ ń sọ, ẹ ń gba bòmí ìjà yàrá fún wa. You are defending Somo, you are nearly Prime Boy. Ẹ wá ń gbé ẹ̀tẹ̀ sí area.
Ẹ wá ń gbé ẹ̀tẹ̀sẹ̀ríà. Ṣé ẹ̀tẹ̀sẹ̀ríà lórúkọ àdúrà ni? Ṣé ẹ̀tẹ̀sẹ̀ríà lórúkọ Somo? Ṣé òun ni Adé West ni? Ṣé òun ni Spending ni? Ah, ó ga o bàbá, ó ga gan ni. Ẹ̀dẹ̀ ẹ̀kọ́ ọmọdé dẹ̀ búrò kò ní o, òjò kọ́ lolúwéré ń pa ni o. Ẹ jẹ̀wọ̀n bá ayé tẹ bá máa jẹ, because bọ́ba yóò mú yín, tọ̀run bọ̀ wá mú yín o. Mo pariwo tó mo lẹ́ẹ̀rẹ́ sí kọ́tà, ẹ rò pé mò ń ṣeré ni. Ẹ rà bàtà ń gbogbo ara yín ni. Ẹ ṣáà sọ nǹkan tó pọ̀ ọmọ yẹn fún wa, kẹ́ẹ̀dẹ̀ fi Prime Boy lọ́rùn sílẹ̀. Ìyá Prime Boy, ìyá Prime Boy, dìde o. Ẹ bá ń pariwo pé ìyá Prime Boy, gbogbo eré tàbí ẹ máa ń sá lórí ọmọ, tètè bẹ́ẹ̀ ta kó lọ sá o. Wọ́n tún ti fẹ́ gbẹ́rù tí ò ń ṣe tọmọ ẹ lé lórí. Thank you, sir.
Flower. Rose flower. Flower rose. Rose flower. Báwo ni wọ́n ṣe máa gbé ẹrù tí ò ń ṣe ti Prime Boy lẹ́yìn tá a ti yanjú ọ̀rọ̀ yìí, tí Sam Larry ti settle ẹ̀, lẹ́yìn tí Sam Larry ti settle ẹ̀, tí ọmọlọ́mọ ti ń celebrate, tó ti ń kí congratulation wípé ó jàjàbọ̀, ẹ tún fẹ́ dá padà sínú ibẹ̀ yẹn? Àwọn èèyàn mẹ́wàá, ṣé kán lè sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ ni? Wọn ò lè yìn yín fẹ́lẹ̀ yìí. Ṣé kán lè sọ pé sáà ní yín ṣiṣẹ́? Sáà ní yín ò ṣiṣẹ́ o, ó ń ṣiṣẹ́ offline. Offline ló ń ṣiṣẹ́. Àwọn tí ò yẹ kẹ́ ẹ mú lẹ lọ mú sọ́wọ́. Àwọn tó yẹ kẹ́ ẹ mú sọ́wọ́ wà lẹ̀ láti jọjọ over 2 years tá a ti jókòó sórí ìjókòó ń bì báyìí. Over 2 years, 2 fucking years tá a ti jókòó sí flower. Sẹ́ni yóò mọ̀ pé òun ni flower ni. Láti àmọ́ over 2 years tá a ti jókòó sí bì báyìí, ìgbà tẹ máa jàjà ṣiṣẹ́ offline lẹ lọ ṣiṣẹ́ sí. Ṣé Prime Boy ní target wa? Prime Boy ò tiẹ̀ sínú list target, kò sínú list target rárá. Àbí Prime Boy wà nínú list target ni? Kò sínú list target inú àwọn tó wà nínú ilé. Enough, èrò pọ̀ tó yẹ kẹ́ ẹ sùn. Àwọn 15 tó wà nínú ilé, irú àwọn Spendi, Darosha, ẹ ti exonerate Darosha gan kó ń bẹ̀ fúnra yín. Àti ẹ̀dá kọ Darosha gan mọ́ láti jọjọ́ yìí. Darosha wà ń bẹ̀.
The Embalmer.
Obama, àwọn tó declare wanted, àmì tó declare.
Embalmer, Embalmer, Darosha the Embalmer.
Ẹ̀jẹ̀ Obama tó wà ń bẹ̀ ẹ̀ sùn yẹn, ẹ̀rù ń bà yín ni. Ẹbí tí ẹ fẹ́ kẹ́bi tí yín bàjẹ́, ẹbí ẹlẹ́bí lẹ wá lè fi bàjẹ́. Àdúrà DJ Bami, àwọn tèrò pọ̀. Kì í ṣe Prime Boy ò sínú, kò sínú list àwọn èrò tó wà ńlẹ̀ yìí. Prime Boy kò sínú list àwọn èèyàn tó wà ńlẹ̀. Èrò pọ̀ tẹ̀ sì lè sùn. Wùnmí wà ńbẹ̀, ẹ lè tọ̀sí Wùnmí. Ẹ̀rù ń bà yín àti sùn Wùnmí. Wùnmí tó jẹ́ pé voice note ẹyọ kan tó yẹ kẹ́ fi sú ẹ̀, voice note tó ṣe, "Bàbá, ayé yìí máa kú ni, ẹ máa kú ni, tí nǹkan bá ṣe ọmọ mi tó ṣe Liam, kí ẹ máa kú ni," tó yẹ kẹ́ ẹ petition lé lórí ipò threat yín to life. Ipe látìgbà tó ti sọ̀rọ̀ yẹn, ẹ̀ lè mímọ́, ẹ lè ṣe gbá mọ́, ẹ̀yin ò mọ wọ́n yẹn ń sùn ni.
Mo dára tí mo wo fídíò kan sí yìí, mo bèbè ńlẹ send ẹ̀ sí mi tí Prime Boy ṣe tó lọ́dọ̀ Hamzat, sorry, èkejì Hamzat, kí ló kọ.
Bẹ́ẹ̀ ni, QH Radio, òun náà ni a fi bẹ̀rẹ̀ show láàárọ̀ ìtẹ́lẹ̀.
Nínú nǹkan tó ń sọ, tí bá gbọ́ dáadáa, wọn ló tẹ ọ̀nà forúkọ Wùnmí náà sí bọ̀. Nínú nǹkan èyí tí mo fẹ́ get nínú nǹkan tí mo wò, mo gbọ́ tó sọ yí pé ọ̀dọ̀ Kọfí lòun, kí ló kọ woman tó máa ń ṣépè yìí, ọ̀dọ̀ Kọfí, Madam Kọfí, ibẹ̀ lòun ti Ibẹ̀ lòun ti gbọ́.
Kọfí, kọfí, kọfí.
Kò ṣe é pé wọ́n ti fóun gan ní lẹ́tà yẹn sá, ẹ understand? Tó bá tí ì fún ní lẹ́tà yẹn, kí ó má dorí ara ẹ̀ rú now. Like, ó kàn sọ ni, kó dúró kó gbà sọ. At least tó bá petition yàn, ṣùgbọ́n máa fún ní lẹ́tà yẹn. But nínú conversation tí mò ń gbọ́, reaction tóun náà ń take pé òun kàn ṣeré lọ, lòun já sórí kinní tí Kọfí ń kà, wípé Kọfí gan tún kà dáadáa, ó yọ gíláàsì, ó tún lo gíláàsì pé ah, why tó máa fi orúkọ yẹn sí. So èmi fẹ́ bá da lábàá, tó bá jẹ́ pé wọn ò tí ì fún ní lẹ́tà, Ó kọ̀ òun gbọ́ lórí social media. He shouldn't take action to it. If not,
Ààyè kó take action wá, báwo ni ò ṣe ní kó dákẹ́ àbí?
ẹ mọ Why? Ẹ mọ why? Tó bá take action to it, tó máa rò pé àwọn ti jẹ lọ́wọ́, ṣẹ̀ṣẹ̀ máa wá ṣe. Even tó bá mú lábàá pé kọ́kọ́ fi distract àwọn èèyàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá mú, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá fẹsẹ̀.
No, bóyá dáhùn yẹn ló
No, mummy Abiroya, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Bàbá ló upload ẹ o, bàbá ló upload ẹ o, bàbá ló ṣe update ẹ síta, bàbá ló upload ẹ sórí kíní Bàbá ní everybody ti download ẹ, tó ti wá ń ṣe analysis lórí ẹ.
Àwa dúró káyé ẹ̀ bàjẹ́. Lọ sórí page bàbá.
Ṣó ti yẹ yín mà? Bàbá ló upload ẹ.
Ok, mi rò pé sọ
Wọ́n ti ṣe ni. No, the way bí sister ẹ bí Comfy ṣe analysis yẹn lọ́jọ́ yẹn, ẹ máa mọ̀ pé òun gan ó yà lẹ́nu wípé, ah ah, kí lorúkọ Prime Boy tún wá dé bí yìí? Even ìgbà tí Comfy fẹ́ ka ẹlẹ́ẹ̀kẹta yẹn gan, kò tí ì kára tó ti ń sọ wípé ẹ máa wò, ẹ máa wò, spending ni o, spending ni o. Ìgbà tó rí Prime Boy, she was like, ah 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 ah, ó tútù kà, ó tún jókòó dáadáa, ó tútù kà. Ṣe understand? Bàbá ló update ẹ̀ síta làwọn èèyàn fi ń ṣe analysis lórí ẹ̀.
Pé bàbá ọmọ Okay, now I understand now. Now I understand.
Bẹ́ẹ̀ ni mà.
Okay, ṣe ìṣe ìṣe.
Bẹ́ẹ̀ ni. Yes ma.
Ah, mummy bó ṣe rè ẹ sọ̀rọ̀ ẹ bọ́rọ̀ ńlẹ̀.
Ah, ẹ ṣé sà, olórí ẹbí, mo kí yín o, mo kí gbogbo ilé o. A kú sinmi àná o, a kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sáàkú tí ṣe baálé ọ̀rọ̀, àrínú àrílò, àríjẹ àrímu, àní dààmú, agbára Ọlọ́run. Ẹrù tí abiyamọ ń dì, wọn ní gbé wa, wọn ní gbé káwa mọ́lẹ̀ o, wàhálà wọn ní já sásán. Olórí ẹbí, ẹ ṣé pọ̀ sà. Mo dẹ̀ kí gbogbo everybody, mo kí gbogbo àwọn tán ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ dáadáa. Ṣẹ̀rí bí àwọn èèyàn ṣe sọ kí Prime Boy kó kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà, nítorí nǹkan tó dá ń fàdúrà, nǹkan tí ò dẹ̀ dá náà ń fàdúrà. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni pé, olórí ẹbí, ṣá máa sọ pé grave error ni wọ́n fi dárúkọ, wọ́n dẹ̀ dá kì í ibi tá ti máa mọ̀ pé kì í ṣe error nìyí o. Tó bá yẹ pé nickname Prime Boy nìkan náà kọ, wọ́n kọ Prime Boy, àní bóyá wọ́n ṣe mistake, wọ́n fi orúkọ ẹ̀ sí, wọ́n tún wá fi alias ẹ̀ sí, which is Prime Boy. Àwọn èèyàn dẹ̀ ti sọ̀rọ̀ ìsín lẹ́ máa fi mọ̀ ẹ́ pé this is a total game plan. And bí àwọn èèyàn ti ṣe sọ, èmi máa rọ Prime Boy àtòun àtàwọn parent ẹ̀ nìkan jọ jáde, kán jọ ké gbàǹjarè síta, kí Prime Boy kó lọ kọ lẹ́tà sí Lagos State àti headquarters wọn, Nigerian Bar Association, pé àwọn people yìí ti bà òun lórúkọ jẹ́. Ó ń sọ wípé òun ló pe Quadri Hamzat tán fi lọ bá a. Olórí ẹbí, ẹ jẹ́ ká dúpẹ́ pé láàárọ̀ yìí tí gbogbo wa jí sáyé, látìgbà tí wọ́n ti kọ kínní tí ọmọ yẹn sọ, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, ọmọ yẹn ò lè dákẹ́ o. Whether wọ́n ti fún petition àbí wọn ò tí ì fún, ẹ má gbàgbé pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, ọmọ yìí gbọ́ pé wọ́n ní wọ́n ń wá òun ni, pé wọ́n ní wọ́n dárúkọ òun, pé òun àti Mohbad jọ jà, òun lòun ṣekú pa á, táwọn ọlọ́pàá sọ pé àwọn fún ní lẹ́tà tó jáde pẹ̀lú lọ́ọ̀yẹ̀ tó ní òun ò rí any wanted, wọn fóun níwèé o, kóun tó lọ, òun fúnra òun lòun lọ fara òun kalẹ̀. Olórí ẹbí, tó bá jẹ́ pé Ọlọ́run má jẹ́ kí olódì ọmọ yẹn kó lọ commit suicide, tó bá jẹ́ pé láàárọ̀ yìí nǹkan burúkú ni Sátánì gbèrò lórí ọmọ yìí, n tá à ń sọ ìkọlà máa sọ o. Tó bá olórí ẹbí, ní ìdálẹ̀ nílùú òyìnbó, ẹ mọ̀ pé irú àwọn nǹkan kéékèèké báyìí, ẹ kàn gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ni, because confidence àbí heart àwọn tó wà ń dálẹ̀ kò lágbára tó gbogbo àwa tá a wá láti Áfíríkà yìí. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, tó bá ti rò pápápá báyìí, wọ́n máa lọ take life ara wọn, àbí káwọn náà tún lọ commit nǹkan tí ò dáa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n fi orúkọ Prime Boy sínú petition tó kọ? Iṣẹ́ wo náà ń ṣe, olórí ẹbí? Petition tó ṣe kọ yìí látọdún 2, ń bo náà wà tó ṣẹ̀ wá kọ petition yẹn? Lẹ́ máa fi mọ̀ ẹ́ pé is a total foul play and a game plan. Kò sí nǹkan kan tó fẹ́ mú jáde ńbẹ̀. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé, Lagos State Attorney General àti DPP tó kọ lẹ́tà sí i, tó kọ petition pé within 14 days yìí, àwọn náà tún lọ sue wọn o. Ibi ìlí gbogbo wa ti pariwo pé ṣáwọn tí ẹjọ́ kàn nìyẹn tẹni wọ́n dá Naira Marley, Sam Larry àti Prime Boy sílẹ̀. So kí ló dé tí ẹnu òṣì láàrin fọ́kèmù Ṣé àwọn tó ń kọ lẹ́tà yẹn gan sí àwọn gan ò ní wò pé ṣé àwọn tó ń ṣe kínní, are they really in their right senses? Ẹ wá fi gbogbo àwọn tó wà nínú ilé sílẹ̀, ẹ wá dárúkọ Prime Boy. Olórí, ẹ bá wa bí SAN àti bàbá Mohbad léèrè pé kì í ṣe à ń ṣe wípé wọn cross check ohun tí wọ́n kọ, and they make references nínú àwọn lẹ́tà tó kọ. Ẹ sọ pé àwọn tó wà nínú ilé nígbà tí Mohbad kú, ṣé Prime Boy wà nínú ilé? Olórí ẹbí, ṣé Prime Boy wà nínú ilé? Ẹ fi etc níbi tó yẹ kẹ́ orúkọ Spending sí, kẹ́ kọ orúkọ DJ Bami sí, kẹ́ kọ orúkọ Àdúrà sí, Darosha, àwọn main witnesses or suspect, ẹ kọrúkọ wọn. Àwọn tó gbọ́mọ sórí ẹsẹ̀ tó pariwo pọ́mọ ti kú, olórí ẹbí, wọn ò kọrúkọ àwọn wọ̀nyí síbẹ̀.
Àwọn yẹn ò ṣe o.
Ẹ wá kọrúkọ ọmọ ọlọ́mọ. Kí ni Prime Boy, kí ló rà ń gbà yín? Tó bá jẹ́ pé kì í ṣe pọ́mọ yẹn strong, ó dẹ̀ rí àtìlẹ́yìn àwọn public tó ń bá gbóhùn sókè, kíní yìí lè ti ràn ọmọ yìí mental. I'm not kidding. This is a murder case. Tó bá ń sọ nínú history, orúkọ Prime Boy á máa jẹyọ, even though wọ́n ti dá ọmọ yẹn sílẹ̀. Kẹtún tún lọ tú ọmọ yìí, kẹtún sọ pé ó wà lára wọn. Gbogbo àwọn tọ́rọ̀ kàn, ẹ dárúkọ wọn síbẹ̀. Ẹ sọ pé kán tún máa yín gbé driver tó sọ pé èèyàn mẹ́ta jáde lóru. Àwọn mẹ́ta tó jáde lóru, SAN yín ò sọ pé kán lọ gbé wọn. Lẹ́yìn tí driver yẹn sọ pé àwọn mẹ́ta, Wùnmí fúnra rẹ̀ jáde, ó ní DJ Bami, Darosha àti Rider. Ẹ jọ, orúkọ wọn ò mà sínú nǹkan tán kọ, and they were there. Wọn ò dárúkọ hospital méjèèjì tó gbé ọmọ yìí lọ, tí first one sọ pé brought in dead ni, second one sọ pé brought in dead ni. Bó tiẹ̀ jẹ́ pé second Perez nìkan ló jáde ló sì wá sọ̀rọ̀, wọn ò dárúkọ ẹ̀ sínú petition. Ohun tí èmi máa sọ ni pé Ọlọ́run á jẹ́ kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ kan máa rọ́rọ̀ sọ. This is a total game plan. Àfẹni tí ò bá ní ojú inú, tí ò dẹ̀ ní tìta, ní ò ní mọ nǹkan tí àwọn people wà up to. Blessing ọmọ yín tó pè yín pé wọ́n pa àbúrò òun, kẹka sára. Ìjọ tó ti ń sọ, ṣé SAN àbáwọn legal team ṣé wọ́n máa fẹ́ sọ pé àwọn ò gbọ́ ni? Kò sí at any point in time wọn ò ever dárúkọ Blessing. Ìyá Mohbad tó ń sọ fún yín pé ọmọ wà ní critical situation, táwọn kan wá pè wọ́n lẹ́yìn, tó ń sọ pé wọ́n tẹ gba fóònù lọ́wọ́, tó ní ká ẹ padà sẹ́yìn. Ẹ sọ pé kán gbé ta ló ẹni tó pe ìyá Mohbad tó ní kẹ́yìn máa padà lọlé, tẹ fi sọ pé instinct yín sọ pé kẹ́ máa lọ sílé Mohbad, tẹ débẹ̀ tẹ bẹ́jẹ̀. Ẹ máa dárúkọ àwọn yẹn síbẹ̀. Gbogbo àwọn tó jẹ́ pé key witnesses and suspects, ẹ dárúkọ wọn síbẹ̀. Prime Boy ń láti jáde tán ni, whatever is going to cost you, kó rawọ́ ẹ̀bẹ̀ kí gbogbo àgbáyé kan dìde sọ́rọ̀ ẹ̀ pé ó mọbi tán gbé ti ń ṣerú ẹ̀ o, téèyàn ń fi ẹ̀tẹ́lẹ̀ tó ń pa làpálàpá. And from the get go, even gbà tí Prime Boy bá Mohbad lọ sí show, olórí ẹbí, Mohbad ló pe Prime Boy tó ní kó wá bọ̀ òun lọ sí show.
Bẹ́ẹ̀, Prime Boy gan sọ pé òun ò kí ń dédé lọlé Mohbad, pé Mohbad máa ń bẹ òun pé òun bá fẹ́ rí òun ni.
Ẹ gbà mí, ẹ rà mí.
Òun náà òun kì í dédé lọ rí Mohbad, Mohbad máa ń bẹ òun ni, ó dìdí sọ náà.
Ó dẹ̀ sọ, ó ní òun sọ fún pé àbúrò òun fẹ́ ṣe birthday ńjọ́ kejì, ó ní ó sọ pé kóun má worry, òun á lọ ṣe surprise fún un. Ẹjọ́ ń bo ní Prime Boy ti gbé jẹ̀bi? Gbogbo àwọn tó ń lọ sí show, Prime Boy nìkan lẹ single handed lẹ mú jáde nínú ibẹ̀, tí everybody dẹ̀ testify sí pé Prime Boy yóò bá Mohbad jà. Inú bíbí gan ló jẹ́ kí Mohbad kó fèsì Prime Boy.
Mohbad ló tún jẹ̀bi gan, ló jẹ̀bi Prime Boy. Mohbad ló jẹ̀bi.
I'm telling you. Kò dẹ̀ bá délé.
Bàbá ní ká sọ, Mohbad jẹ̀bi Prime Boy. Tó bá yẹ pé kò kú ni, ká lè máa dá lẹ́bi lójúkorojú pa pé ó jẹ̀bi.
Kò bá délé, kò bá ṣe anything.
Báwo lọ̀rẹ́ ṣe máa ní ó fẹjọ́ àbúrò ẹ̀sùn ẹ̀, ó dẹ̀ yẹ̀ṣẹ́, ó bẹ̀rẹ̀ sí ní
Ẹ̀dẹ̀ dòló lé mọ́ ọmọ ọlọ́mọ. Ó ti lọ lò bí oṣù 4 nínú cell ní nǹkan tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ sí. Ẹjọ́ abúlé amówo ló ń gbọ́rú eléyìí tínú wọn ń dùn tó máa súre fún àwọn bàbá Mohbad? Tẹ́yìn dẹ̀ bí tiyín tẹ̀ ń fọwọ́ ra wọn lórí. Àdúrà tó jọmọ ọ̀yá ẹ̀ tí wọ́n gbé ọmú lẹ̀ tó ń sọ pé kí àdúrà mu, Blessing tó jọmọ ọ̀yá Mohbad, kò máa sí kankan nu wọn tán gbé. Ìjọ tó ti ń lọ sí coroner inquest, Blessing ò mà débẹ̀. Pẹ̀lú pé wọ́n tún gbé Prime Boy, ó tún lọ sí coroner inquest, ó tún jáde, tó tún jà pé àfẹ́ àfikọ́ dandan ká gba justice fọmọ ẹ̀. Àwọn tó ń jẹ́ tiẹ̀, ó dẹ̀ mélòó tó ń jáde? Ẹ.
Ẹ jẹ́ ká finá jóra wa ká tó fi jọ́mọ ọlọ́mọ náà. Ẹ jẹ́ ká máa tọrọ àtúbọ̀tán. Wọ́n dárúkọ Zomo láàrin òru, àwọn èèyàn ti sọ. Èmi náà wà níbẹ̀, mo listen sí ọ̀rọ̀ yẹn live, excuse me, nígbà tí Bukky Jesse ń sọ tẹ́ni Zomo Zakama J ní kán mẹ́nu kúrò níbẹ̀, kán má lọ síbẹ̀, but ẹ lè ní kán mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Prime Boy tẹ́yìn náà testify pé níjọ́ gàrí, ọmọ yìí, childhood friend ẹ̀ ni wọ́n jọ ṣe kékeré ni. Even ẹ̀yin àti bàbá ẹ̀ ọ̀rọ̀ jẹ ni yín. Kí wàá ní ọmọ yìí rà nígbà yín? Wọn ò lè sọ pé wọ́n ń ṣèyàn mọ́ ní stage yìí. Tẹ́mi dẹ̀ believe pé kò sẹ́ni kankan tó ń ṣe anybody. Psychology ní gbogbo eléyìí. And we stand with Prime Boy, we stand with Mohbad. #PrimeBoy does not deserve all this. Justice for Prime Boy. Ọmọ yìí ò mọwọ́ kò mọ ẹsẹ̀. Ẹ má dòólò lé ọmọ ọlọ́mọ. Àwọn tí yín àdúrà tó wà ń bẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ tẹ́ ẹ̀ jẹ́ kó sọ̀rọ̀. Olórí ẹbí, 3 seconds video tí Yomi Fabiyi gbé jáde tó sọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀ láàrin òru tán pé bàbá Mohbad, bàbá Mohbad ti yóhùn padà again. Ló mọ̀ ṣe yóhùn padà pé kì í ṣe 12 náà pa Mohbad mọ́, 11 ni. Bukky Jesse tán lọ gbọ́rọ̀ bá gan, ó testify, ó níbi tó ti sọ o pé lóòótọ́ ni àdúrà ló chat Yomi Fabiyi o. Kẹ máa wo great atrocity táwọn people ti perform, wọ́n ti bà ìjọ yìí jẹ́ látìgbà tí gbogbo wa ti ń pariwo. Wọ́n gbé CCTV jáde, bàbá Mohbad àti Mr Muiwa lẹ́ni Yomi Fabiyi fún yín ní wrong address, ẹ jẹ́ kán mọ ibi tọ́rọ̀ ń lọ. Wọ́n gbé CCTV 3 seconds video jáde, ẹ block ẹ. Wọ́n tún sọ pé kí bí àdúrà wọn lọ gbé, ẹ lọ gbà á lẹ̀ ń bẹ̀. Wọ́n ṣe conference, ìyá Mohbad ò jẹ́ kán rọ́rọ̀ sọ, ó takú pé kí àdúrà má sọ̀rọ̀. Olórí ẹbí, kò sátúnwí asán mọ́. Tó bá jẹ́ wípé ti Prime Boy la fẹ́ face, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ni, ẹ jẹ́ ká ṣùgbà Prime Boy. Tí Prime Boy bá máa sue wọn from A to Z, particularly gbogbo àwọn family Alọ́ba látòrí bàbá Mohbad, because téèyàn bá wáyé, èèyàn sinmi ogun ni. Ogun tó fẹ́ gbélé ọmọ yìí lórí, ó ti pọ̀ ju tẹ̀mí ẹ̀ lọ. Àdúrà ni ká máa fi ràn án lọ́wọ́ kọ́mọ yìí kó má lọ ṣe àìdá síra ẹ̀, because tí wàhálà bá pọ̀ jù, Ọlọ́run má jàrí kò ṣe dáadáa. Anything ló lè happen sọmọ yẹn, because mental stability ẹ̀, tí ò bá jẹ́ pé QH Radio wọ́n lọ sáré lọ bá ọmọ yẹn, wọ́n ní báwọn ṣe ń gbọ́ tó ṣe ń sọ̀rọ̀ tó ń sunkún, àwọn ọmọ nǹkan tó lè ṣẹlẹ̀ ló fi jẹ́ káwọn kéèyàn gbéra láti Ghana lọ sí Nàìjíríà. Ṣé joke ni? Tí ò dẹ́ ṣe kínní lórí ọ̀rọ̀ Mohbad, tẹ́ẹ̀dẹ̀ ti mú QH Radio, tẹ́tí bú wọn, tẹ́ fi ya wọn lé wọn lórí, tẹ́ yẹyẹ máa yìí, ìyá ẹ̀ tí wọn ò dákẹ́. Àwọn abiyamọ lóríṣiríṣi tó máa sọ pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, afẹ́ mú tọ̀rọ̀, wọn á dìde, wọn á lọ, wọn á wá fún wa lábọ̀. Olórí ẹbí, kí la tún wá ń wá? Ẹ wá dúró ọ̀rọ̀ tá a sọ ń bíbà ìlànà. Ṣé ìjọba náà sọ pé kí bàbá Mohbad má sọ̀rọ̀? Ṣé ìjọba ló bí Mohbad, tó jẹ́ pé ẹni tó bí Mohbad wà lórí ìdúró, ẹlẹ́ẹ̀ráṣọ ẹ̀jẹ̀, ẹ máa pariwo pé mo ráṣọ ẹ̀jẹ̀, ẹ gbà mí. Ẹ débẹ̀ bòkú ọmọ, ẹ sì ní effrontery láti dúró. Ẹ̀yin gan ẹ̀ ṣubú sílẹ̀ ńlẹ̀ kán máa wọ́n yín omi sí yín lórí títẹ̀ máa fi dé hospital. Kẹ wá lajú lọ hospital kan sọ pé kí ló ṣẹlẹ̀, kẹ́ni tẹ́ rí ẹ̀rí rí nǹkan báyìí, nǹkan báyìí, ọmọ yín sì kìlẹ̀ gbọ́ báyìí báyìí ni. Tí ó tó tún wá jẹ́ pé after the fact lẹ́tí wá ń sọ fún wa pé àkọ́bí yín ló sọ fún yín pé wọ́n ti pa àbúrò òun. Kẹ̀ka sára torí Ọlọ́run. Blessing, ó bẹ̀rù àti sun o. Ìwọ àti àdúrà àti dàrúṣà, ẹ bẹ̀rù àti sùn. Ẹ dẹ̀ mọ̀ pé kò sáṣegbé láyé, ìyàṣepamọ́ ni. Mò ń bọ̀ wá, Ọlọ́run ó lè má yá lógún ọdún bọ̀, tó bá dé, ìdájọ́ ẹ̀ á ju tẹ̀dá lọ, because òun ló ní wá, oní ti Ọlọ́run ló ní wá, àwa ní tiẹ̀. So ẹ má rò pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ẹ ti jẹ lọ o. Ọlọ́run wà lókè tó ń woṣẹ́ olúkálùkù. Nígbà tí ò ń sọ lẹ́nu wípé wọ́n pa àbúrò ẹ̀ kan ká sára, ta ló sọ fún ẹ, Blessing, pé wọ́n pa àbúrò ẹ̀ pé kòkó sára?
Ta ló pè Ta ló
Ìgbà tó sọ fún ẹ, kí ni follow up question tó béèrè lọ́wọ́ ẹni tó sọ fún ẹ? Bàbá Mohbad, ṣé ẹ bí Blessing, ẹ tẹ Blessing inú pé mo ló ti gbọ́rọ̀? Ta ló sọ fún un? Ìjọ wo ló ti mọ̀? Driver sọ pé òun ò ráti jáde ẹnì kankan nínú ilé. Darosha tó sọ pé kò bá wọn délé, driver sọ pé kò sẹ́nì kankan tó jáde lẹ́yìn táwọn wọlé.
Àwọn mẹ́ta tán jáde fúnra ra Wùnmí ló sọ, ló dárúkọ Dàróṣà. So tí Dàróṣà ò bá sínú ilé, ńbo ni Dàróṣà wà tó fi pẹ̀lú àwọn mẹ́ta tán jáde tán wọlé tí Wùnmí dárúkọ? Ta ni rider? Ta ni rider? Bàbá Mohbad, fúnra ra yín lẹ sọ pé àlè ló pa ọmọ yín. Kí ni premonition tẹ ní kẹ tó sọ gbogbo ohun tẹ sọ? Wùnmí sọ pé ikú tó yẹ kí ọmọ òun kú ni Mohbad kú. Ẹ kó gbogbo evidence yẹn papọ̀, káwọn lọ́ọ̀yà yín kan máa ṣiṣẹ́ lé lórí, kan gbé jáde pé fúnra rẹ̀ ló sọ báyìí o, fúnra rẹ̀ ló sọ pé òun mọ àwọn tó pa ọkọ òun bọ̀ tóun bá ní kóun jáde. Ẹ kó gbogbo Prime Boy tí ò sọ nǹkan kan. Prime Boy, evidence tó wà lọ́wọ́ ẹ kó jáde. Ibi tó o ti pè, tó bá yẹ pé wọ́n ló ní o pa Mohbad, tó o ti text wọn pé o fẹ́ wá gba báàgì ẹ, tó yẹ kán lu opportunity yẹn pé kán mú ẹ dání. Wọ́n ní kó má tí ì wá ni. O ti text láti 8:54, wọn ò dẹ lóhùn until after 1. O tún rán driver lọ, ìta náà ti ju báàgì fún un tán ti ní kó gbà. Ẹ ní ear infection ló ní, ẹ ti sọ oríṣiríṣi. Ìyá Mohbad tó sọ pé bàbá Mohbad ló ní kí Prime Boy lọ, wọn ò gbé ìyá Mohbad o, tí gbogbo wa ti pariwo pé ọ̀rọ̀ yìí ti pọ̀ ju o, torí tó bá di lọ́jọ́ iwájú òun ló délẹ̀ yìí. Olórí ẹbí, ẹ wá gbé àwọn tiyín, ẹ wá gbé ọmọ ọlọ́mọ. Ẹ torí Ọlọ́run, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Whoever tó bá kọ lẹ́tà yẹn lọ́wọ́ tó wà yìí gan pàápàá, olórí ẹbí, if care is not taken, Prime Boy, any legal practitioner tó bá kọ lẹ́tà yẹn, counter sue all of them. Ká ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ game yìí. Counter sue all of them from A to Z. You have all the facts, you have all the evidences, and we are not fool. Wọ́n ní kán ṣe autopsy, ẹgbẹ́gidì nù ẹ̀. Wọ́n ní kẹ́ múrúkọ ibi tán ti lọ ṣe wá, ẹ̀ jẹ́ ká rí. Wọ́n ní kẹ́ ṣe accountability bí nǹkan ṣe lọ, ẹ̀ jẹ́ ká rí. Are we fools? Ṣọ́dẹ̀ ni wá ni. Àwọn ìyá tó ń tata, tó ń tẹran lọ́jà gan pàápàá, wọ́n mọ accountability ṣe. Wọ́n lọ kówó sí báǹkì, tó ń bá fẹ́ béèrè pé statement wọn, ọwọ́ kan ní báǹkì máa jáde ló máa wọlé fún wọn. Adẹ̀ tí wàá rí olórí ẹbí, Ọlọ́run ti gbé yín ga, Ọlọ́run dẹ̀ máa gbé yín ga ni, kò ẹ̀ ní wálẹ̀. Gbogbo ibi tó lóore yín wà ní gúúsù, nílà oòrùn, níwọ̀ oòrùn, máa wà yín wá láríwá. Mo wá lò yín gẹ́gẹ́ bí àtẹ̀gùn sí gbogbo ẹ̀dá tó wà ní abẹ́ ohùn yín, tó ń gbọ́ yín, tó ń jà pẹ̀lú yín pé ká gba justice fún Mohbad. Wọn ò ní fọmọdé. Àánú á dìde fólúkálùkù níbi tí gbogbo àti tá a ti nílò ìrànlọ́wọ́, ibi tá a ti nílò ìrànlọ́wọ́, àánú á dìde fún wa. Olórí ẹbí, a ti rí gbogbo accountability tí Làgàtà ṣe o. Bàbá Mohbad tán láwọn, wọ́n fi Mohbad, wọ́n fi ń gba gbogbo ewédú, pátá pupa, wọ́n ṣe gbogbo ẹ̀. Tẹ bá kàyé tí lẹ́nu ìgbà tí Làgàtà bá wọn withdraw owó lórí TikTok account wọn, ẹ lọ kàyé ẹ, kẹ estimate iye tán ti rí jáde ń bẹ̀. And you are alleging people that pé wọ́n fi ọmọ yín gba owó. Ìgbà tí Mohbad òkú, bàbá Mohbad ṣe ní TikTok account, ṣe gbowó jáde? Kí ló dé? Báwo lowó ṣe ń jáde fún yín tẹ̀dẹ̀ ń pè Làgàtà pé à iye báyìí nídìí ẹ fẹ́ fi ṣe nǹkan, tó dẹ̀ ń bá yín gbà á, tó dẹ̀ ń show receipt tí gbogbo àgbáyé dẹ̀ rí? Àwọn tó ń bú Làgàtà, Làgàtà máa jó lọ, à ń wọ̀ yín yín, kò sí nǹkan kan tó máa ṣe yín. Tógo bá jẹ́ tọlọ́run, Báíbù sọ pé òdodo ló máa gbórílẹ̀-èdè lékè. Tí àwọn kan tó bá fò pé accountability kò wà relevant, it's highly relevant, torí tó bá jẹ́ pé irú ọjọ́ òní yìí ẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ fi ṣẹ̀rí, ń bolẹ̀ bá fojú sí àwọn tó ń fọwọ́ sọ̀yà fún Làgàtà gan, wọn á ní wọ́n ti bójú àwọn jẹ́. But lè ní yìí nǹkan, and the man was acting in good faith and maturity, ẹ̀dẹ̀ ń borúkọ everybody jẹ́. Olórí ẹbí, ta ló wá forúkọ Mohbad gbowó jáde ńsìn? Ta ló fi orúkọ Mohbad, ta ló fi gbowó jáde? Bàbá tó bí àwọn èèyàn sọ ń jọ, wọ́n sọ ń gbà yẹn pé kí ló dé tẹ̀ ń jáde, tẹ̀ ń sọ̀rọ̀? Tí ó bá yẹ pé kò sówó lórí TikTok account, ṣé wọ́n á lọ create account? Ṣé wọ́n á máa jáde sọ̀rọ̀? Ẹ tún wá ń jáde sọ̀rọ̀ nìyẹn. Ẹ sọ nǹkan tó máa mú justice wá, ẹ ń fi àtàmọ́ má tamọ́. Gbogbo ẹ̀ ló ti hàn. Àwọn tó bá fẹ́ sue Làgàtà, they should follow suit. Kán wá wo tọ́nà máa ṣe pé Nàìjíríà láti lófin, òfin wà níbi tí àwa kan wà, òfin dẹ̀ wà, wọn ò tẹ̀lé ni. So tó bá jẹ́ pé Làgàtà kò lo discretion ẹ̀, báwo lèyàn ò tiẹ̀ ṣe ní lo discretion ẹ̀? Èèyàn rán yín níṣẹ́, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé in good faith you want to be transparent, kọ́ má tiẹ̀ fi ìlọ́kulọ̀ lọ Làgàtà, it will still have those evidences torí ọjọ́ iwájú ni.
Ẹ wá ń fi ìlọkulọ̀ lọ ẹni ẹlẹ́ni, ẹ wá ní ó ṣe lọ gbé receipt jáde. Kò ṣe ní gbé jáde, olórí ẹbí. Èèyàn gan transact nǹkan tí òun ṣe pé wọ́n fi ìlọkulọ̀, ẹ máa ní receipt. Tẹ́ bá lọ store, tẹ́ bá lọ ra nǹkan, 6 months, ẹ máa ní receipt ẹ lọ́wọ́ in case tí nǹkan tẹ́ lọ rà tí ò bá da, tẹ́ bá fẹ́ rọ return ni, wọ́n á gbà lọ́wọ́ yín tó bá ti rí receipt. Tẹ́yìn gan bá fẹ́ ẹ tẹ́ bá fẹ́ ṣe accountability fúnra yín pé ńgbà wo ni mo náwó ìgbà yín tí ò yé yín, tẹ́ bá ti rí àwọn receipt yín, tẹ́ dẹ̀ lọ sínú account yín, ẹ itemize gbogbo ẹ, ẹ rí, ẹ dẹ̀ ẹ reconcile ẹ pẹ̀lú nǹkan tí báǹkì yín fún yín. Àwọn à ń fi ẹ̀tẹ́lẹ̀, à ń fi wé làpálàpá. Ńbo là ń lọ tá àbọ̀kọ̀? Olórí ẹbí, ẹ ṣé o, àgbà ò ní tán lórílẹ̀ o, ẹ pẹ́ fún wa o. Gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ ń gbé sórí, Ọlọ́run á jà fẹ́yìn náà o, á jà fún ẹlẹ́dàá gbogbo wa o, tá à lọ́sàn-án, tá à lóru o, tá à ń sọ pé kí orílẹ̀-èdè Nàìjíríà kò dáa. Ṣé bó ṣe fẹ́ da lélẹ́yìí, olórí ẹbí, látọdún 2, ṣé ìjọba máa sọ pé àwọn ò gbọ́? Àwọn tó tún jẹ́ amòfin tó mọ òfin tinú tẹ̀yìn, ẹ wo bọ́n ṣe ń ṣe. Is this not a shame? Lọ́ọ̀yà Wùnmí nínú petition tó ṣe ẹ̀kọ́ yìí, olórí ẹbí, ó ní àwọn tó wà nínú ilé. A lawyer even testify wípé inú ilé Mohbad, inú ilé ni Mohbad kú sí. He said it in the petition, and this same lawyer kò béèrè pé forensic gbogbo fóònù wọn, àwọn tó ń gbé Mohbad lọ sí hospital, àwọn tó ń sọ pé ó kú, àwọn tó ń lọ jáde láago 3. You did not say that. Wọ́n fi àtàmọ́, wọ́n fi ń wá àtàmọ́. Àárí justice o, bóyá nípasẹ̀ ti Prime Boy yìí gan la máa fi rójú tu gbogbo nǹkan. Prime Boy, you have to wake up. You have to wake up. Don't take any of this issue with a pinch of salt. Wọ́n ti label ẹ as enemy of Mohbad, whereas o kì í ṣe enemy ọmọ yìí, ọmọ ọ̀yẹ́ ẹ̀ ni. Ó dúró tán ni lójú ikú gan pẹ̀lú gbogbo nǹkan ṣe tán tiẹ̀ mọ́lẹ̀, ó tún jáde, ó tún jà fún. Mélòó nù wọn ló jà fún Mohbad? Àárí justice gbà, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. We stand here lágbára Ọlọ́run. Ọlọ́run á fún wa ṣe. Ẹ máa bẹ́tò lọ sí.
Mr. Olúkáyọ̀dé, ẹ̀yin ni ó máa jẹ́ last person lórí ètò lónìí because mo ń lọ ibì kan ní 3 o'clock.
No problem, my brother. Good morning.
Ẹ mọ̀ orin ara sà. Ẹ on mute.
Mommy Bushiri, ẹ ṣé gan ni o. Good morning, ma.
Yes, sir. Yes, sir. Good morning, sir. Ẹ káàárọ̀, sir. Ẹ ṣe àdúpẹ́, sir.
Expander, Onile, etc. I say good morning to everybody.
Who is fooling who?
Who is fooling who? God bless you, my brother. You can now see my slogan. Who is fooling who? Ṣó dòun àbí kò dòun? Ẹ́ ṣé ṣó dòun àbí kò dòun sìn? Who is fooling who? Àwọn ọmọ ibi tọ́rọ̀ ń lọ, alọ́ ń tẹ̀lé làpálàpá. Gbogbo wa ò lè korí sọ́nà kan náà láéláé. That is one thing everybody should know and have peace. We saw the whole thing. Agbéyẹ̀wò ni. As an investigator, we sat down, we look at it, and we say, "Look, this thing is not going the right way." But some dummies, some foolish idiots in the critical teams, they thought that is the way. How market? How market to them? How market? So Comfy cannot be praising leash. Shame on her. Shame on her. She should get ready for me o. I want all these their shenanigans to finish before I come on her. My own is not petition. I won't petition anybody against her. I'm going to give it to her back to back. To me, Prime Boy should rise up, as Mommy Bushiri have said. Prime Boy, rise up. If you have anything in your cupboard, throw it out. Break the table. Break the table. Anybody who is blaming Lagata, that person has no sense. I'm sorry to say. Àti débi tí ẹ pé gbogbo ẹ̀ aṣọ ti tú lára wọn, ó kọ́kọ́ já skirt lára wọn ni. Wọ́n dẹ̀ máa já skirt yẹn. Ìyẹn ni mo fi máa ń sọ pé who is fooling who? The truth will prevail and it's already prevailing.
Gbogbo wa níjọba, ẹ má jẹ́ ká tọ́ra wa. Ah, kí níjọba ń wò, kí níjọba ń ṣe? Àwa kọ́ níjọba ni? Àbíjọba kó sí lọ́ọ̀yà lọ́pọlọ? What are we talking? And secondly, I want people to have peace of mind. It is what a client tells his lawyer to do, the lawyer will do. If my client does not tell me to ask for phone forensic, I won't ask for phone forensic. Let's have peace of mind, for Christ's sake. The person at the center of all these rubbish, at the center of all these dirty shenanigans, is Aloba himself. It's Aloba himself. That is why I ask every one of us. Mo béèrè lọ́wọ́ gbogbo wa the last time. Ẹ mélòó nínú wa ló wà níbẹ̀ nígbà tí wọ́n ń fún Sam Shitu ní brief pé nǹkan tó máa ṣe rèé o, iṣẹ́ tá a gbà ẹ́ fún rèé o? Let that person come out and tell us the truth if there is anybody. No. We left everything into the hands of Baba Mohbad and Muyiwa, and they know where they are going. And that was where they prepared their own brief, their own way. So why are we blaming the government? Who are the government? Are we not the same person? Mo gba lọ́ọ̀yà. Nǹkan tí bá sọ pé kí lọ́ọ̀yà mi lọ ṣe, kó lọ defend fún mi, ló máa lọ defend fún mi now. In law, bó ṣe mọ lògùn mọ now. Iṣẹ́ tó bá gbé fún mi ni máa charge ẹ. Mi ní tójú bọ nǹkan tó gbé fún mi. Even tí bá rí. How do we know bóyá Larry Sanshitu ó brief Baba Mohbad pé, "Look, why are we not looking this angle?" Kí Baba Mohbad ní lọ́ọ̀yà, ẹ má wo bẹ̀yẹn, ẹ má wo bẹ̀yẹn, ibi tí mo fẹ́ kẹ́ wò rèé. Let's be mindful of some things we see and let's hold our peace. Ìyẹn lèmi fi sọ láti wájú láti pẹpẹlẹ tọ́wọ́n yẹn ò gbà. Does Baba Mohbad want justice in this case? If he wants justice, why not put everything on the table? Why not break the entire table?
Yeah, he want I was, hey, Baba, he want justice, but selective justice.
My brother, there is no way you get a selective justice in a murder case. Don't let's fool ourselves.
Yeah, nǹkan tó ń rò pé ó lè possible nìyẹn. Nǹkan táwọn ń try láti jẹ́ kó possible nìyẹn.
Kò possible. But Lati, Lati, let me tell you one thing.
Sir.
Tí Baba Mohbad bá ń rò pé ó lè possible, àwọn non-entity critical teams tó kóra wọn jọ tọ́nà wọn, senator, SLNC, generator, everything, tọ́nà wọn ti ka gbogbo ìwé ayé tó ní PhD jọjọ lọ́wọ́. Why can't they advise him it's not possible? Answer me now. Why can't they advise him that is not possible? Why can't they advise him? Why? Why? It's just a, you see, I sometimes when I sit down, I keep telling you one thing, Lati. When I sit down, I look at this case. It disturbs my brain, and I don't want what will disturb my brain. I don't want what will affect my mental health.
Yeah, bẹ́ẹ̀
It's just a pity. It's just a pity and a shame that we met ourselves in this dilemma. Kò dẹ̀ sí nǹkan tó fà á. They hold us and they got us because of our vulnerability, of our emotional syndrome, which is always our character in Nigeria. We are too emotional.
All right.
May the Lord help all of us.
Ẹ ṣé gan, sir.
May God help us. Ẹni tẹ́mi ní láti bá sọ̀rọ̀ ń sìn. Ó ní Prime Boy. Let him break the final table and be a hero on this death of Mohbad. Let him break the final table. Kó fọ́ table yẹn tán and let them make him an hero
All right.
on this case. God bless you, my brother. Thank you for the audience.
Ẹ ṣé sir.
Thank you for giving me that one.
Ẹ ṣé sir. Andy, quick one kí n tó máa lọ.
Wow, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàárọ̀. Everybody. Daddy Olúkáyọ̀dé, ẹ káàsán everybody. Èmi ò ní much láti sọ. Voice note kan tí wọ́n play ní over the weekend.
Tí York sọ pé àwọn pe Sanshitu, tó sọ pé Sanshitu ọwọ́ kan ló tàka, ló pe ẹnìkan lọ́fíìsì ẹ̀ lórí phone call bóyá ìwọ lọ máa kọ phone forensics. A jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ṣé York ni ọ̀gá Sanshitu ni? Èwo nú wọn ló gbọ́n jù? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé owó ọwọ́ wọn ni wọ́n fẹ́ gbà. Ṣé Sanshitu ò mọ̀ látijọ́ ẹ̀ tá ti ń pariwo close to 2 years? Ṣé kò mọṣẹ́ ni? Ó mọṣẹ́. Ṣe rí gbogbo kínní, it's all about mind game, mind game. Ṣé York ló máa ṣe máa sọ fún Sanshitu pé private investigator and láti ṣe phone forensics? Irọ́ ni wọ́n ń pa. It's all about mind game. Justice is dead on arrival. Ṣe understand? Ẹ má yẹ ká tanra wa. Nǹkan tí mi fẹ́ sọ nìyẹn, èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Justice is dead on arrival.
Láti sẹ́, sorry.
Àti gbogbo nǹkan tó rọ̀ mọ́ pátápátá ló ti dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin caterer, chef, cook àti ìyàwó létí ò fẹ́ kí wọ́n fi oúnjẹ gbọ́kọ̀ òun lọ. Látàrí àwọn èròjà ilé ìdáná lọ́kọ̀ọ̀jọ̀kan tó ń bẹ nílé iṣẹ́ Rokitex Empire, àwọn ohun tó lè mú iná dídá dìrọ̀rùn bíi blender, air fryer, onírúurú gas cooker, àpẹẹrẹ pot, rice cooker, commercial pressure cooker, juice blender, multifunctional rice cooker, ẹ̀rọ tá a fi ń gúnyán níṣẹ́jú àyá tí kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń wá odó kiri, ìyẹn yam pounder, sets of 30 pots. Yálà èyí tí ẹ lè fi ṣètò serve yourself ni àbí èyí tí caterer máa lò níbi ayẹyẹ, kitchen utensils àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Rukitex Empire nìkan lẹ ti lè rí gbogbo àwọn nǹkan wọ̀nyí rà lówó tí ò Gani lára rárá. Wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ níbi káta àwọn èròjà ìdáná tó lálòpẹ́. Ọ̀gá ni wọ́n. Wọ́n wà ní Unit 10, Brookfield Enterprise Center, Rosfield Avenue, Jobstown, Tala GHC, Dublin 24 TP80, Ireland, Republic of Ireland. Website wọn ní www.rukitexempire.com. Ẹ lè tún lè kàn sí wọn látòrí email rukitex2020@gmail.com. Ẹ lè pè wọ́n tàbí WhatsApp +353 892527261. Wọ́n wà lórí Facebook, Rukitex Aluminium Cookware, Instagram, Rukitex, TikTok, Rukitex One. Rukitex Empire, iná dídá ti dìrọ̀rùn bẹ́ẹ̀.
Andy, kí ló sọ, Andy?
Yeah, mo fẹ́ kí gbogbo aka gbọ́ kínní, a dẹ̀ máa padà sórí ẹ̀. Èyí tí bàbá Mohbad ṣe ní last week tó ní kán prosecute Wunmi, Prime Boy and so on and so forth. Ẹ lọ kọ sílẹ̀, ẹ lọ kọ sílẹ̀. Just headline, headline lásán ni, kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Headline, headline lásán ni, ẹ lọ kọ sílẹ̀. Ẹ kán prosecute Prime Boy, kán ṣe kinní kan kinní kan, headline lásán ni, ẹ lọ kọ sílẹ̀. A máa padà wá sí orí olórí ẹbí àtúmọ̀ àti sọ. Ẹ sọ pé Andy sọ bẹ́ẹ̀, headline lásán ni, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
All right. Àbí Mama T, ṣé o sì fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀ kí n tó máa lọ? Headline, headline, headline lásán ni headline. Èwo ni headline?
Confam ní àní sọ yẹn lórí òféèfé lọ́kọ̀ fi ṣe kọ́kọ́ fi correct, kọ́ fi stabilize.
Wọ́n ṣàfẹ́ gbowó wọlé ni.
Kọ́ fi stabilize public ní bàbá, 110%.
Wọ́n fi ṣọ́ọ̀tì àwọn kan fi ọ̀pọ̀.
Ọ̀gbẹ́ni Lagata, bóyá tó bá dọ̀la, ó máa padà wá ṣe, a máa ṣe analysis ẹ̀ lẹ́ẹ̀kan sí i, because àwọn tó ṣe analysis òru ló ṣe iṣẹ́ yẹn, so a máa ṣe lọ́sàn-án gan bí báyìí, wàá tún analysis yẹn ṣe.
In fact, ó yẹ kẹ́ pàtẹ́wọ́ fún Làgàtà. Ó bọ́jú gùrẹ́sì jẹ ní ìjẹta yẹn.
Kò sí ẹ má ti sọ àwọn òtí sọ, a máa ṣe torí bí báyìí. Ó ti gbọ́.
Ó bójú ẹ̀jẹ̀.
A máa wá ṣe total round up of calculation bọ́ bọ́dà tí ó dàbọ̀ máa gbé, ó dàbí nǹkan tó fà á nìyẹn, torí pé account ẹ̀ tí mo show ló fà á tó wọ́n flag mi, wọ́n flag host yẹn gan ni.
Náà wọ́n lè flag eléyìí, má worry, a máa ṣe.
Wọ́n Lagata.
Ok bàbá. Sir.
Lagata.
Sir.
Lọ jókòó kó máa wò ó tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Àṣàsí ti bá wọn, èpè ti bá wọn.
Bẹ́ẹ̀ ni sir.
Wọn ò ní bọ́nú ẹ̀.
Wọn lè bọ́ ńbẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọ̀wọ́n náà lọ fa ṣoṣo ṣoṣo dẹ̀ máa gún wọn pa.
Ẹ ṣáà rí i pé mo dákẹ́ fún wọn láti jẹ́ mi ò sọ ẹni tí mo fún wọn lẹ̀. Wọ́n rò pé bóyá mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe.
Torí sẹ́ Àní kò sí ìdákẹ́ mọ́ fún wọn, ká máa break table mọ́ wọn lórí ló kù. Àwọn aláìní tìjú dédé.
Ọdẹ adẹ wà lórí panel bẹ́ẹ̀, èèyàn dẹ̀ ń sọ pé mi ni mo náwó baba Mohbad, èmi jówó TikTok, ọdẹ ń bá mi jẹ́ fún host yẹn. Gùrẹ́sì dẹ̀ wà ń bẹ́, òdẹ̀ dákẹ́. Ó dẹ̀ mo tọ́.
Bàbá gan ò lè address ẹ̀ pé ọmọkùnrin yìí ò jí owó mi o. Ṣé bàbá gan ò lè address ẹ̀ bó ṣe wá Tó bá yẹ pé Bàbá gidi ni bàbá yẹn.
A ní bọ́dà láti mo lọ bá wọn. Mo lọ bá Múyìwá, mo lọ bá bàbá, mo pò wọ́n pé ee, wọ́n máa ń parọ́ mọ́ mi pé mo náwó yín, ẹ̀ rẹ̀ jáde, ẹ̀ jọ. Bàbá ò dá mi lóhùn, Múyìwá ò dá mi lóhùn. Gùrẹ́sì sọ fún mi pé kémi máa worry. Àṣà wọn ti lọ jí owó ní December, owó bàbá yẹn wọ́n ti lọ jí, tí ẹ pé wọ́n á lò èmi wọlé pé kémi wá ṣẹ̀ṣẹ̀ máa help wọn ní May. Receipt owó tó dẹ̀ jí wà lọ́wọ́ mi sà.
Má worry, má worry, má ti á ti bẹ̀rẹ̀ sí.
Mi ò ráyè ṣó ẹ̀
Mo ta bá lọ bẹ̀rẹ̀ sí àní parí ẹ̀.
Olórí ẹbí, olórí ẹbí, torí ibi tó ń lọ yẹn, wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀, wàá jèrè bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi ọjọ́ kan sílẹ̀ tó jẹ́ kó o lọ bí kankan, wàá gbé bọ̀, ká gbé làgàtà kó wá fọ́ tébùlù.
Bàbá làgàtà, ọmọ mi làgàtà tó ṣú ọbàjẹ́ ṣọ́ọ̀kì náà kù járe ọmọ tó ń sọ
Wàá fọ́ tébùlù. Kí ni mo wí fún ẹ, làgàtà? Wàá fọ́ tébùlù.
Idán ńlá.
Ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀, àmọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rìn kò wá fọ́
Evidences wà. Wàá fọ́ tébùlù.
Ṣe fẹ́ kó padà wá o. Ee, ṣe fẹ́ kó padà wá o. Ee, ẹ̀yin tó lórí ẹbí làgàtà, ṣé káwá ṣanálysis, ṣe ẹ fẹ́ kó padà wá o. Yéé, Ṣe fẹ́ kó padà wá o.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
A fẹ́ kó padà wá gbogbo àlẹ́ máa kó gift
Àlàfẹ́ kó padà wá o.
A máa kó gift wọlé.
A fẹ́ kó padà wá o.
Andy, Andy, Andy.
Sir.
Torí nǹkan tó sọ yẹn, ó yọ ṣọ́kà sílẹ̀ ni. A mọ̀ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo petition tó ń ṣe, preamble ni.
Ọlọ́run sà.
Diversional tactics ló ń ṣe. We know that. But wọ́n gbàgbé pé àwọn ayé ti palẹ̀ mọ́ vulnerability wọn. Wọn kó síta mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Owó náà nìyí.
Gbogbo ọ̀bọ̀n ọ̀dọ́ Gbogbo ọ̀bọ̀n tó wà nídọ̀rẹ̀ ló ti ń lo táì.
Mo sọ yẹn lọ́sẹ̀, mo sọ yẹn nígbà tí mo sọ̀rọ̀ the last time.
Bẹ́ẹ̀ni o.
Kò sọ́bọ̀ mọ́ nídọ̀rì. We know where they are going. Àwọn ẹni àbùkù, àwọn ẹni ẹ̀tẹ́, àwọn máa ṣàǹfààní èèyàn. Ìṣerere ò ní jẹ́ tiwọn mọ́ láéláé torí wọ́n gba owó olówó. Leave them. Àṣírí wọn ti tú, ó dẹ̀ máa tú kalẹ̀ ni. Kò ní bò mọ́. Olórí ẹbí, máa báṣẹ́ ẹ lọ.
Sir. Ẹ ṣé sà.
Iṣẹ́ ẹ ń tẹ́ wa lọ́rùn.
Ẹ ṣé sà.
Bàjẹ́ bàjẹ́. Wọ́n ní àkàwé àwọn olórí burúkú afọ́fù olòṣì. Wọ́n kàwé, wọ́n ní gbogbo degree. Kò sí advice tó lè fa lọ́ba. Ọ̀nà wọn
Irú ẹni tí ó kàwé rárá ló tiẹ̀ tún gbé wọn ní gógó. Ẹni tí ó kàwé rárá, ordinary carpenter.
Má dá wọn lóhùn. Àní má dá wọn lóhùn. Má dá wọn lóhùn.
Ordinary carpenter.
Àní má dá wọn lóhùn sẹ́. Kápẹ́ńtà wo? Ó gbọ́n ju gbogbo, ó gbọ́n ju gbogbo wọn lọ.
Àwọn ordinary Ordinary weather.
Àwa gan ordinary weather ń bì báyìí.
Ordinary carpenter yẹn, ó gbọ́n ju gbogbo wọn lọ. Àwọn òmùgọ̀, àwọn ọ̀dẹ̀.
Ó ti gbé wọn ní gógó.
Ẹ̀yin ń bọ́ta, ẹ̀ ń pera yín ní senator, emperor, honourable.
Ah, ẹ má jẹ́ kí lórúkọ akígbe márùn gbọ́ o. Ah, gàdé
Kò ní dá fún. Kò ní ṣe mẹ́wàá níbi tó kàwé dé. Níbi tó kàwé dé.
Ẹnì kò ní ṣe gbangba sí gbígba.
Kò níbi tó kàwé dé, ó jẹ́ kí ẹ kápẹ́ńtà kó rubbish òun.
Àbí?
Kó sọ fóun pé òun ò gbọ́n, ó yẹ kó fọwọ́ kojú ni.
Can you imagine?
Shame on them. Shame on them.
Ẹ ṣé sà.
God bless you, my brother.
Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti contact Rukitex Empire fún blender yín. Ẹ fẹ́ ra pressure cooker ní àbí cooking pot àbí frying pan àbí gas or electric cooker, etc, blender, professional blender, pressure cooker, gas cooker, etc. Èmi náà lo etc. Ẹ kò yẹ jẹ́ n lo etc because àwa lè lo etc, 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 etc. Ẹ lọ sí www.rukitexempire, kẹ lọ ṣe bó ṣe mú. Mama tí kí ló ṣe ẹ́?
Mama T.
Olórí ẹbí, mo wọ òkè, mo wọ òkè sà. Ẹ̀yin sà, mo wọ òkè. Idán gangan.
Tó máa rí.
Gbogbo ilé ẹ̀ka sà, mo wọ òkè.
Àbúrò sábà ti bàjẹ́.
Ó ti bàjẹ́, ó ní fault ni, mo dẹ̀ ti ń complain.
All right, sir.
Máa pé ẹ̀sùn báyìí tán sí.
All right, sir.
Tọ́ àní rí jù báyìí lọ lónìí.
Olórí ẹbí, ẹ̀yin náà ẹgbẹ́, olórí ẹbí, ẹjọ́ ẹgbẹ́ kọ̀ mi, ẹgbẹ́ kọ̀ tèmi náà, ẹgbẹ́ kọ̀ mi.
Tó ń pè mí mi ìgbàgbọ́ ni má sọ mí lẹ́nu lọ́nà tó ń pè mí mi ìgbàgbọ́.
Every time lẹ máa sọ fún mi bẹ́ẹ̀, every time ohun yẹn nìyẹn.
Àwọn aago kọ́ ni mò ń pè.
Olórí ẹbí tí a mo bèè bá fà.
Hold on jọ.
Èmi tí mo ti délé.
Hello.
Ẹ pẹ́ fún wa o.
Àwa ni ẹja rẹ̀. Àmì.
Ẹ pẹ́ fún wa o.
Àmì mà.
Ẹni tó bá sí ní platform wa, ó sì ṣòfò, ó ṣòfò ara, ó ṣòfò ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Wàláì. Because platform eléyìí, olúwa o. Lóòótọ́ lójú rókun ti rọ́ṣà. Ṣùgbọ́n ẹni tí ó bá ní làákàyè á mọ̀ yìí pé ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ ń darí ẹ̀, you are special. Ọlọ́run fún yín ní làákàyè. A lè má kàwé, kò ń ṣe pé ìwé lèèyàn fi ní wà successful. But Ọlọ́run jogún làákàyè fún yín, ó jogún ọgbọ́n fún yín, sùúrù, gbogbo nǹkan la kọ́ ń bí. Olórí ẹbí, ìbàjẹ́ ọwọ́ ìbàjẹ́ ò ní kan yín, kò ní ká àwọn ọmọ yín, kò ní kẹbí yín.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, ojú tí ó bá wò yín ní wò kẹ́ ẹ ṣubú, ojú yẹn á fọ́ ti ẹbí, ti ará, ti ìran, ti ìran.
Àmín.
Ti ẹbí, ti ará, ti ìran, ti ìran, gbogbo wọn á ṣòfò ẹ̀mí. Tó bá ní kẹ́ ẹ ṣubú àbí kí nǹkan kan ṣe yín, ẹni tó bá rò pé kí nǹkan kan ṣe yín, lágbára Ọlọ́run, gbogbo nǹkan dáadáa jìnnà sí i.
Àmín.
You've been so wonderful.
Ẹ ṣé gan.
Kò ń ṣe wípé ó comfortable fún yín a lot of times, ó dẹ̀ máa ń hàn ní ojú yín, but you just feel like, let me come out to do something.
Bẹ́ẹ̀ni.
Let me come out to contribute.
Why are you reading? Why are you reading my mind?
Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ń wá síta, kí lẹ wí?
Why are you reading my mind?
Ah, why won't I read your mind? À ń wò yín now. We might not go.
Thank you.
We might not.
We should be able to read your mind.
Psychologist. As a mother, you have to learn so many things.
Thank you.
I learned to pọ̀ lára yín.
Thank you.
And just keep it up, sir. That's the only thing I will say. Keep it up. People are learning from you.
Thank you.
People don't understand that education will cut across a lot of kìíní. Kò sọ̀rọ̀ pé the world, the four walls of classrooms. Àwọn ẹni tó lọ school tí ò ní làákàyè, ṣé àwọn ilé ara wa ni? Tó bá sọ̀rọ̀ gan bí kẹ́ fún wọn ní fọ̀tí látòrí fóònù ni. So God has really blessed you. I want you to just keep it up. And the fact that we are still standing. I know what we went through, what we all went through, the reasonable people and the sincere people, the loyal, the good parents, the abiamos, lọ́kùnrin, the abiamos, lóbìnrin. What we went through ló ń lọ yẹn. Ọlọ́run dẹ̀ ó sì dúró tì wá. Kò jẹ́ kójú tì wá. Ìgbà tán ní à àwọn ti da ó ti tán. Ọlọ́run wá ní pé àá rárá o, àníyàn àwọn eléyìí dáa. Let me just leave them. Ìgbà yẹn ní gbogbo kíní yẹn mọ̀ nísìnyí. Ṣé bọ́ọ̀ làwọn òun ọ̀ràn tá à ń ṣe tá à ń rẹ́rìn wọn yìí? Wọ́n ti jó lọ síwájú.
Who laugh last, come and laugh best.
I'm telling you.
Thank you. Ẹ ṣé gan.
Ọ̀gá mi.
Ẹ ṣé gan. Thank you very much.
Thank you. Ẹ jọ̀ọ́, ǹjọ́ wo la fẹ́ ṣe meeting o? A gbọ́dọ̀ wà lórí orí ètò Lagata. We are waiting for you. Ọjọ́ wo ni o? Ẹ mọ̀ jà miss you.
Ọ̀la ara ajá arrange ẹ. Ẹ má rí.
Okay. All right, sir. Thank you.
Thank you. Bye.
Gbogbo lé ẹ kú wájú o.
Bye. Bye. Bye.
Thank you, ma. Thank you, ma.
Tọ́ Mobib máa rí yín. Máa rí Ẹ rọra ṣe
Ẹ ṣé sà, ẹ kú àtàárọ̀ sà. Any nice working day.
Ṣé ẹ rí mi lókè?
Yes, o.
Ẹ rí mi lókè. Ọba láti ẹ fẹ́ kí mi.
Ó yọ. Báwo?
Ẹ ká sọ sáà.
Ìlara kì í jẹ́ kéèyàn ga. Ìlara o, ìlara kì í jẹ́ kéèyàn ga. Kò yẹ kó rí dára ẹ̀rọ. Tó yẹ ojúmójú tó rárá ẹ̀ ló fi ṣèbàjẹ́ ẹni tó ti là. Ìlara kì í jẹ́ kéèyàn ga. Kò yẹ kó rí dára ẹ̀rọ. Tó yẹ ojúmójú tó rárá ẹ̀ ló fi ṣèbàjẹ́ ẹni tó ti là. Àkànní láti olórin fáwọn ọba ìlú.
Tàbí ta ló lè bá ìjára kọ́ ẹgbà fún bàbá o. Bàbá bàbá yín tó ṣe bí ọba. Ọba lé láti ẹ̀ máa lọ bá. Ọmọdé ò bá tán á bá rọ̀ bọ́. Ó jẹ́ mi ládé bó ṣe bí ọba o. Ó jẹ́ mi ládé bó ṣe bí ọba o. Ìgbà yìí àṣẹdá ọba tó jọba lọ. Ìlara kì í jẹ́ kéèyàn ga àsìkò tó yẹ kó rí dára ẹ̀rọ. Tó yẹ ojú tó ra rẹ̀ o. Fi ṣèbàjẹ́ ẹni tó ti là. Gbogbo onílára tẹ̀yẹ́ ṣe lára. Gbogbo onílára tẹ̀yẹ́ ṣe lára. Àti olórin ọba tọmọ lédè. Ó forí ṣèrántí ayé onílára o. Ẹ jẹ́ forí ṣèrántí ayé onílára o. Àti wí tiwa òun kẹta òun kẹta ó ti jẹ́. Wípé gbogbo onílára tẹ̀yẹ́ ṣe lára. Ẹ̀yin onílára tẹ̀yẹ́ ṣe lára. Àti olórin ọba tọmọ lédè. Ó forí ṣèrántí ayé onílára o. Ẹ jẹ́ ń forí ṣèrántí ayé onílára o. Ṣẹ́rí gbogbo èèyàn tó ṣe lára. Tó ṣe lára ọmọdé pẹ̀lú àgbàlagbà. Tó ṣe lára ọkùnrin pẹ̀lú obìnrin. Irú wọn kì í já ẹ̀yìn náà ló ń wà. Irú wọn kì í já ẹ̀yìn náà ló ń wà o. Irú wọn bá bímọ ọmọ náà ò ní ga. Irú wọn lọ́mọ ọmọ ọmọ náà ò lè yàn o. Mo ń forí ṣèrántí ayé onílára. Ẹ jẹ́ ń forí ṣèrántí ayé onílára o. Àti wí tiwa lóhùn yìí kẹgbọ́, ohun yìí kẹgbà, ó ti jẹ́. Àti wí tiwa lóhùn yìí kẹgbọ́, ohun yìí kẹgbà, ó ti jẹ́. Àti wí tiwa lóhùn yìí kẹgbọ́, ohun yìí kẹgbà, ó ti jẹ́.